I gbọ́ voice note, I gbọ́ voice note.
Ṣé bọ̀bọ̀ yìí ó máa ń pàṣẹ fún wọn ni? This boy stupid o. Wá ọba rọ iná, níbo ló wà ná? Ó lẹ́ kí máa lọ sọ sense sórí bọ̀bọ̀ yìí o. Kí ló ń ṣe Vengeance náà? Ọmọ ọdún mélòó ni Vengeance? Òun fẹ́ pàyà ẹ̀ ni. Níbo ló ti ń bọ̀? Eléyìí ṣe èrè gan-an. Ó dẹ̀ ń control platform ní platform. Wọ́n máa sọ nǹkan tó wọ́n ṣe lórí platform. Ṣé ẹ sanwó sùn fún ni? I don't understand. Ṣé wọ́n sanwó sùn fún àwọn people yìí ni? Ẹ̀yin ra data, ẹ̀ ń wá sọ̀rọ̀ online, kí ẹ̀ máa sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa ṣe lórí platform tí yín. Ah, ẹ máa ṣínú gan o. Ọba rọ, ṣé o ṣe èrè ni àbí o ṣínú? Èwo nínú méjì? Lórí platform tiẹ̀ tó ra data tiẹ̀, tó tún ra sunglass tó ń wọ̀ yẹn, wọ́n fún ẹ o, ìwọ ló fowó ẹ rà. Ọmọ ìyá mi, jára ẹ, kó jára ẹ báyẹn kọ́ ń lò ẹ o, wọ́n máa lò ẹ padà ẹgbẹ́ wo àìlè iṣẹ́ wọ́n pity condition yẹn, wọ́n máa lò ẹ, wọ́n máa lò ẹ dáadáa ni. O gbọ́dọ̀ jára ẹ, understand ẹ? Òwe nìyẹn o, ọ̀rọ̀ àgbà.
Not come to Ọba. Let me tell you. Tọ́ba ọba sọ pé òun.
Vengeance. At least this platform belongs to Obaro. Mi ò rò pé Obaro ò dẹ̀ sọmọdé nínú justice for Mohbad.
That's what I'm saying. Listen to me, Mọ́jọ́lá. Listen to me, Mọ́jọ́lá.
All right, I'm listening.
You know the platform.
Ṣebí ẹni bó yẹn ń disrespect woman yẹn, ó ní "Listen to me, mò ń jọlá." Kò pé ní mummy mò ń jọlá o, mummy Comfy, mummy Adétọ́lá. Ẹni bó yẹn ń disrespect woman yẹn, ṣebí ẹni wo nǹkan tí mo ń sọ? You see how this bastard Vengeance disrespect that woman, hmm? You see this foolish boy? Good job.
Tí ó máa ń lọ tẹ̀tí máa lọ sọ̀rọ̀. Tó bàbá ní topic ń bẹ̀.
Vengeance, I have never disrespected you in my life.
Listen to me, please.
I have never disrespected you, please.
Of course.
Please, and I've never, mi rò pé mo kú yín lọ́jọ́ kan rí. Please, Vengeance, I am begging you, please.
I beg you, I beg you. Mọ́jọ́lá, now, Ọbarọ. Ìwọ ni mo ní bá sọ̀rọ̀, Ọbarọ. If you have sọ pé you want to give your platform for these people to come and say whatever they want to say, you can drop it. There's no problem. If you want to give your platform for them to be saying anything they want to say without you censoring them, you can drop it.
Nǹkan tí Bukky, nǹkan tí Bukky
Listen to me. You can play anything.
Òun náà sọ̀rọ̀ lé lórí.
I've listened to me.
Mo lè ní ìgbà tó wọ́n mú bàbá nínú gbogbo
For you to allow people to be insulting the man. That is it. It's not a yardstick for you to allow people to be insulting the man. No matter what you play, no matter what you play. So if you are not cool, you can drop it.
Wọ́n tí ì sọ́ọ̀tì bàbá. Gbogbo nǹkan tẹ́ni ẹ̀yìn sọ, èmi náà ti sọ tẹ́lẹ̀. Understand, wọ́n tí ì sọ́ọ̀tì bàbá. Ẹ bá mọ̀ bóyá ìjọba ń pàdé kò ní ẹ mọ̀ bí wọ́n ti mọ̀ wọn o. Mi ò sọ nípa ìyẹn o. Pé sọ́ọ̀tì bàbá, àwọn tí ì sọ́ọ̀tì bàbá. Nǹkan tó sọ gbọ́, èmi náà ti sọ already. Ìwọ yìí sọ báyìí ló dáa, ṣé báyìí
Jerry, Vengeance, Vengeance, Vengeance.
Wọ́n bá ń fẹ́ gbogbo nǹkan bá ń pọ̀ jù, ṣé gbogbo ẹ̀dá ṣé ó dà bẹ́ẹ̀?
Ṣé let me ask you a question, Baro. So ìwọ náà ti sọ pé bàbá wà justice, obìnrin ló ń dó kiri.
Wọ́n ṣe ń wùwà, wọ́n ṣe ń wùwà, wọ́n ṣe ń wùwà. Àwa
I have simple questions to ask you. I have simple questions to ask you. Kí ló sọ tẹ́lẹ̀? You said you have said it before. Now tell me what you have said before.
No, nǹkan tẹ́ni ẹ sọ, nǹkan tẹ́ni ẹ sọ, ó ní bí bàbá ṣe ń ṣe, àbí ó ní bí bàbá ṣe ń ṣe, pé bàbá ṣe bẹ́ẹ̀ tí ò wá justice. Normal sí náà tí bàbá fẹ́ wò ó pé òkè ó fẹ́ wò ó dáadáa, ṣé ẹsẹ̀ tí bàbá ń gbé tó jẹ́ pé gbogbo àṣírí tó ń tú yìí, ṣé bàbá yìí ti compromise lójú rẹ̀? Nǹkan tó wà on this place tó wà ní compromise.
Okay, So you too, you believe about compromise. Eh, no problem now.
James.
No problem. Thank you.
Avengers, I can't lie for you o. Wọ́n bàbá ti compromise o. Mi ò lè parọ́ fún yín o. I'm gonna take my lọ́wọ́ bàbá yìí. Mi ò lè parọ́. I can't lie for you o. Bàbá don compromise.
Ọmọ ìgboro, ọmọ ìgboro.
God bless Obaro. Kò yẹ kó ṣe wàhálà.
Ọba rọ, máa bọ̀ ká ṣe contribution fún ẹ. Bá mi ju account ẹ, máa bọ̀. I like ọ̀tẹ̀ ẹ, ọ̀tẹ̀. Níbo ni the sniper? Níbo lè wà? Jẹ́ ká dá ọ fún ọba. Lọ gbé ọba rẹ wá. The sniper, lọ gbé ọba rẹ wá, àbí kí ló ń polówó kẹ. Wọ́n padà drop Vengeance ní ṣá, wọ́n drop ẹni o, and it makes sense.
Drop ẹ̀.
Para no fi mí lẹ̀ o, fi mí lẹ̀ o. I no dey house o, I no dey house.
Lagata, ṣé o máa donate?
I no dey house o.
Ṣé o máa donate? Ṣé bọ̀ ṣé wọ́n máa donate the sniper?
Ah, tó bá ti gbà bọ̀ra wá, why not? Ah, ìjọ ọ̀tẹ̀ làwa wà.
How many pounds ló máa donate?
Kó tẹ̀mí máa bọ̀ nù.
Life is about
Kó tẹ̀mí máa bọ̀ nù. Kó yìí máa bọ̀ nù. Kó yìí máa bọ̀ nù.
Ẹ lọ sọ fún ẹ sọ fún Bàrọ̀ pé kó wá ká ṣe contribution.
Kó bá wa share, kó bá wa share.
Kó yìí máa bọ̀ nù. Kó yìí máa bọ̀ nù.
Wọ́n máa fẹ́ ṣe èrè.
For standing his ground, for standing his ground, that guy just go up like he's their he's their controller.
Yes, now.
He just say, okay, ah, ah.
For standing your ground, máa bọ̀, wọ́n fẹ́ ṣoore ọ̀fẹ́ fún ẹ.
Àbùkíá náà ló máa sanwó. Papayano sì ti wó nǹkan lẹ́gbẹ̀ẹ́. Wá wọlé túmọ̀ àyè
Mo mọ yẹn, mo mọ ẹni yẹn.
If you're going to donate, tap yes, yes, yes.
Ó yá, guys, ẹ share live fún ọba rọ.
If you're going to donate, tap yes.
Yes, yes.
Guys, ó yá, ẹ share live fún ọba rọ.
Èmi náà máa donate.
Ẹ̀yin tó bá rọ, ẹ lọ pé tó bá ń sùn.
Èmi náà Mo ti rí mo ní dáwọ́ justice for Mohbad mọ́ bẹ́ẹ̀ lè tó ṣe lálẹ́ máa donate.
Ẹ lọ jí
Àní kó wá di science student, but ipò tiẹ̀ kọ̀ tí ipò tiẹ̀ ipò kọ̀ tiẹ̀ ipò kọ̀ tiẹ̀ stand ground ẹ̀ lásán, ipò kọ̀ tiẹ̀ stand the ground against vengeance.
Ẹ lọ ẹ lọ jí ọba rọ, ẹ lọ jí níbi tó sùn sí pé kó wọ́n fẹ́ contribute fún, fẹ́ dáwó fún. A fẹ́ dáwó fún.
Tó fi lè pé òun lè máa shut up òun lè máa shut àwọn èèyàn up yẹn, kò jọ mọ́.
A fẹ́ gbé débẹ̀. Ó yá, ọba rọ ní Àwọn èèyàn tẹ̀ ti pọ̀ òun.
Kò jọ mọ́, everybody máa já ni.
Ah, kí ni yóò
Àwọn èèyàn tó náà máa dáwó.
Bí eré bí eré.
Ọba ọdún máa bọ̀.
Àwọn ilé àwọn ilé láìkọ̀ tẹ̀ gan o. Ah.
Ọ̀tẹ̀ ní ẹ̀ Papadano for standing his ground. That is a man. Even though he's disabled, but he's
Ó yá, ẹ̀yàn, ó yá, ẹ bá mi ṣe láì fún ọba rọ, ẹ bá mi ṣe fún ọba rọ, abọ́ ọba rọ, yá, ẹ máa bọ̀, ẹ gbé ọ kásáré tó bá tẹ̀ jẹ́ 500 kan mọ́ ìyá mi lásán jù fún ọba rọ. Ọba rọ.
Ẹ ṣáà rí i, èmi máa ń tẹwó gan, mo dẹ̀ máa ń tẹwó gan.
Ọlọ́tẹ̀ làwa, àgbò ọ̀tẹ̀ làwa wà, ọ̀tẹ̀ làwa wà tiwa.
Máa bọ̀ yálà ìyá Everybody. Ṣáà ló ń bọ̀ ẹ̀mí ṣá lórí platform bàbá adé àná, ọmọ ara ẹgbẹ́ ẹ débẹ̀ ni àwọn ilé iṣẹ́.
Ọ̀tẹ̀ làwa wà tiwa.
Oh boy, mọ́nà share this live, make ọba rọ come up now. Ta ló ní nọ́mbà ọba rọ? Ẹ bá mi pè, ẹ bá mi pè kó sáré wá, kó sáré, ká sáré gbé débẹ̀ as e dey hot like this. No play, no play. The video gone long, I never play and finish. I go simply everything as in, and it stood his ground, as in, very simple, he stood his ground. Bóyá kọ́mọkùnrin máa wà nìyẹn, gbogbo ilé gbogbo òṣì tí vengeance ṣe yóò máa sáwọ oko ni. Tó ń bá bí ìyá ẹ̀dá kó ṣí kámẹ́rà, wọ́n máa fọ́ etí ẹ̀ wò. All this all initial gragra, if dem born am well, make you open the camera, make you talk to people, make dem know where e dey. This nonsense madness go stop am.
You now be preparing to drag Obaro. Say, so what does it mean about compromise?
Ògùn fẹ́ pa ni, ṣé ó ń bọ́ ọba rọ ni, ṣé ó ń bọ ni? Ó mọ nǹkan tó máa ń ṣe ni pé nǹkan tó máa ń ṣe fún wọn ni pé views náà fi ń threaten wọn. Ṣé you understand? Pé that is what they like.
Yeah, you get it.
That Akpakpa boy now, what he was enjoying from them when all of them come, he thinks that's what makes him celebrity. When all of them come like that, bro, the guy go feel arrived. He go feel like he don't arrived. She understand? So now he go turn to their mumu. The same way wey Shamsodium they carry and come that time, the boy they swear for all of them. Where the Shamsodium dey today? In life, you have to be genuine. You have to be genuine in life.
Ẹ bá wa share fọba rọ. Ẹ má yẹ kí orí yìí kọjá ọba rọ. Ẹ bá wa share ẹ.
You have to be genuine. Tá a bá rí ọba rọ, ọmọ ó ti lọ nìyẹn o, ta lè ti lọ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá mọ ẹ share life fún. Báwa ṣe máa ń dá lórí platform tiwa ní anybody wey know am, ẹ share life wọn ní kí Papariano platform wọn fẹ́ sáré gbé débẹ̀ kó wọlé wá, as in anyhow anyhow.
He's coming. Honey is coming. He's coming.
It's coming, àbí? Ẹ̀hẹ́n, àwọn ilé igi all these ones Ọba rọ.
Bíntì Bíntì Alábòsí.
Bíntù gan máa dáwó, Bíntù gan máa dáwó.
Bíntì Alábòsí.
Aye, wahala. And you can see, right? They have truly offended a lot of people. For people to be resolving into things like that, as somebody stood this ground, whatever. She understand. And we disrespect woman, mama and lady.
They want to drag Rich Grace and they don't want to talk about Baba. Are you for real?
Can you imagine? Bàbá tó gba everybody láàyè, tó gba Gùrẹ́sì láàyè, tó gba àwọn olè láàyè.
Have you have you listened to voice note?
Bàbá tó ń lo orí yín.
Have you seen that voice? Have you seen BJ's update, Papariano?
If this man was responsible, ṣé àti ní rí ní ìwà ẹ̀ ni? Ṣé ẹ̀yin rí man ibi ẹni be responsible person?
Have you seen BJ's update, Papariano?
I never see, I never, èmi wo Chelsea match ni.
Ah, o tí gbọ́ ibi tí wọ́n ti confirm pé Rich Grace ń dó bàbá.
No, mo rí something like that, but mo wo tán. Ṣé is it true? Ṣé o tọ́ ni?
Ah, àbúrò bàbá ló sọ̀rọ̀.
Àbúrò bàbá Mohbad.
Ló ṣe voice note yẹn.
No, bóyá wọ́n tún máa ní pé ìyẹn náà hate bàbá.
Ọmọ kẹ́ni bọ̀ tó bá ti sọ̀rọ̀ á ní kí wọ́n ti sanwó fún pé ó hate bàbá. Instead kọ́ máa bá máa nìyẹn wí, kọ́ máa bá wí dáadáa, wọ́n á máa pamper máa nìyẹn. Ó ti wá bàjẹ́ tán sí ẹ̀ tí kò wọ́n tẹ̀ lè bo àṣírí ẹ̀ mọ́. Wọ́n lè bo àṣírí máa ní àṣírí yẹn máa tú ṣáá.
Ẹ bọ̀ àwọn náà àwọn náà fún sub, àwọn náà fún sub now. I don't understand. Àwọn náà fún ní sub, but when other people speak about him, they get mad. But they are doing the same thing. Vengeance was saying he's going to jail the other day now.
As in, let's listen to it again. Let me play it back from the beginning. Nonsense.
You the need for Baro. You can't allow your platform to be used by this element of injustice. What kind of this rubbish?
Ọba rẹ bá mi trend orin mi, ọmọọba ló orí wà bẹ́ẹ̀. Ọba rẹ.
Ẹ drop message sínú DM. Ẹ drop message sínú DM, àbá yín ṣe. Báyìí lè.
Máa wo bastard of tó bá sọ yìí. Àwọn tí wù mí nìyẹn. And they are here, they are jealousy. You want to come and be insulting Baba.
Wọn kò sẹ́nìbọ̀dì tó insult bàbá. Everybody has his own opinion. Wọ́n ṣe fault ọba rọ now. Everyone has his own opinion now. Vengeance.
Ọ̀bàrọ̀, let me tell you, somebody said pé bàbá wà justice kó lọ ó ń já obìnrin káàkiri.
Calm down now. Bẹ́ẹ̀ ṣe yóò gbọ́ voice note tábúrò bàbá sọ ni.
He said it.
Èmi ni mo play voice record. Èmi mo play kan.
Your voice note, Ọ̀bàrọ̀, your voice note does not matter. You need to be careful when you are playing the voice record. Don't allow people to come and use the platform to insult that man. Ọ̀bàrọ̀.
Wọ́n insult bàbá bàbá náà, ẹ jẹ́ ká bá wọn sọ nǹkan tó jò sọ̀rọ̀. Àwọn sáǹsì pé kọ́ bá insult wọn. Àwọn tí nǹkan tó jẹ́ kó máa jèrè ọ̀rọ̀
Láyé next time, má máa lọ ra rice pẹ̀lú rice mẹ́rin.
Ọlọ́run ní kí wọ́n rọ́pọ̀ mi o. Mi ò bàbá yá
Wọ́n bàbá mọ̀ ní ìjọba fún mi rice mi ò lè fún ọmọ ilé mi lóúnjẹ rú ilé.
Right, wọ́n ṣe the right. Wọ́n bá dé pé lóòótọ́ ló ń wá justice ọmọ ẹ̀. Wọ́n lé gbogbo àwọn kùrẹ́sì, àwọn ríṣù ẹ̀, gbogbo àwọn tó wà, wọ́n lé wọn dànù. Wọ́n lé everybody dànù. Ah, èmi mo mọ iye pariwo náà, èmi mo mọ iye energy.
Ṣé bàbá ń ta túùtì ní tó lọ́ọ́ balẹ̀ bí? Àbò ń ṣètọ́jú fún ni. Ṣèbí wọn náà gbọ́ bẹ́ẹ̀ tó ti yà kó gbọ́ vengeance.
Bam Bam, listen to me very well. I gbọ́ voice note, I gbọ́ voice note.
Bam bam.
You cannot come to Ọba. Let me tell you. Tọ́ba ọba ti sọ pé òun.
Vengeance. At least this platform belongs to Obaro. Mi ò rò pé Obaro dẹ̀ sọmọdé nínú justice
That's what I'm saying. Listen to me, Mọ́jọ́lá. Listen to me, Mọ́jọ́lá.
All right, I'm listening.
You know the platform tí o máa ń lọ tẹ̀tí máa lọ sọ̀rọ̀.
Ẹ wo, ṣe bẹ́ẹ̀ ti rí sìn.
Vengeance, I have never disrespected you in my life.
Listen to me, please.
I have never disrespected you, please.
Of course.
Please, and I've never, mi rò pé mo kó yín lọ́jọ́ kan rí. Please, Vengeance, I am begging you, please.
I beg you, I beg you. Mọ́jọ́lá, now, Ọba rọ. Ìwọ ni mo ní bá sọ̀rọ̀, Ọba rọ. If you have sọ pé you want to leave your platform for these people to come and say whatever they want to say, you can drop it. There's no problem. If you want to leave your platform for them to be saying anything they want to say without you censoring them, you can drop it.
Nǹkan tí Bukky, nǹkan tí Bukky.
Listen to me. You can play anything.
Òun náà sọ̀rọ̀ lé lórí.
I've listened to you.
Mo dẹ̀ ti gbọ́ pé wọ́n mú bàbá nínú gbogbo
To be insulting the man. That is it. It's not a yardstick for you to allow people to be insulting the man. No matter what you play, no matter what you play. So if you are not cool, you can drop it.
Ọtí insult bàbá. Gbogbo nǹkan tẹ́ni ẹ̀yìn sọ, èmi náà ti sọ tẹ́lẹ̀. Understand, wọ́n ti insult bàbá. Ẹ má mọ̀ bóyá ìjọba ń pàdé bò ní ẹ mọ̀ bí wọ́n ti mọ̀ wọn o. Mi ò sọ nọ́mbà yẹn o. Pé insult bàbá, àwọn tí insult bàbá. Nǹkan tó sọ gbọ́, èmi náà ti sọ ọ̀rẹ́ bí. Bí wọ́n yẹn sọ wáyé lóde àti báyìí.
Jerry, Vengeance, Vengeance, Vengeance.
Wọ́n máa ń ṣe gbogbo nǹkan máa ń pọ̀ jù. Ṣé gbogbo ẹ̀yìn àti ó dà bẹ́ẹ̀?
Ṣé let me ask you a question, Bàbá. So ìwọ náà ti sọ pé bàbá wà justice, obìnrin ló ń dó kiri.
Wọ́n ṣe ń wùwà, wọ́n ṣe ń wùwà, wọ́n ṣe ń wùwà. Àwa
I have simple questions to ask you. I have simple questions to ask you. Kí ló sọ tẹ́lẹ̀? You said you have said it before. Now tell me what you have said before.
No, nǹkan tẹ́ni yẹn sọ, nǹkan tẹ́ni yẹn sọ, ó ní bí bàbá ṣe ń ṣe, àbí ó ní bí bàbá ṣe ń ṣe, pé bàbá ṣe bẹ́ẹ̀ tí ò wá justice. Normal sí náà tí bàbá fẹ́ wò ó pé òkè ó fẹ́ wò ó dáadáa, ṣé ẹsẹ̀ tí bàbá ń gbé tó jẹ́ pé gbogbo àṣírí tó ń tú yìí, ṣé bàbá ti compromise lójú rẹ̀? Nǹkan tó máa rí place tó wà ní compromise.
Okay, So you too, you believe we about compromise. Eh, no problem now. No problem. Thank you.
Avengers, I can't lie for you o. Wọ́n bàbá ti compromise o. Mi ò lè parọ́ fún yín o. I'm going to take lọ́wọ́ bàbá yìí. Mi ò lè parọ́. I can't lie for you o. Bàbá don compromise. Ẹ má kọ́ ọ̀rọ̀ máa gbà pé bóyá pé kí ni o. Bàbá ti compromise o.
God bless you, Ọba Rọ. Kò yẹ kó ṣe wàhálà lásán. Ọba Rọ, wàhálà tẹ́ ṣe lórí justice yẹn pọ̀.
Àfi bàbá àjàgbà kúrò lọ́wọ́ wọn. Bàbá ti compromise. Ẹ mọ̀ kọ́tọ́ fi wùkú bàbá mọ́lẹ̀ ni. Bí kí ẹ sọ gbé bàbá ó ti gbà wòrìwò. Eworiwo wọ eworiwo eworiwo bàbá ó wà lọ́wọ́ rí ts. Kí ló ṣe yín? À ń sọ gbọ́dọ̀ fún yín. Ẹ jẹ́ ká pariwo ká lè gbà lọ́wọ́ wọn.
Àbí
Ẹ jẹ́ ká pariwo. Ewu sí bẹ́ẹ̀ pé bóyá wọn kẹ̀ dín ìbú bàbá bí báyìí. Débi tí máa tó fi gidi kan. Eléyìí máa sọ.
Mo jẹ́ yẹ àwọn.
Ṣé báyìí ṣe báyìí bóyá jẹ́ kó ṣe tẹ̀sí lọ́yìn ṣe yìí. Ríṣíọ̀sì àti àwọn bàbá wọn fo gbogbo tó ń dá wọ́n fi gbádùn ni.
Wọ́n fi ń gbádùn, wọ́n fi ń gbádùn.
Wọ́n fi gbádùn ni. Èmi máa sọ pé tó bá máa dìgbà ẹ mọ pẹ̀lú àwọn tó fáìtì fún wọn, wọ́n á ní ọba rọ́ṣọ́.
Yes.
Kó tó di pé àṣírí Kó tó di
Ó pẹ̀lú. Ọba rọ ẹ pẹ̀lú. Ọba rọ ẹ pẹ̀lú.
Àṣírí Sanṣítù tú. Òun ni mo ti ń pariwo, ẹ jẹ́ sọ̀rọ̀ Sanṣítù yìí, ẹ jẹ́ sọ àgbàdo kíkẹ́ ṣẹṣẹ ọ̀pọ̀ta tó tàṣírí ẹ̀ lẹ́sẹ̀ wá gbàgbọ́. Mo ti sọ pé kọ́ pé Sanṣítù òṣìṣẹ́, mo ti kọ́ compromise pé ìyàwó ló ṣiṣẹ́ fún ẹ bílífù mi.
Báwo vengeance pẹ̀lú ọmọ òun ṣọmọ kékeré o.
Ẹ wọ, ẹ má bùyọ, ẹ má sọ̀rọ̀ vengeance pé kiri kan, ẹ jẹ́ sọ ti tọ̀dọ̀ mi ní ibi yẹn, mo sì yẹn bí ẹjọ́. À ń pariwo látọjọ́ ẹ̀ mọ̀ gbàdí mo ti wà bẹ́ẹ̀ ni, no be today, no be àná. Kò ń ṣàná, kò ń ṣèní ní ìwà fọ́kọ̀ ní òwú àbọ̀ òwú afọ́kọ̀ máa rí pé wọ́n ń ṣe nǹkan tí ò dáa. Bàbá ti compromise. Vengeance, make I tell you, ẹ believe nǹkan tí mo sọ. Bàbá ti compromise. Wọ́n ti fi rí Jésù. Wọ́n ti fi rí Jésù mú mọ́lẹ̀. Wọ́n ti fi rí Jésù mú bàbá mọ́lẹ̀.
Bàbá like òbò. Bàbá ti fi ó ti fi òbò ta justice.
Wọ́n fi èwo ìwò bàbá, wọ́n fi mú bàbá mọ́lẹ̀ báyìí.
Wọ́n ti fi òbò ra justice.
Ẹ lọ wò ó náà. Ẹ ń wá ní mugu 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 lẹ́pẹ̀ wá ní. Ẹ jẹ́ ká parọ́ síta ká lè gba bàbá lọ́wọ́ wọn. Ẹ sọ pé sẹ́mi náà ti gbà, èmi náà ti gbà.
Ọmọ ẹgbẹ́ máa bọ́ bò wọ́n ni.
Ẹ fẹ́ bà justice jẹ́. Èmo ń sápá o. Èmo lè sí tó bá ti bú bàbá o. Mo kàn ní báyọ̀ bú bàbá o. But bàbá don compromise. Vengeance, I swear with my living God, mo parọ́ fún yín rí. I dey talk wetin I dey see ni. Ẹ mọ̀ gbàdí mo ti sọ̀rọ̀ Sanṣítù ni. Ẹ mọ̀ gbàdí mo ti sọ̀rọ̀ Sanṣítù. Pé Sanṣítù ó ti gbẹ̀bọ̀dẹ̀. Ẹ mọ̀ gbàdí mo ti sọ̀rọ̀ Sanṣítù. Pé Sanṣítù ti gbẹ̀bọ̀dẹ̀. Ó ti wù ó ti wù wá.
Ọba rẹ̀ kúrò ní.
Ah. Èmi ò lọ kákàkiri, mi ò mọ anybody. Ẹ tó bá send request mi gbé wọlé, ẹ lọ bèrè dáadáa. Mi ò lọ rí péjì.
We are fighting for one justice.
Bàbá nìkan ni mo mọ̀.
Ojú wọn ti ń là, ojú wọn ti ń là báyìí.
We are fighting for justice. Àwọn ló ń bára wọn, àwọn ló mọ̀jà tó ń jà káàkiri. Nígbà tó bẹ ọba ọ̀rọ̀, nígbà tó bẹ̀rẹ̀ the first day, tó first day, day wà táwọn bẹ̀rẹ̀, ibo làwọn fẹ́ jà sí gan wà. Fẹ́ jà sí tó ń jà kiri, nígbà táwọn bẹ̀rẹ̀ day wà, ibo ló wà?
Ojú ẹ̀ ti là ti pẹ́. It's just in denial.
Secondly, ọba ọ̀rọ̀, máa send fídíò.
Ojú ẹ̀ ti là ti pẹ́.
Ẹ wò, máa send fídíò.
You see, this what they do. The moment you start embracing them, they work like cult. You understand? They work like cult. They will all come on your platform. They will be much there, and they will be acting like they are making you celeb just because they are using you. Look at me right now. They are not here, but yet we are still much. That is reality. That is truth. All those platforms they go to, they threaten those hosts. If you don't support what we support, we will not come again. And when they all leave, that place becomes empty. That's why you see all those hosts, they will just be there, they'll be looking at them like this. We stood our ground like we are strong, we are firm, like no man test. Yala ya. Yala ya anybody, now Papa go collect. We there, nothing.
Yeah, you want at last.
Only way una fit take escape the shame now for Baba Mohbad to do the right thing. And Baba don already dey play game. The fact say the man just go come saying they sick, don dey play. Baba Mohbad no send anybody. I don see the man say na useless man. If I see
What's the right thing? What's the right thing?
Hmm? No, he has messed up now. Many things that he could have done before.
Ṣọlá K.
There is nothing right for him to do.
Ṣọlá K. Ṣọlá K. Ṣọlá K.
The only thing for him to do,
Ṣọlá K. I been looking for one Mohbad song, but I don't know the title. He said Labo Lado ó lálàbò ó jálẹ̀ kìíní kan ó lálọ́ba ọlọ́ba tó lá ẹ̀ mo fẹ́ mọ̀ ṣé àbúrò Mohbad ló lá bí bàbá gangan ni ló lá. That's what I want to know.
Ọlábàdàn kò pé alọ́ba ọ̀, ìwọ ló falọ́ba sí Ọlábàdàn.
Ah, you know,
Ó tún lálẹ́ kesh.
There's one music in song that ó pé ó lá ọlọ́ba, yeah, ó lá family, yeah, mi mọ mi tí mo family ẹni tó lá nínú wọn. There's one music his song it.
Even there is one, even there is one they are, I mean, they are playing recently now that Baba Nak daughter, and one idiot was just saying the Baba Nak daughter. It's terrible. It's terrible. One of them said that Baba Nak daughter. I said, what? How can you say something like that? But I'm not reading meaning to it. I'm not reading any meaning to
Mr.
Ṣẹmọni tó sọ, ṣẹmọni tó sọ, ṣẹmọni tó sọ bẹ́ẹ̀.
Baba Nak daughter.
Lálẹ́ ni Mr. Eric.
Mi ò tiẹ̀ mọ̀.
Yèyé Yèyé Bọ́bagúnwà ni Yèyé
Eh?
Mo kí yín ẹ̀dá ẹ ti kí mi lálẹ́ yìí.
Bọ́bagúnwà ló sọ, Yèyé Bọ́bagúnwà ló sọ.
Bóyá kí ni?
Mo kí yín ẹ̀ dáhùn, ẹ ti kí mi.
Yèyé Bọ́bagúnwà òun ló sọ̀rọ̀ yẹn.
Ṣé pẹ́ ní kí mò ń mú?
Mo ní mo ń kí yín ẹ̀ dáhùn, ṣé ti kí mi lálẹ́ yìí ni?
Ah, Làgàtà. Ó máa tán pè ní Làgàtà, àwọn sọ́jà ló máa ń pè ní Làgàtà. Ó ti wo fíìmù Làgàtà rí ni Làgàtà.
Ah, ṣàwórí jẹ, ṣàwórí jẹ, ológun làwà.
Ó lẹ́nu pa, ó lẹ́nu pa, ó lẹ́nu pa. Wọ́n ní gbogbo evidence wọn lọ́wọ́ ẹ ló wà. Mo dẹ̀ fẹ́ mọ̀ bóyá arọ́ ni bóyá ọ̀tọ̀ wọn evidence yapa lọ́wọ́ ẹ.
Mr. Eric láàbùn ẹ̀gbọ́n.
Mo lẹ̀ o, mo lẹ̀, mo lẹ̀ síbẹ̀ o.
Ẹgbà ẹ̀ ti débi iṣẹ́.
Iná mi sí àmúwá ilé mi sí iṣẹ́ mi ṣe náìtì lẹ́nu.
Ok,
Dé ni mo ṣe. Mo ń ṣe fàájì gan lọ́wọ́ báyìí ni.
alright ẹ̀gbọ́n. Bébí mi kọ ṣàlàáfíà ló wà.
Ah, we thank God, oh, my brother, thank you very much.
Ẹgbà yìí.
O ṣé o, èwo nìyẹn ń sìn, ìyá ti yẹn òbèrè, ìyá òbèrè, ìyá òbèrè láti 2 years ago.
Làgàtà ó kí mi náà.
Mr.
Ó ti bá mi jà.
Ṣọlá
Ó ti bá mi jà.
Mo fẹ́ kẹ́ dé bá tún kí tó pè yìí.
Ah, ó ti àbí ẹ ó kí mi o. Ok, ó ti lọ.
Ẹ má bínú, mo sáré ròyàn ni. Ọlọ́run. Ẹ̀rọ kẹ́yìn máa wà ní tọ́lẹ̀tì, èmi máa wà ní kíchìn.
Ó ga jù.
Bàbá fọ́.
Èrò mo wà ní yàrá ń sìn.
Kó dẹ̀ sọ. Bàbá ti bàgọ́ jẹ́. Ẹ mọ̀. Yéé! Yéé! Ọlọ́run àwọn bàbá. Ah, ẹnu mi kòrò, kí ló lè fà á?
Ewúro ni.
Pọ̀ jù. Ah, bàbá fọ́ọ̀bù.
Tẹ́jú Tẹ́jú mọ́lá òní.
Kó dẹ̀ sọ. Bàbá ti bàgọ́ jẹ́. Ẹ mọ̀.
Mo mọ nǹkan tó ṣẹlẹ̀ mà. Mi ò kì í ṣe sísí o, girama ni mí o. Mo kọ fèsì mi kàn rí bẹ́ẹ̀ ni o, girama ni mí o. Àwọn fúnra wọn gan 4 years náà gbà lọ́wọ́ mi. Fọ́tò tí mo yà nígbà tí mo ṣe 15 years birthday mi nǹkan bí 6 years ago, òun ni mo fi ṣe profile picture mi, òun ni mo lọ sí profile picture mi. So ìmọ̀ nǹkan tó wà ń bẹ̀ ni pé lóòótọ́ náà ń fẹ́ra wọn, lóòótọ́ lóòótọ́ náà ń fẹ́ra wọn. Wọ́n máa yọ lè ṣe kó má wá sí orí Ìbàdàn ló ń gbé, Ìbàdàn ló ń gbé, kò lè ṣe kó má wá sí ọ̀dọ̀ bọ̀dá o. Every Sunday ó máa ń wá sílé wọn ní every Sunday, every Sunday ló máa ń wá láti Ìbàdàn, every Sunday ló máa ń wá o. Ọjọ́ birthday wọn gan wá tó dáná oúnjẹ wá rẹpẹtẹ lọ́jọ́ birthday bọ̀dá, ọjọ́ birthday ẹ̀gbọ́n mi, ó dáná wá o, ó sóúnjẹ wá. So every Sunday ló máa wá sí Èkó bí o, tó máa wá sílé bọ̀dá o, tó máa wá sílé wọn. Every Sunday ló máa wá sílé wọn, lọ́dọ̀ wọn ló máa ń wá, torí àwọn ará inú ilé yẹn náà, wọ́n ọjọ́ tí mo lọ bẹ̀, tí mo lọ bú wọn, tí mo lọ sọ̀rọ̀ burúkú sí wọn, àwọn ará ilé, àwọn tó wà ń bẹ̀, àwọn tó wà láyìíká bẹ̀ náà, wọ́n sọ pé woman tó máa ń ṣe, woman blogger tó máa ń ṣe kinní, tó máa ń sọ̀rọ̀ lórí TikTok gbà wọ́n rí, ó máa wá sọ́dọ̀ bọ̀dá bàbá Mohbad. Àwọn tó wà lágbègbè wọn bẹ̀ yẹn náà, wọ́n sọ o. Torí ọjọ́ tí mo fi lọ bá wọn, tí ọjọ́ tí ẹ fi pè mí, tẹ fi bèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ mi, tí mo lọ bá wọn lé, Tí mo lọ bá wọn, tí mo lọ sọ̀rọ̀ burúkú sí wọn lọ́jọ́ tí mo sọ̀rọ̀ sí wọn pé báwo ló ṣe ń ṣe báyìí, pé kinní kan ọjọ́ yẹn, àwọn tó wà lágbègbè wọn bẹ̀yẹn, wọ́n sọ pé woman tó ń ṣe kinní ní TikTok, pé ó máa ń wá sọ́dọ̀ wọn ní every Sunday náà ló máa ń wá. Every Sunday ló wá ká wọn mọ́lé láti yan Ìbàdàn. Every Sunday náà ló máa ń wá tó wá ká wọn mọ́lé. Ṣóyè yín? So wọ́n wá torí òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni òótọ́ ọ̀rọ̀ tí mo bá wọn sọ pé mi ò fẹ́ kọ́ kókó òjijì. Ẹ mọ nǹkan tó wà lẹ́yìn ìwé ọkùnrin, tọkùnrin bá ti ń ṣe àgbèrè jù, ẹ mọ̀ pé stroke ló máa ń result sí. Ṣé gbogbo ìyàtọ̀ ti jẹ láti ìgbà tó ti ń tọ́jú Mohbad yẹn, tó jẹ́ pé Wùmí ni ò jẹ́ kí Mohbad tọ́jú bàbá ẹ̀? Ṣé ìgbà tó ó dẹ̀ ti ṣe bó ṣe máa ṣe báyìí, tó jẹ́ pé owó tó bá rí tó yẹ kó rọra máa fi jẹun, wọ́n fi establish ara wọn. Obìnrin tó máa gbà lọ́wọ́ wọn. Ìgbà tó mo bá wọn sòótọ́ ọ̀rọ̀ sí ni ọ̀tọ́ ni wọ́n fẹ́ rí mi mọ́ tọ́yìn, mi ò kì í ṣàbúrò wọn torí pé mi ò support wọn sí nǹkan tí ò dáa. Bẹ́ẹ̀ tí wa ló máa dà níkẹyìn. Mi ò lè gbọ́ pé ọlọ́mọdé ká burú ṣẹlẹ̀ sí wọn. Tó bá ní nǹkan tó ṣẹlẹ̀ sọ́ta wọn bẹ́ẹ̀ báyìí, ṣé màá dẹ̀ dúró sínú ilé, màá máa jẹun? Ṣé mi ò ní lọ? Ẹ́ wọ́n ní tára ilé ẹni bá jẹ kòkòrò tí ò dáa, wọ́n ní téèyàn bá sọ̀rọ̀, kùrùkẹrẹ ò ní jẹ́ kéèyàn sùn lóru. Oníkan tí mò ń ṣe pé mi ò fẹ́ kó kókó òjijì o. Gbogbo làálàá tó ṣe lórí àwọn ọmọ yẹn, kò sílẹ̀ tó ìjẹ́ bẹ́ẹ̀ o.
Paparano, can I say something?
Tó ìjẹ́ bẹ́ẹ̀ kó tó di pé ikú mọ̀mọ́ yẹn lọ, kò sílẹ̀ tó ìgbà tó dẹ̀ di pé ó yẹ kó wá máa jẹ́ báyìí, ọ̀tọ̀ ní àgbákò ilé ìtọ́jú gbélé wọn lọ́wọ́. Ẹ̀yin náà ẹ máa pọ̀ sákìyèsí ẹ̀ẹ́dẹ̀ bá kẹrẹ̀ ìjọ kí máa bá mi tó bọ̀ fàdúrà ràn wọ́n lọ́wọ́ o. Gbogbo ibi tó dè wọ́n mọ́ pé kọ́ máa ṣe kọ́ ṣe tí nǹkan fi bá ìyá èso tó fi bá wọn jà, tó jẹ́ pé kò sóbìnrin, kò sí fọmọṣọ́ ni wọ́n, kò sóbìnrin kan lè dàyà dé.
Kò ṣe fọmọ
Nìkan ṣe lọ nìkan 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 wá. Ẹjọ́ o, ẹ máa bá mi fi sínú àdúrà náà o. Ẹ máa fi sínú àdúrà kọ́ lọ́n jọ kó yọ kòkòrò obìnrin kúrò lójú wọn o.
Kò ṣe fọmọ ṣọ́.
Kó yọ kòkòrò obìnrin kúrò, kó má jẹ́ kó jífà o. Kó má jẹ́ kó ìyá yẹn àti pàdé ní corona inquest rí. Ó máa ń tẹ̀lé wọn wá sí corona inquest. Ó máa ń tẹ̀lé wọn tó yẹ pé mo máa rí, torí ìgbà tí mo bá ti tẹ̀lé bọ̀dá mi lọ sí corona inquest, mo máa rí woman yẹn tó máa jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, ìyẹn ìyá yẹn. Mo máa ń rí wọn. At least mo ti rí wọn tó ẹ̀ẹ̀mejì wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ daddy. Eléyìí tó kọ̀ dé wá wọ́ọ̀sì jù ní every Sunday. Àwọn aládùúgbò wọn sọ wọ́n ní every Sunday ni woman yẹn máa ń wà. Every Sunday, ìgbà tó yẹ kó lọ ṣọ́ọ̀ṣì, kò ní jẹ́ kó lọ ṣọ́ọ̀ṣì, ó máa ká wọn mọ́lé ni. Láti Ìbàdàn ló ti ń wá. Ó máa ká wọn mọ́lé, every Sunday ló máa ń wà. Láyé kó tó lè jẹ́ pé àwọn aládùúgbò ń sọ ẹ́ tó ẹni tó bá bá wọn sòótọ́ ọ̀rọ̀, ẹnìyẹn ló nífẹ̀ẹ́ wọn jù, tí ò fẹ́ kó kó jífà. Tó bá bá wọn sòótọ́ ọ̀rọ̀ pé nǹkan tó ṣe ò dáa, nǹkan tó mò ń ṣe fún wọn nìyẹn o, tí mo bá wọn sòótọ́ ọ̀rọ̀ pé kó tọ́jú ìyàwó wọn, obìnrin tó wà lé wọn, tọ́jú ẹ̀, wọn tọ́jú woman yẹn, wọn tọ́jú ẹ̀. Woman yẹn dẹ̀ máa ń ronú gan, wọ́n máa ń ronú tí mo máa ń pèlè sọ pé wọ́n ṣáà máa ronú pé gbogbo everything máa wà òkè. Wọn tọ́jú woman yẹn o, wọn tọ́jú ẹ̀ o. Ọ̀tọ̀ lé ẹni tó máa gbélé, ọ̀tọ̀ lẹ́ni tó máa gbé lọ́la. Wọ́n dẹ̀ wúrú wà yẹn, wọ́n dẹ̀ wúrú wà yẹn tẹ́lẹ̀. Ẹnu pa tí Mohbad dẹ̀ ṣẹlẹ̀ yìí báyìí ni ó fi di pé bóyá irú wà yẹn lọ́tì ẹ̀ wọ́n lè ṣẹ̀ wá wò. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe ojú lásán. Mo mọ̀ pé kì í ṣe ojú lásán o. Lóòótọ́ lóòótọ́.
Èèyàn á máa ṣe nǹkan tí ò dáa, á máa ní pé kì í ṣojú lásán, kì í ṣojú lásán. As in, kí ló ń ṣe àwọn people náà? Bọ́n ṣe ní ṣanṣí tó lo oògùn àfọ̀ṣẹ fún bàbá Mohbad nìyẹn. I don't understand. Is the man perfect? The man is living a bad life. You guys should call him, advise him, drag him out, give him sense. You say anybody that come for him, you will come for him. How many of us can you come for? Now they mad now. Can you come for 1 million, 1 million legions? They joke. They the ṣeré can be and ṣeré ni. Now on top Josie maternal of una go die. Make una dey hear am, una sister be that. Abi una no go believe am again.
Wọ́n fẹ́ o.
Kò ṣe é fọmọ ṣọ́.
Lágbà wọn fẹ́ torí ọjọ́ bẹ́ẹ̀ ni wọn ó dáná wà ní ó dá tó fi lẹ́pọ̀ tó fọ̀nà òrùka ọjọ́ yẹn náà ló bú ìyàwó wọn, tó bú ìyàwó ẹ̀yà bíọ́dà, tó bú wọn lọ́jọ́ yẹn tí ó máa yẹ bú wọn tó
I have told you guys, when you have a bad friend as a man, you begin to spoil. Look at the kind of person Baba Mohbad is going around with, Muyiwa and Gurexi. When you see the people that he's speaking with, tell me one sense that you see in Muyiwa head or in Guresi head. Tell me one maturity that you see in Muyiwa or Guresi head. Ojú wa ní báyìí ni wọ́n ti bà autopsy jẹ́. Now on top our front, wọ́n bà autopsy jẹ́. Paparano, mo kígbe kígbe autopsy ẹ yẹ kí ni ìwò ẹ monitor autopsy, àfìgbà tó ń ba autopsy jẹ́ tán. Lójú wa, wọ́n tún máa bà DNA jẹ́. Ẹ pé má ní, ẹ sọ fún má ní, ẹ bá má ní yí wí. Ṣebí àwa lélẹ̀ à ń drag ìyá Mohbad. Ìyá Mohbad òun ló bí Mohbad, à ń drag Wùnmí. Ibi tó yẹ ká ti bá bàbá Mohbad náà wí, ká bá wọn wí ń bẹ̀. Tá bá ń bá wọn pé wọn ṣe kan tó da wọn, á sọ pé wọn pa Mohbad, á bá wọn wí ni. Tó bá ṣe nǹkan tó yẹ kán ṣe, ṣé wọ́n máa fọwọ́ ṣe ẹ̀yẹ́ ń sìn? Everybody needs ẹ wò wá ń ta, wọ́n ti ń fọwọ́ ṣe ẹ̀yẹ lórí ọ̀rọ̀ bá Mohbad.
Thank you very much. Thank you, Papa.
Just imagine.
Thank you. Thank you.
Wọ́n ti ń fọwọ́ ṣe ẹ̀yẹ. Can you imagine? This nonsense, eh? And in fact, it's crazy. You guys should just watch them. Ẹ máa àwọn bá dé, ó máa bójú everybody, ó máa jojú yín. Má nìyẹn, mo ti analyse ẹ
Wọ́n ní sọ́nà, wọ́n ní sọ́nà ẹ má bú bàbá Mohbad, ẹ má if you cover bàbá Mohbad, I come for you. Àtẹ̀lẹ́gbọ́n ẹ mọ́ ń sìn.
Ṣé wọ́n ra data fún mi ni? Àbọ̀n ṣì èrè ni.
Àwọn olórí burúkú. Àwọn obìnrin yìí náà ni àwọn náà bà justice yìí jẹ́. Ẹ odindi kápẹ́ńtà alágbe táwọn èèyàn ń dáwó fún, ẹ wá lọ làbò gbogbo ẹ lọ ń làbò fún, ẹ lọ ń làbò fún. What kind of life are you people living? Ẹ bá yá sí ẹni ẹlẹ́yìn lẹ́ka gbogbo ìwé ayé, gbogbo ìwé ilé ayé ẹ̀yin lẹ́ka gbogbo graduate, I'm a graduate, I'm kìíní kan, kápẹ́ńtà lásán lásán, alágbe ló ń dó yín. Can you imagine? Èmi nu wọn gan, èmi gan security ilé gan ló ń do èmi, àwọn tó ń pèsè gan ló ń do èmi nínú wọn. Àwọn
Can you imagine?
I'm telling you.
As in,
Wọn á dórí kíní, wọn bẹ̀rẹ̀ sí ní pariwo òṣì. Can you imagine? Alágbe kápẹ́ńtà ẹ nígbà tó kọ́ gbé jáde báyìí, gbogbo àti ẹjọ́ ẹ tẹ̀lé nǹkan kẹ́ ṣàánú fún ọwọ́ dẹ̀ tẹ́ wá lọ́ láàbò fún pẹ̀lú gbogbo nǹkan tẹ́ kà, pẹ̀lú gbogbo gámà tẹ́ ń blow, alágbe kápẹ́ńtà.
Wọ́n á ní pé káwọn èèyàn má sọ̀rọ̀. Ẹ̀yin tèmi, church wa, church wa.
Ojú òtì yín, ẹ̀yin obìnrin, ojú òtì yín, ẹ̀yin ẹgbẹ́ níbi táwa yìí. You are the people that lead us to this situation you are today. You are the people.
Guys, let's quickly let's quickly do small thing for Obaro abeg.
Up to today.
Let's quickly do small thing for Obaro. Obaro don there, make una do a small thing. About drop your account for comment section, abeg, make them do small thing.
No.
Drop account for comment section.
No, I disagree. I disagree, please.
Leave the no, more support am, more support the guy.
No, no, let him come up. Let him come up.
Yes, go come up now. Obaro go come up now.
Talk to us.
Obaro yọtí wa now.
Not only that. Talk to us.
Don't know anybody ni.
What he believes in.
Ẹyẹ mọ Obaro ni.
No.
Ẹ mọ Obaro ni.
Well, TFM anybody. It's up now.
No na Obaro Obaro tó bẹ́ẹ̀ náà.
Let him come up.
Ẹ má fojú di àwọn ilé ló bẹ̀rẹ̀ jẹ́jẹ́ fún ẹ.
Paparano. Paparano.
Yes.
Ah.
He has a voice. He has a voice because I've been hearing your voice.
Paparano. My Danny brother, how are you?
Who is speaking?
Let him talk to us. Let him address us.
Ashani love. Má gbára lé wọn.
Èmi ò mọ yín o, èmi ẹ ní sùúrù náà, ẹ padà wá, ẹ padà wá, àti ṣe love nísìn.
Oh,
Ó yá, wọn ní ká address ọba rọ kí wọ́n ní kílẹ̀ rí sọ̀rọ̀ tó ń lọ yẹn tó ń lọ yìí ọ̀rọ̀ dógbò gbogbo nǹkan tó ń lọ yìí kílẹ̀ rí sí.
Ṣèlú wọn lọ ń change orúkọ wọn, wọ́n lọ ń change orúkọ wọn, wọ́n lọ ń change orúkọ wọn.
Ṣọlá kékeré expect ojú tí burúkú ni wọ́n máa change orúkọ wọn ni.
Ojú tì ní wọ́n ti ń change orúkọ wọn.
Ẹgbẹ́nu sí Mark ọba rọ Ṣọlá kí n bá yín ọba yín sọ̀rọ̀.
Ó dẹ̀ pé network ò da, network ò da, ó ń roll.
À network kò sì ní dá máa fún network náà. Àgbèdè network.
Ó ń roll, ó ń roll, kò ń ṣe fault ẹ̀. Ó dẹ̀ pé ó ń roll Nàìjíríà yẹn, wàhálà ní network wọn. Ṣẹ́rí, if If they think kí ọba tó sọ̀rọ̀, if they think that Rich Grace non disgrace, wọn ò disgrace Rich Grace o.
Ó yá ọba rọ ẹ set network. Ẹ set network ni, ẹ má wojú anybody.
If they think that what is done today with that voice note, bàbá ni
Bàbá máa disgrace everybody. Bàbá yẹn máa disgrace gbogbo ẹ̀ pátápátá, máa rí ibi tó máa fojú sí. I just dey watch them, máa rí ibi tó máa fojú sí.
ó jẹ ó ti No. Bukky Jesse ó ti ń ta sí padà. Ṣẹ́rí, ah, ó ti ń ta sí padà.
Ẹ̀ẹ́n, ti tá sí àbí?
For Bukky Jesse to release this kind of voice note, it's not for it's
Ẹ̀ẹ́. Ṣèbí nígbà kan wọ́n máa protect ẹni wọn ní wọn ní síta.
wọ́n máa protect ẹ ní You know, see, wọ́n máa protect ẹ ní.
Exactly. Wọ́n máa ṣe nǹkan tí ó dá máa ní kí wọ́n má bàa ní. Sanṣítù kọ́ ni wọ́n ti ń drag.
Now they are not saying, ah, because of Rich Grace ló fi release ẹ.
Wọ́n ṣe ń drag Sanṣítù.
It's not because of only Rich Grace o, it's because of that man.
Àwa kọ́ ni the first to drag Sanṣítù.
Òun náà fẹ́ jojú máa yẹn padà because he know this thing is damning.
When it comes to that voice note for that man. He's trying to say that
Ẹ máa sọ̀rọ̀ ẹ lọ Ẹ máa sọ̀rọ̀ ẹ lọ, èmi fẹ́ lọ, mo fẹ́ wọ kitchen lọ, mo fẹ́ wọnú kitchen lọ.
Lọ sí kitchen, lọ sí kitchen, máa rí. Obara, you can come back. Your network is. We need to talk to you. We need to, I mean, address you. I want you to talk. Yeah. You did well. You did well. You stood your ground.
Ṣọlá K. Ṣọlá K. Ṣọlá K.
Mo dá yín lóhùn.
Ṣé ẹ jẹ́ ká wò ó, kò ní ṣẹlẹ̀ sí yín o. Ah, ah, ẹ wà ní club ni ṣẹ́yìn náà ẹgbẹ́ ọmọ lọ ṣẹ́ra àwọn ará Justice for Mohbad lẹ́gbẹ́ lọ club ni.
No, it's not me now.
Oh, Ade Adedoyin, okay.
Hello?
Now, Ṣọlá K, there is one question I need to ask you. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tàbá ní ká wò lọ ká wò bọ̀, ẹ gbàgbé pé bàbá Mohbad ó ń wá justice, kò wá justice láti lẹ́nu gbogbo, everybody have knew that. But nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé ṣé ẹni tó yẹ pé ó mọ̀ ṣókó ẹ̀ máa lè la ṣe rí àwọn pé dúdú ló mọ́kó lè ṣá láti dóbò bí tí èèyàn bá ń dùn, bí ìyàwó yín ṣẹ̀yìn nínú ilé, tí ìyàwó yín bá ṣẹ̀yìn nínú ilé, okó yín gan-an ní létí. But ṣé èèyàn ọmọ ẹ̀ kú, ṣé òun ló yẹ kókó àwọn máa le kó máa dóyàn kákàkiri? That's one thing. That's number one. Number two is this: ẹ rí àwọn èèyàn tẹ́ pé wọ́n dúró tì ẹ́, wọ́n help ẹ, they are supporting you, giving you money, you now came outside.
Hello, Babalánù, ṣé dẹ̀ tí wàá dá mi mọ̀ báyìí sí?
Mr. Eric.
Má gbára lé wọn.
Mr.
Ẹ̀ ṣé o ti wá dá mi mọ̀ sí?
Eric.
Ṣé o rò báwọn yan ọmọ fọ́ kìíní kan ni? O ò rántí, o ò serious o, Babalánù. Mo gbọ́ téèyàn kan sọ pé wọ́n gbá káàtì wọlé. Ebi ò ṣe ibi ebi ò ṣe ìyọ bàbá kò ní kí iye bàbá Mohbad.
Adedoyin, you want to say something?
Yes, I want to say something. How are you, Mr. Eric and Sholake? I saw Lagata. I think Lagata left already. All right. I have a different view about all this. And permit me to please share my view without being attacked by any of you. It is very, very sad.
If we can hold it.
Please allow. Okay, if you don't want me to speak, I can mute, if that's fine with you.
You can, can say what you want to say.
Okay. All right. Okay, thank you.
Adedoyin, Adedoyin, go on.
Okay, so you want me to mute?
Everybody, everybody knows that when we are talking like this, you are digressing to another. Everything is together.
Please allow me to speak. I'm not digressing. Can I speak?
Okay, all right.
I don't nobody's going to attack you.
Gentlemen, thank you.
Jọlákẹ́, Jọlákẹ́, ẹ̀mí ìtẹ̀ máa wọ̀. Jọlákẹ́, ẹ̀mí ìtẹ̀ máa wọ̀.
Nobody's going to attack you, but try to be reasonable.
Please. Wọ́n lè yànnà dóbò. Bóyá fẹ́ sọ fún wa pé kò dóbò ni, ó fẹ́ confuse wa pé kò dóbò ni.
First of all,
Ẹ̀jẹ̀ là jẹ́ ká ní sùúrù.
please, please allow. Hello. Okay. Just allow me to speak. Thank you. I mean, first of all, I listened to the voice notes that was being played. I think this is sad. It's very sad. As much as we want to castigate this man, it's very sad. It's sad in the sense that Mohbad is the victim here. Mohbad is the one that died here. And for the past 2 years, we still do not know what happened to this young man, how he died. And it is very, very sad that a young man died in Nigeria and it's been 2 years, he's still in the morgue. And unfortunately, it's been one story or the other, and it's so sad. I was listening to, I think it was Crunch Queen that played it today. I don't know why I was sent an invite and I just went there actually because I thought Supreme was there. Seriously, I'm sorry. But I got in there and it was a different story. And I was listening to what was being played that Mr. Loba did this, did that. First of all, who is this lady that recorded him? Excuse me. Who is this lady that put out the voice, the voice notes?
Baba Mohbad sister.
Okay, hold on, hold on, please. And I also got to know that, please, Mr. Eric, I'm begging you. I have my family beside me. I don't want to see my husband, and I please, I don't want any attack. I'm begging. So now,
To ask question, That who is that lady? And I'm telling, I just answering your question.
I'm not Okay. I'm not asking a question. Please let me give my submission, please. The person that spoke, I was told that is not really really related to Mr. Loba. That this person happens to be a family friend who later became Mr. Loba's sister, right? Okay. She actually said that Mr. Loba is going out with a woman called Rich Grace. You know, sometimes when we speak, it's okay for her to speak. The point is that before I can, I'm not saying I don't believe her. Before I can believe her, really, she needs to bring out a proof. I don't want to go by innuendos and I don't want to go by words of mouth. When she's caught somewhere, let's not use the word caught now because we are all let's not bring our law into this. When you go to a court, they will ask you, do you have evidence? If she says that this woman travels to from Ibadan, I schooled in Ibadan, right? If she says that this woman travels from Ibadan to Lagos,
If she says that this
to Lagos every Sunday to have SEX with Mr. Loba, she needs to bring out the proof, pictures, everything, pictures, show us the proof. And if that is the case, what's going on here? These are two grown adults. But I'm sorry, I'm a little bit flabbergasted.
The man have said it himself. Adedoyin, can you
Yeah,
No, but
just listen?
if you don't talk finish, make another person answer you. I did don't you have let somebody else answer you.
The man have said it himself that he loves women. They know that he loves women.
But how is that your problem?
The use women from him.
Please, please, just let her land. Ṣọlákè, please.
Ṣọlákè, let her
Irú àwọn èèyàn báyìí, ẹ máa ẹ Ẹ jọ.
Ẹ̀yin náà má ti sọ̀rọ̀, ẹ̀yin náà má ti sọ̀rọ̀, ẹ̀yin náà má ti sọ̀rọ̀. Ṣọlákè, ẹ jẹ́ kí wọ́n give submission wọn. Tó bá dẹ̀ give submission wọn tán, we can now know what to say. Continue what you're saying, Mr. Mrs. Adedoyin.
It's a grown ass man and Madam Grace, whatever they decide to do, that is their business. The point is, what killed Mohbad? Did Mr. Loba kill Mohbad the day he died? Was Madam Grace there? They can decide to fall in love with each other. How is that my issue? How is that my problem? I think this is more of a distraction. What killed Mohbad? The day he died. What happened to him in the house? The Nigerians cried out to exhume this guy, and we are talking about Mr. Loba having sex with Mr. Madam Grace.
Now, I will tell you, I will give you an answer for that.
I'm just flabbergasted, man.
Answer you. You are not get time. Wait, Sholake, let me answer her.
When people when people are losing their jobs,
I don't get time for too much talk.
Please, I'm sorry.
Sholake, calm down. Let me answer her.
losing their marriage,
I don't have time for too much talk. Let me talk. Let me talk. Let me talk.
losing losing a lot of things, losing their time, and this person that you believe that can give you justice, that is in front, paid for to look for that justice for us.
Wait.
Mr.
Busy.
Mr. Sholake, haven't you had sex for the past one week?
The Adedoyin, don't interject. Let him finish.
Mr. Sholake, have you had sex
Let him finish.
You see, you see, you see,
Adedoyin, let him finish.
in the past 2 weeks?
Then you talk. Let him finish. You spoke and everybody was quiet.
Adedoyin.
I'm just okay.
Let him finish his point.
Oh, hold on,
you
Then you talk.
hold on.
see, you see, you see, when you don't
Excuse me, madam. Mr.
Let him finish
Sholake,
realize this kind of
first. Let him finish.
have you had sex in the past 2 weeks?
You don't ask him any stupid question. You were talking, nobody interrupted you.
No,
Let him talk.
Oh, please.
Baba John, Baba John, Baba John, ẹ Ṣọlákè, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, just give me one second, ẹ jọ̀ọ́. Mr. Madam Adedoyin, let me just tell you this. If you are a lawyer, but I will tell you something today. Kọ́ tó ṣe máa ń mú àwọn lọ́ọ̀yà tí wọ́n bá kú, wọ́n máa ń si àyà wọn, wọ́n máa ń sì délẹ̀ òlélẹ́yìí. Because ìbànújẹ́, inú burúkú, gbogbo ẹ̀ ló kún náà àwọn lọ́ọ̀yà. Òótọ́ ọ̀rọ̀ wọ́n máa yí. Tí ọ̀dọ́ ṣe máa ń wọ́n máa tó bá fẹ́, I'm telling you the truth today, go and find out. Tó bá fẹ́ sin lọ́ọ̀yà, wọ́n síláì tó máa ń ṣojú wọn sókè yẹn, wọ́n máa ń mú lọ́ọ̀yà, wọ́n máa de ojú wọn bólẹ̀ báyìí ni. Wọ́n máa gbé wọn sínú casket, wọ́n máa de àyà wọn délẹ̀ ni. Now people are saying this. Look at the way you came out and said it's not your business. Can't you can't okay, who are you following? Is it Wunmi or Baba Mohbad? Because this Baba Mohbad you are that lead us that we want to get justice. Àwọn obìnrin tó ń bá kákàkiri yẹn, tó ń dó kákàkiri, tó ń ṣe, they can divert her. Òbò ó máa ń bu ọkùnrin lójú ni. Now let me just tell you, màá sọ̀rọ̀ àgbàlagbà fún ẹ lẹ́nìí.
You see what's going on in this justice for Mohbad? Eh? Àwa fúnra wa la ṣera wa. We are the person. Public, we are the one that spoiled this justice for Mohbad. That's number one. You see, Baba himself that we followed, that can we think that can lead us to justice, he knows what killed his son, and he doesn't want to tell us. This is where we are today. We can see Olóhùn dé hospital gan, ó fall in love, ó sọ with love ni carpenter alágbe tó jẹ́ pé your mate, people that you
Eric, Eric, let's just address her.
Wọ́n lọ ń ṣe ògùn, wọ́n ṣe gbogbo alágbe carpenter.
What is her church? Don't let us go through all the stories.
So what kind what class class ara yín sí?
No, let's just address her.
No, I want to talk to you woman on this on this justice for Mohbad.
You see, Adedoyin, Adedoyin, you see,
Woman who is grace yẹn, eh? Woman is grace yẹn, ó bàjẹ́ everybody ń jẹ ni. Èkúṣerú ilé ẹ̀ka máa jáde síta. You be saying all those things you are saying. Because even God, if I'm a woman, right? Kádi ìyàwó mi ò sí lórí TikTok lórí justice for Mohbad. Ìjọ ẹ̀ ìyàwó mi ẹ kúrò lórí TikTok, bí àkáǹtì ẹ kúrò lórí TikTok tó bá ti ṣe ó ti tán nìyẹn. Because you can see the true things that going on. Ṣebí bàbá Mohbad ló jáde pẹ̀lú his grace tó ń pe Jésù, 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 Jésù. Is they turn up upside down.
Obaro is here now. Can we allow him to talk? Obaro, Obaro, ó dẹ̀ bó ti wà ní ìsìn.
And in addition, in addition, please hold on, Mr.
Are you getting me?
Lake. In addition,
They turn up upside down. Ẹ̀yin obìnrin yìí náà, ẹ̀yin tí wọlé
Obaro yẹn ò kó ó dẹ̀
wait,
láàárọ̀ yìí.
pé network ò stable.
If you come for Baba, I will come for you.
I agree with you. Eric Real, I agree with you.
Eh?
I really agree with you. See, let me tell you one thing. If we are not unable to call a spade a spade in this life, Yoruba said something.
Obaro, ó dẹ̀ pé network ò stable.
Yoruba said tára lé ẹni bá ń jẹ kòkòrò burúkú tá a bá kìlọ̀ fún uruwẹ́rẹ́ kò ní jẹ́ ká sùn tó bá dòru. Now we have been shouting. It is you same people that made the justice what it is today. I'm talking to you, Sunday Doyin. You will not let us talk. There will be something that you come. If you come for Baba, we come for you. Any simple thing, anything we have to say, you just say, and you all of you will be moving around protecting the Baba.
Coming up, Firefox, no vex.
Nobody is trying to bully him.
So she go come dey justify Baba's action. You don't know what they call moral upright standing. Don't you know what they call uprightness?
It's very, it's and it's very disturbing and
They talk with
Do you have a proof that he's sleeping with this lady?
annoying. It's very disturbing and annoying.
I can prove why would the question is why would Baba put himself in a very compromising position?
But do you have a proof that he's sleeping?
Is he the only person?
But do you have a proof of that?
Is he the only person? Why would he? Okay, the person that is talking now is not somebody on TikTok.
Oh, good Lord. Oh, Lord.
It's somebody who is close to him. If he was not into such behaviors, why would that woman come out and be saying that? You now you want to you want to now come up and say, do you have proof?
But do you have proof?
Do you have proof? Buki just said that that is your mother of you people's justice.
I mean, that's enough proof.
Come out and say something that is not true.
And
Come out and say something that is not
That's enough proof.
this point doesn't come out from
true.
Anything Bukky
Talk what I don't know there.
I remember this
said is a law. Take
Every time
justice
it or you leave it.
proof, any proof. Which kind
came from
Even even his carcass.
proof
Gbẹ̀yìn débẹ̀ o. Go to
I wonder.
Even even
go to his platform. Wait, go to his on page. What's her name? Her page. Gbẹ̀yìn débẹ̀, her page. You will see
Facebook.
They say proof.
she posted it.
Nobody
This one doesn't come from Tiwumi page or Tiwumi group. Why can't you believe that? This is the people that call Baba Mohbad at 1, 2 o'clock midnight.
Thank you.
I'm telling you.
Thank you, Mr. Eric. Thank you.
And you say you don't want to believe that. Even his court, they believe it.
Adedoyin,
But they can't talk about it.
Adedoyin, I so much respect you a lot because the way you give your submission.
Well, I'm sorry if I really disappointed you.
Wait, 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 wait.
No, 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 no. You disappointed yourself.
Say, let me say the
You didn't disappoint me. You disappoint yourself. Now, the only thing is for you to go down, reflect on it, reflect on it, and come back again. Reflect on what people have said and realize that what you said, it doesn't
Sholake,
Sholake, do
make any
Sholake, don't let
you have any
meaning to anybody.
Sholake, Sholake, hold on, hold on.
proof that Mr. Loba is sleeping with this lady?
Sholake, Sholake, don't let her go. Let us ask one or two things because that is your own.
No, no, no. It's not about that. I'm asking a question.
That is your own.
If they should petition now, do you have a proof?
Yeah. Yeah. You have a right to have your own opinion.
I mean, come on now.
Now, the best thing for you is go down, reflect on what you said.
I should go down.
Does it?
I mean, this
No. Okay, you want to stay on the box? Yeah, feel free,
To that voice message very well.
you're very rude.
feel free, feel free,
That's all.
And and you will see when Baba Mohbad, when Baba Mohbad Bukky Jesse midnight, the mention of woman, Baba was laughing.
feel free to stay there, but reflect on it. Don't argue.
Olóhùn náà dà, obìnrin náà dà. What are you talking about? Did you read psychologist? I think lawyer must know all those stuff I'm talking about.
Eric Ray,
Don't come here and be twisting everybody's name.
since everyone is asking for the evidence, just
Yes, she's asking for evidence.
Should Eric Ray, one second.
That the lady should bring evidence. Ṣé ọlọ́mọ bẹ́ẹ̀ lè bring evidence ni? Wọ́n á pàdánù ni.
Within 7 days, within 7 days, Oko Baba Mohbad will be flying everywhere. So people sometimes want to dare other people, and because of some other people that sometimes want to intentionally go funny when the truth is being in the open. That is why people always sometimes gather evidence. And I want to assure you, by 7 days, you will see the same way they're sharing Ekpon Mr. That man, what is the name of that man?
Don't mention, don't mention. It doesn't matter.
Yeah, okay. The same way the distribution of the dick will begin to circulate very soon. So just for you guys to know.
Adedoyin, do you hear that now? Maybe if you see that one, you will believe what we are saying.
And let me tell you this, Adedoyin, the earlier the better for you. You better know that when things are about to, it's like things fall apart. You see, people have been we have been saying these things. Don't do this thing. Don't do it this way. Don't do it that way. Don't do it this. Let's do it this way. You people are the ones that will still come and say that no, no.
Let me let me bust their bubble.
Then if you come for Baba, we will come for you. If you come for Baba, we will come for you. Now it's on you guys.
Perfect.
It's on you guys now.
Let me let me bust their bubble.
You should know it now.
Now,
Illuminati, let me say this. Let me say this.
Can you imagine
Just in case. Sorry, Sholake, one
Illuminati, let me say
everybody
second.
this real quick.
One second.
on this TikTok
Any dick you
Baba
talking about
see,
Sholake,
this?
any suru.
Baba Sholake, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Let me describe.
Illuminati, let me say this real quick.
Let me just describe quickly before somebody else speak, so that you know that there's a truth out there. The cap is a bit white. The girth, the girth, the girth is a bit pinkish.
Ah, ẹ jọ̀ọ́ bàbá wọn ọ̀dọ́ Mohbad wà ń ta tó tọ́ ni.
It's just a way for you guys to know that when this thing comes out, you will know exact moron they are talking about. Don't forget the cap is a bit white.
You hear that?
The
Adedoyin.
girth is a bit pinkish and brownish, though it's a bit long.
Wàhálà ti wà báyìí o.
Just in case.
Seriously?
Ẹ ṣé.
Adedoyin, do you know what you want to call for this man?
Adedoyin, Adedoyin, Adedoyin.
No, no, no. Let me just say this.
Sholake, Sholake.
Wait, wait. Easy, easy. Wait, just wait.
Oh my God,
Can you imagine what you just said now?
I'm gonna lose my
A lot of people is saying it. Do you know what Bukky will do? They doubted him. Ah, that okay, Baba is not in the hospital. Look at her Facebook. She brought out the man lying down in the hospital. Can you imagine a lot of people talking that they no want proof? Don't push the deceased lady. Don't push her. You are the one pushing her now. All her cohort, they are not pushing her. They believe what she said. Now, if you push this lady too much, she'll bring it out totally. So it's better you shut up and think and think.
Mr. Sholake, Mr. Sholake, Mr. Sholake, I believe that you are an elderly man, and as such, you deserve to be respected.
Yeah, yeah,
And I will give you that respect.
yeah.
But my question to you is this. I have spoken and I ask you, how is this related to what killed Mohbad? Is that what, how can you give me an explanation on how this is related to what killed Mohbad? I'm asking.
Thank you very much.
It's a question, please.
Because of those women, that is why you can't get justice.
No, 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 no. Let me let me let, let me just say mine.
Because they are using the whole
Then if that is the case,
How is it related to
Baba Mohbad case
Mr. Mr.
working Mohbad?
not to tell the truth.
Mr. Eric, Mr.
I will tell you why.
Eric,
You see,
Yeah.
Mr. Eric, excuse me, Mr. Sholake. Then if that is the case, okay, hold on,
somebody
Maybe you don't even know you are driving, you don't know even know you
Mr. Shola.
somebody who is giving who is giving
are driving people crazy. You don't even know you are driving people crazy.
Okay.
who is giving much,
But I'm going to I'm going to mute.
you deserve much from that person.
So, Mr. Sholake, if that is the case, that this lady is the one devouring justice, then the best thing to do is to strategize and see what can be done. Why? I don't.
Can you tell what can be done, please?
I don't get it.
Can you tell us?
I don't, I don't know.
Can you put us through?
I mean, if you say that Mr. Loba is doing, I mean, I don't really understand what I
I think you need to just chill a little bit, think about it,
Okay, let me just sit down.
Adedoyin, I want you to be coming to this platform and be telling us the way forward, not to be asking questions or to be.
chill a little bit, think about it.
All right, so let me mute and allow you gentlemen to speak.
Yeah. You need to, I want you to be coming to this platform and be giving us way forward, please.
Thank you. So now the way forward is this. For now, you said that this lady, please don't be upset with me.
Thank you.
How old is Mr. Loba?
Aloba should be 58.
Àti Pàṣọ, olówó àti Pàṣọ ní age mate.
58.
Okay, good.
Age mate Pàṣọ.
Okay, hold on, please. How old is Madam Grace?
Maybe she's in her early 60 or 60.
Ó ju bàbá Mohbad lọ.
Okay, so hold on. Please hold on. And these two are full grown adults. Am I right? Is Mr. Loba married?
Of course.
Yes.
Okay.
Oníyàwó lé.
Okay, good.
He got he got he got a wife at home.
No, ẹni ẹni ṣẹjọ ẹ jẹ́ kí wọ́n dá lóhùn, oníyàwó lé.
Okay, hold on. Okay.
What's your point, Adedoyin? Well, continue.
Please give me.
Ẹ̀yẹ fílẹ̀ ó máa gbẹgbà ó máa gbẹgbà létà létà ẹ máa wọlé.
Ìyá Isgate náà dẹ̀ ní kẹ́ ó lọ́kọ́ lé. Ẹ jẹ́ kí wọ́n dá lóhùn, ẹni sùúrù. Ó lè má mọ̀ to that extent.
Okay, so now,
But
Ìyá Isgate náà lọ́kọ́ lé, bàbá Mohbad níyàwó lé.
okay, hold on. Okay, please. Okay, hold on. Give me a second.
But Adedoyin, Adedoyin, do you remember?
Mr. Miss, hold on, hold on.
Do you remember you said you are with your family? Do you remember you said that?
So that okay, yes, definitely.
Thank you.
But you've been saying some stuff. You've been saying some stuff that you don't supposed to say, but I just ignore you. But continue what you are continue what you are saying.
I'm not saying anything. I'm not saying anything.
Continue what you are saying.
Okay, so now, my question is, Mr.
Thank you.
Loba is married. This other lady is married. Now, if Mr. Loba is married, his wife, if he feels that her husband is not doing the right thing, right? Hmm? She either fights for an absolute divorce, right?
Adedoyin, don't forget your husband is there.
It's not quoting law. It's not everything that law used to come in.
Ọkùnrin máa ronú, ọkùnrin máa ronú differently ni don't forget before you
We are not talking law degree here.
Okay, then what do you want to do about this?
The woman is complaining as a laywoman as to what is that. What are you bringing law inside here now? She has to fight decree absolute.
Okay, then what do you
Is that woman that is in Berigbe, in Ikorodu?
Adedoyin, and you are Yoruba, and you are Yoruba. You said you are Yoruba, but we asked you that you are you sure that you are children Yoruba?
Ikorodu woman is going to know what is decree absolute to wife. Why did they speak nonsense English when not come out
You said you are Yoruba.
Fire Force, Fire
here?
You don't behave like this way you are there.
Force, Fire Force,
Yoruba don't behave this way you are behaving.
Firefox, ẹ relax now.
Honestly.
Fire Force, ní sùúrù náà, ní sùúrù.
Which one be which one is decree absolute?
Firefox, chill, chill.
This woman is in Igberigbe. She, a local woman.
Hey,
You are saying whether you
Let me let me chip let me chip
how can you
know decree absolute,
this in.
so how can you help the situation now?
decree this one, decree that side.
Let me let me
How can
I don't hear what I
chip this
you help the
beg.
in.
Hey,
situation? Okay, so
Adedoyin,
Okay.
how can you help the situation? You are not part
Okay.
Adedoyin, let me ask Adedoyin.
of the, I mean, you are not a family member.
We can yes, people.
So
If we can help the situation by first of all trying to make this man understand there's something called moral uprightness.
Uh-huh.
Okay, he's leading.
Definitely, that's wonderful. Yeah.
He's leading a justice movement. And right, let me make you, because you asked a question I was going to answer you before.
Mm-hmm.
You said that, oh, how does it affect the justice?
Yes.
Now let me start with the DNA.
Exactly. Yeah, thank you.
Many ways.
Well, this is hold on.
Let me start with the DNA. Let me answer you that question. Let me start with the DNA. The DNA as it is right now, the DNA as it is right now, he is at the crux of it, right?
This is wait. Mm-hmm.
He's supposed to be, I don't know what they call it, the court order would say, but of course he will have to be present there when they are taking samples and all of that.
Mm-hmm. Mm.
Somebody who is go instead of focusing on brainstorming and working with his lawyers to be sure that there is no foul play, that the process is genuine and is done properly. He'll be engrossed with family wahala with his wife, maybe accusing him of infidelity, or he's engrossed with some woman
Adedoyin. Adedoyin.
Eric, ẹ jẹ́ kí kíní
that is doing whatever we don't know. So
Okay, Anne,
No, let me just let me just throw this one on the floor.
how does excuse me, let me come, wait, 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 let me come. I didn't hold on. So tell me
Let me
wait, is this Anne?
now, such a person
just throw this one on the floor. Adedoyin,
Am I
behaving like that,
somebody have been telling
speaking with Anne?
how do you guarantee your DNA to be done successful?
me that somebody have been telling me that you are working with the new
Am I speaking with her?
No, no proper focus, no focus, no direction, nothing.
lawyer. I can I can I've been watching you. I can see it now. Somebody said you are working with the new lawyer that they want to sack. I can see it now because they have heard this one over 6 months ago.
And I think I understand what you're saying. This okay, this might be distraction, right?
No, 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 you don't. Nobody have been telling me this. And I can be
Eric, Eric, ẹ jẹ́ ká sáré béèrè
Right? Is this what you're
seeing it.
lọ́wọ́
saying?
I can be monitoring you. I can see the truth
Eric,
Yes, there's distraction there.
now.
Exactly.
I can see the
Now I get what
And also, Adedoyin, from a
truth now.
you're saying.
moral standpoint, from a moral standpoint,
Eric, Eric,
Now I get what you're saying, Anne.
people are looking up to you.
Yeah, distraction.
It is wrong.
Mrs. Adedoyin, Mrs.
It is wrong.
Exactly.
Adedoyin, Mrs.
Yeah,
You understand?
Adedoyin, Mrs. Adedoyin, Mrs.
exactly.
Adedoyin,
Yeah, I get you now, Anne.
And let me make you understand on that thing.
Adedoyin.
Look at it this way now. The people are complaining about his laxity towards the justice, right?
Mm-hmm.
The critical thinker said, oh, they wanted to sign document, doesn't want to sign.
Okay.
Now, people, you can start beginning to question further to think that Is it that you're a compromised person?
You refuse to sign. Yeah.
You're already in a compromised position. That's why you're not signing things. That's why you're not really looking for justice. All of these things, character, his character is called into question now.
Exactly. Moral right. Okay. Well, I think it makes sense, the way you and that's my question.
Something is not right. It doesn't make sense. Why all that?
Please, let me come in.
Exactly. That's my question. And I think Anne, this is Anne, right? And I think you have answered the question.
Of course it is.
And that's it. It's just a question, and you have answered it intellectually and intelligently, and that's it. So yeah, for moral reasons, it shouldn't be done, right?
Let me come in quickly.
Yeah, it makes sense, right? And also being the fact that it might be trapped too, right? So, and I think that is well understood. Thank you so much, Sam. I'm going to mute and allow others to speak.
In addition to that, let me tell you this, Adedoyin, sometimes you must okay, go ahead, Illuminati.
Perfect. Before you go ahead, before you go ahead, one second. There's one thing I want you guys to realize. Don't get too emotional when Adedoyin is asking questions. I get to realize that sometimes she just want to catch cruise on, in a way. She likes to tease people and she'll just mute her mic, probably laughing or smiling. So sometimes don't take her question too hard. It might sound a bit, but
And that is that is nonsense.
Irritating, yeah, it might sound a bit irritating.
That is
you just want to, so that's what I've observed me personally.
I do, I concur with you. Yeah, very yeah.
But guys, don't forget,
Not really,
That is a
please,
don't take her so too
stupid attention. That's a stupid attention.
Telling her that she's not working for Sanshitu.
Don't take her too serious. At times you want to see what you want to say. Can you convince me? Does it really? Can I just take something from it? No, let's just leave it for her.
Mr. Sholake, Mr. Sholake, Mr. Sholake, at this point now, right?
Let's leave that for her.
People keep saying, "What is the way forward? What is the way forward?" Now, the public that Baba Mohbad believe, are working or are supporting him, they have divided into several,
Exactly.
and this was caused by Baba Mohbad himself. Now, even in his own camp, so many divisions there, just because they refused to speak the truth. Before, they were blaming Sanshitu, despite the fact that Buki, their almighty, came out to lay some things down about the lapses on this justice. But they intentionally refused to tackle and speak about it. Instead, after they've castigated the government, the police are not working. Now, it is now Sanshitu that is not working anymore. Sanshitu, their almighty that they used to shout in the past. Now, Baba and Rich Grace is out. They refuse to speak to Baba directly. Instead, castigating Rich Grace. Any woman will know look after her pussy. Baba, you can fuck it. That's what they're saying. The Baba is sitting down on his own. Rich Grace, that is what they're saying.
Tell you this. You will go on, you go on, you go on. Let me just tell you this. You see, when you look at this game they are playing from the beginning, bro, my brother, let us be wise. Number one, I will start from Bukky Jesse side. He's the one that always come out and tell us, ah, wọ́n gba lọ́ọ̀yà iye báyìí ni, wọ́n ṣe kinní kan, wọ́n sanwó petition iye báyìí ni. But when the table turn round, ṣé Bukky Jesse máa sọ pé òun ò mọ iye tí wọ́n ti sọ fún Shitu ni? Ẹgbẹ́yẹ tó pè ní because owó tó ń pín láàrin ara wọn ni wọ́n mú wa ní gógó ni.
She said it and they deny it.
They took us nísù yẹ bàbá because bàbá Mohbad fẹ́ ṣe pẹ̀lú ẹ̀ mọ́. Wọ́n fẹ́ dá máa jẹ owó yẹn, wọ́n fẹ́ yọ Bukky Jesse kúrò nínú system. That is what I'm listen to me very carefully. You see, politician, this is the way they does as well. Not only politician, that this is the way they take your money. Ìlú yìí táwa wáyìí náà ti lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Any pen that came to your account, o láti l'account fún. Now, what I want to bring out is this, but they be fighting with them. Torí Múyìwá àti Bukky Jesse, wọ́n jọ lẹ̀ gidi ní. Múyìwá ti tọ̀hún sí Bukky Jesse, ó wà lọ mú Egrace jáde. This story I'm telling you, You people should sit down and be writing it down. Ẹ ṣì máa gbọ́ tó bá yá. Sórí kàtàkàtà is coming to box. Ṣe rí Bukky Jesse torí yẹn pẹ̀lú Gùrẹ́sì ẹ, wọ́n máa fàájà gidi ni. Ibi tó jí máa tó wá là dáadáa nìyẹn. Òru kí lórúkọ lọ́ọ̀yà tó ló ń pera ẹ̀ lọ́ọ̀yà yìí, Adédoyin ọmọ nǹkan kan yẹn, àwa wòye pé this how bí wọ́n ti pẹ́ nílùú òyìnbó, kò mọ bí Nàìjíríà ṣe rí mọ́. Now mama sọ̀rọ̀ yìí, mama mú yín lọ síbẹ̀ gradually. She came out. Ta ló sọ fún Bukky Jesse pé yẹ báyìí báyìí náà ti fún lọ́ọ̀yà? Kí ló tó wò fúnra rẹ̀ tó jáde wá sọ̀rọ̀ sí pé, ah, Gùrẹ́sì sọ pé ẹ ti náwó báyìí o, bàbá ló pé tí bàbá bá ó jáde, ó bọ̀ǹkì ẹ ní, because òun gángan lágbẹnusọ wọn tó ti yé yín sí. Ta ló jáde sí? Kò tí ó jáde láti sọ pé bàbá Mohbad ló jáde sí. Jẹ́ Bukky Jesse sọ ó, does he talk about the money? That's the money they share within themselves. Èyí máa kọ́lẹ̀ pọ́n ti náwó báyìí báyìí sí báyìí, wọ́n ti náwó báyìí báyìí sí báyìí. Ẹ bá wọn calculate owó tó wà ní GoFundMe ní bí táwọn ti ń gbowó nìyẹn. Take it or you leave it. Bàbá ṣòrí wọn tó bá wá sórí ìlà yìí with your heart, good heart, Ọlọ́run máa bless ẹ. Rántí àwọn ọmọ tó bí o before you turn to something else. Àwa ti ṣe tiwa débì kan. Bàbá, tọ́lọ̀ bá fún wa ní grace láti lo 30 years mọ́ èjì wa yìí, ẹ́ a ní grace gbà lọ́wọ́ lọ́wọ́ ọba ni. We got grace láti gbà lọ́wọ́ lọ́wọ́ ọba ni, but they don't care. Àwọn gan ọ̀rọ̀ ọmọ tí wọ́n bí pé kí ìlú kó dáa, they don't.
Eric, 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 thank you.
No, baba Ṣọlákẹ́, ẹ jẹ́ kí n ládẹjọ́. Please, I'm coming. You will talk. Mo máa meet fún yín. Mo tẹ́ mo ṣiṣẹ́ kámẹ́rà kọ́ lè rí mi dáadáa. Whoever tó bá sọ pé bóyá òun rí mi lọ́dọ̀ ọba ní o, lọ́dọ̀ bàbá Jòsí ní o, lọ́dọ̀ àwọn kinní kan ní mi old school lèmi ń listen sí. Mi ń gbọ́ gbogbo orin, gbogbo àwọn orin. Nígbà tí Mohbad kú ni mo tó mọ̀ pé Mohbad gan ló kọ gbogbo orin tó ń kọ yẹn. Naira Marley mo rò pé ó kọ́. Mo mọ Naira Marley ní Peckham gbà yẹn, gbà tó wà ní London yìí. I've stayed long in this country. Gbé wà yìí tó kábíyèsí ọmọ mi yìí ni màá ti relocate sí Nàìjíríà. I have hotel ní Ṣàgámù tẹ̀rí yẹn. Ẹ bèèrè lọ́wọ́ ọmọ Ṣàgámù tẹ̀ bá ní.
Ọmọ bíi ọmọ bíi sẹ́wọ̀n ní Ṣàgámù.
No, I don't want to go far. Now, where I'm going is this. Where I'm going is this. Ṣe rí nǹkan tó gbé wa débi tá a wà yìí lẹ́yìn, òun ni wípé emotion ó ti pọ̀ jù. Then àwọn obìnrin, àwọn ọkùnrin tá a wà lórí justice for Mohbad, ṣe ń gbọ́, òbò ó ti bò wá lójú. Àwọn tó ń wà lórí team mi, tó bá ti làbò fún yín báyìí, tẹ́tí lábò, tẹ́tí lábò, tẹ́tí tó kó sí nǹkan tó ń sọ ẹ lọ́lẹ̀, máa tẹ̀lé. Wọ́n ti ṣe oúnjẹ fún yín, wọ́n ti pack ẹ̀ fún yín, máa gbé lọ́lé. Nǹkan tó bà justice yìí jẹ́ nìyẹn. Ìyábọ̀ Òjó dẹ̀ ló ń ṣe gbogbo iṣẹ́ yẹn. Bàbá, we the one that cry out loud before they exhume this guy. Àwọn ìyá ẹ̀, àwọn bàbá ẹ̀, wọ́n ti gbà kámú. Wọ́n pa ọmọ yìí sínú ilé, but àwọn tó ń pa ọmọ yìí sínú ilé ẹ̀, iṣu wà lọ́wọ́ wọn, ó wà lọ́wọ́ wọn. But bàbá àti ìyá ẹ̀, káwọn náà lè máa rí nǹkan kan gbà, kán máa fún wọn ní nǹkan kan làwọn ṣe tẹ̀lé wọn lọ, lọ́ ṣe gbà pẹ̀lú wọn. Wọ́n fẹ́ sin ọmọ ẹ lóru ọjọ́ ẹ ni, according to what we heard. Bàbá, Ọlọ́run ò ní ṣe tiyín báyìí o. Ọmọ ẹ kú, ọmọ ẹ sì wà nínú mọ́ṣúárì, wọn ò tí ì bury ọmọ ẹ, òkú ẹ ń lè kákàkiri títì. Do you like the boy? Oh, you don't, you know you don't. Ẹ ló ràn lọ sí school, ó lọ gbowó lápò ọmọ yẹn kọ́ ní náà. Bàbá bàbá lọ gbowó olóró ẹ can go to school. Ó ti ọmọ yẹn jáde kúrò nínú ilé because of Ẹ ní sùúrù bàbá, ẹ ní sùúrù, ẹ jẹ́ ní bàbá, I'm coming, let me just land.
Eric, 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 jẹ́ káwọn míì sọ̀rọ̀ náà, please. Please, please.
Ó ti ọmọ yẹn kúrò nílé nítorí ìyàwó tó wà nínú ilé ẹ̀ tó la hámà mọ́mọ́ yẹn lórí. Kò fẹ́ jà, kò fẹ́ nǹkan, ó wá lọ yáwó lọ́wọ́ lápò ló fi tọmọ yẹn lọ kúrò nínú ilé. Sọmọ yẹn padà sínú ilé yẹn ni ó mọ̀mọ́ tọmọ yẹn toróbò tóun fẹ́ máa dó òbò yẹn ló gbé òbò yẹn sì wọ́n sọ ń gbà yẹn pé ó jọ́ ọmọ ẹ̀ náà, ó dó first daughter ẹ̀. Argue lé lórí àti rí sí pé everything is coming to reality. Bàbá, ọkùnrin, ẹ má yẹ ká support ara wa. Tí a bá ń ṣe nǹkan tó ò bá dáa, ẹ jẹ́ ká jẹ́ kó fi tójú bá ń yọ pé báyìí, ẹ máa mú báyìí, máa fi wọn lójú ni. Ṣe rí àwọn obìnrin, Àwọn náà bà justice yìí jẹ́. Mo dẹ̀ fi ń sọ fún wọn lẹ́nìí, ẹlòmíín wà nínú ilé. Ok, òru yìí sì dábàá bọ́ sí toilet bí Làgàṣà ṣe sọ lánàá.
Mr. Eric, Mr.
Òru yìí sì tọ́lé pọ̀ nínú ilé tó padà sínú ilé.
Eric,
Jẹ́ kí ẹlòmíì sọ̀rọ̀.
Ẹ máa gbọ́ bàbá bàbá ẹ ní sùúrù nítorí ọ̀rọ̀ yìí náà ni bàbá
Ní sùúrù, ní sùúrù now. You don't need all this.
Fàágùn jù, ẹ ti fàágùn jù, ẹ ti fàágùn jù.
No, all this, all this. Illuminati, you ask a question. You ask a question. Ní sùúrù now.
Wọ́n ló ti ní block industry.
Let's not make it gender based.
Ẹ máa gbọ́, wọ́n ló ti ní block.
Let's not make it gender based.
Ẹ máa ẹ jẹ́ ká fún yín dáadáa.
Ẹ ẹ ẹ mute ẹ mute Eric.
Bàbá, ẹ ní sùúrù.
Ẹ mute Eric.
Wọ́n ló ti ní block industry.
Ẹ ti fàágùn jù.
Ẹ ní sùúrù. Ó ti ní hotel.
Ó ti pọ̀ jù.
Ṣe ń gbọ́? Ó ti ní block industry, ó ti ní hotel, ó dẹ̀ ti ní ilé.
Wèrè Paparano, wèrè Paparano, Paparano ní mute ẹ̀.
Ṣe ń gbọ́? Lórí justice for Mohbad yìí, ṣé èèyàn tó máa kú kan ṣé
Ó like ó like ọkọ̀ báyìí. Paparano, mute ẹ̀ náà, kò jẹ́ ká wà,
Mr.
bàbá
kò jẹ́ ká discuss
Eric,
bàbá èmi kan máa kú síbẹ̀ pé ọmọ kí ni nǹkan tí mo fẹ́
intelligently.
Ó ti yé
Ẹ
láyé mi pé ọmọ
abẹ́ yẹn.
Paparano, mute ẹ̀ náà, please.
mi lé èèyàn kan ó fẹ́ gba gbogbo ogún iṣẹ́ tó ọmọ mi ṣe lọ́jọ́ ayé ẹ̀.
Ó ti yé abẹ́ yẹn. Ó ti yé abẹ́ yẹn. The way forward, the way forward, the way forward là ń wá ń sìn.
Now,
Now, the way forward
Thank you very much. No, the way forward, if you want the way forward,
now, no, wait, wait, Eric, let me let me just chip in.
Ẹ ní sùúrù.
Let me chip in.
Go on. Go ahead.
Ẹ̀yin sọ pé kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹni sùúrù. But if you are if people are if you are people are looking
No, Mr. Sholake.
Let me chip in
for way forward, I
Sholake.
just a bit.
will bring one suggestion just now. Ẹ má dáwọ́ kankan but I will bring one suggestion for now.
Wait.
Tá a máa fi ní new justice yẹn, àwọn kan wà níta tó jẹ́ government official tó ní judgement, tó ní justice fọmọ yìí. Bàbá, ṣe ni wọ́n kàn fi ń kó mi ọbẹ̀ lọ ni. Ṣe rí àwọn kan wà tẹ́ pé wọ́n máa gbówó lẹ̀. Ṣe pé ẹ̀yin kan fún ayé tẹ̀ ní mọ̀, a lot of people are on this justice for Mohbad tó lówó lọ́wọ́ gan. Bọ̀ tó bá ti di pé wọ́n ń sanwó lórí platform, ẹ ti ń kó bá wọn nìyẹn. Wọ́n lè rán lè lọ́ àyàn ẹlòmíì gan nínú ilé. Ṣe ní gbogbo gbogbo àwọn tó wọ̀ wáyìí, olè, amrọ̀bà, amrọ̀bà ó wà ń bẹ̀, ayakila ó wà ń bẹ̀, court ó wà ń bẹ̀, àwọn tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe wà lórí tẹ́tẹ́ ìró ń fira dátà.
Eric ẹ gbà yìí, ẹ gbà yìí, ẹ gbà yìí, ẹ
Okay, Eric, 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 Eric,
They are
gbà yìí.
Eric, Eric,
against you.
Ó ti lọ bẹ́ẹ̀ yẹn, ó ti lọ bẹ́ẹ̀ yẹn.
ní ó ti tó, ó ti tó, ó ti tó bẹ́ẹ̀.
Ṣọlákè, ẹ má fàágùn jù, ẹ ká máa ṣe ní ṣókí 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 ṣókí.
Ṣókí ni màá ṣe fún ẹ.
Thank you, thank you. Ṣé kí n sáré parí ọ̀rọ̀ mi àbí ẹ jẹ́ kí Ṣọlá ké sọ̀rọ̀?
No, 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 o ti o ṣe, o ṣe, o ṣe, o ṣe,
Ọ̀pá bàbá
Ẹ dìímú, ẹ dìímú, ẹ dìímú, ẹ dìímú, ẹ dìímú.
o ṣe, o ṣe. Let me just let me just say this.
Gbogbo gbogbo tó gbogbo.
Ẹ̀rọ bàbá, bàbá, ẹ̀rọ, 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 ẹ̀rọ níṣẹ́ ẹ
Let me let me just say this now.
Where today?
bàbá, ẹ
Baba, baba, baba.
Mo tiẹ̀ ní
ẹ̀rọ, ẹ ní
No, I don't
sùúrù.
sùúrù bàbá.
No, I'm going to stop.
Mr.
I'm going to stop now.
Eric, hold on.
Eric ẹ̀rọ, Eric àti gbọ́ ẹ ní sùúrù sẹ́.
No, I'm going to stop now. Let me say something before I stop. Let me say, let me say something before I stop. No, no, no. Let me just say a word before I stop. Let me just let me just say a word before I stop.
Ó yẹ say a word.
You see, this is the listen.
A word ni o.
This is the true.
Paparano, Paparano, mute mute this guy now.
Baba, ẹni sùúrù jáde, Ṣọlá ẹni sùúrù jáde, bàbá.
Come mute here now.
Ẹ fẹ́ kọ́ lé kúrò ní lálẹ́ yìí ni. Ẹni sùúrù ẹgbẹ́rọ̀ mi lọ.
Wait, a word. Ṣọlákè, you just you just want to say a word.
Now, Eliminate, let just one word I want to say.
Oh yeah,
Then I can meet. I can meet. So anybody can say anything they want to say.
oh yeah now.
You see, when this thing happened, orí Paparano ní gbogbo everybody wá ti bẹ̀rẹ̀, títí kan York Daddy, títí kan tó lọ Nàìjíríà, tó lọ bá bàbá Mohbad, kí lórúkọ ẹ̀ náà tó wà lamẹ́ríkà yìí, tó ń pẹ́ I always with on our platform tó bá ń play old school every Saturday, Sunday, ó máa ń play Wàsíù Àyìndé lọ́jọ́ Friday.
Oh yeah now.
Always, kí lórúkọ ẹ̀ náà, Àdùkẹ́, kí nípa Àdùkẹ́, I always be on our platform. Now all of us, gbogbo àwọn Ṣọlá bí mo ní Ṣọlá, kí lórúkọ ẹ̀, Ṣọlá bí, kí nípa billion, everybody, we started from this Kung Fu, Kung Fu, Kung Fu, gbogbo wa, we started from this platform.
Thank you, thank you, thank you, Eric. God bless you. God bless you. Oh yeah, no wàhálà, no wàhálà.
But they just change suddenly.
Bàbá, ẹ dìímú, ẹ dìímú bẹ́ẹ̀, ẹ dìímú bẹ́ẹ̀, ẹ dìímú bẹ́ẹ̀.
Ṣe bá ẹ ní sùúrù, ṣe bá wọ́n send owó sẹ́mi, ṣe bá send wọ́n sọ pé kí n fún wọn l'account number. Bó ṣe lẹ́yìn mo lọ post ẹ̀ wọ́n bá àwọn fún mi lówó.
Àti gbọ́ ẹ má wọrí, àti gbọ́ sórí ẹ̀ rí, ẹ má wọrí, ẹ dìímú, ẹ dìímú.
Owó ò lẹ́fẹ́ fún mi, owó ò lẹ́fẹ́ fún mi.
Eric rẹ̀, Eric rẹ̀, ẹ di ẹ di ẹ di tó kù mú, ẹ di tó kù mú, ẹ di tó kù mú.
What the ṣó fẹ́ sanwó ilé mi ni? Thank you.
Bá ẹ ṣe gan.
Please, ẹ jọ̀ọ́, tó bá pẹ́ ní justice fọmọ yìí tó tọ́, ẹ ṣe tọ́, ẹ fi ṣírò pọ̀ mọ́ yín ni.
Ẹ di tó kù mú.
Ẹ jọ̀ọ́ ń túrọ̀ Ọlọ́run.
Ẹ ṣe gan.
Ẹ fi ṣírò pọ̀ mọ́ yín ni.
Ẹ ṣe gan.
Èlò lẹ ṣé èlò lẹ́yìn nígbà tó ń send owó sí ẹlòmíì 5 pound, ẹlòmíì 10 pound, owó tó tó owó tó tó ra bus five a day.
Magbo is it is it Magbo is it Magbora or Magbora? Let's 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 have Magbora to speak.
Ẹ fẹ́ torí ẹ̀ ba
Eric Creel,
Mr. Eric,
Nàìjíríà jẹ́.
Anike di Anike di tó kù mú, ẹ dì mú.
We move, brother.
Magbora.
Nice, nice submission, bro.
Yeah. Yeah, go ahead.
Illuminati, you asked a question that what's the way forward?
Yes.
The only thing I will tell you, personal opinion, the way forward is this. Either you like it or not, this justice is done and dusted. Totally.
As far as I'm concerned personally. And the only way that you can redeem our image, ourselves, if doing it, maybe this man can talk. If he didn't talk, let's see what happens. If Aloba can be tested to talk. You see, I keep talking about this. They think it's because of what I paid. I don't want to give anybody my receipt. It's not about money here. People are pained. There's, you see, there's some people who cannot talk, die in silence. They felt cheated. They felt deceived. They felt it's like somebody you have empathy for doing this. For your information, if we don't do it, I tell you, I said it yesterday, Kitukuta, we did it. These critical thinkers, they will do it. They are just waiting for the doomsday, which is near. Their doomsday is coming, approaching. When they have it, now they will not say, "No, I can't go home empty." In as much as I'm feeling now, I don't want to go home empty after 2 years. I know where do I get that sources from? I don't know. I'm perplexed. I have been cursed. I have been even friends, family. They fight me because of this justice. That I'm deceiving myself. That the man is lying. They've told me for long. And I keep saying, no, that empathy, that sympathy is still with me. Then, now my eyes is opened. And if you see anybody that is annoyed, that he wants that man. You see, when people keep saying 15 people, Wumi and co, yes, they are part of the problem. Did I ask them for justice? They always told us they don't want justice from their action, from their behavior. But this man told me he wants justice. This particular man we are talking about, he wants justice by all means. And I believe him. And he says, okay, let's follow this man. Let's see what he can do to get this justice. In as much people could say, it's the police, it's this thing. This man accepted it.
Thank you, Mr. Shalake.
You see, if I keep saying it's really I'm boiling because the only solution I've told you now
Let Firefox. Mr. Shalake, ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
to it is
Ẹ ṣé gan. Firefox, what is the way forward that you like to share with us?
I'm here, brother. I looked at the whole thing right from the beginning to where we are now. Hold on, please. One second. Someone else can talk. Hold on.
Sorry, who is Magbar? Is it Magbara or I don't know. I called the name earlier, but nobody's answering. Magbara. Sorry, are you there? Okay, I'm not sure if.
Ẹ jábọ́, ẹ jábọ́, ẹ jábọ́, ẹ jábọ́.
Ẹ má bínú, mo wà lórí call ni, mo wà lórí
Ẹ jábọ́, wọ́n record ní ẹ jábọ́.
Okay.
call ni.
Are you done now?
Paparano ṣò mọ̀ mi ni. Ẹ mo ń gbọ́ yín jàre, brother mi. Ẹ jẹ́ n ṣojú mi kẹ́ lè rí mi.
Yeah, I need I need a way forward now with the whole thing, with the way things are going right now, with the saga everywhere.
Ah, Déní, má bínú, ẹ jẹ́ n kọ́ ti ẹni tí mo bá sọ. Déní ìyá máa sọ̀rọ̀ lọ́la, bàbá mi.
Ṣe ti gbọ́? Ó dàárọ̀ bàbá mi. Brother mi, mò ń gbọ́ yín o.
Oya, ẹja, ẹja, Thank you for coming.
Coming now.
Ẹja, ẹja, ẹja. Thank you for coming.
A ní pé A ní pé kí ni way forward now with the way.
Ẹ ẹ ṣáà nítorí ṣe rí ọ̀rọ̀ yìí
Okay.
Over 2 years now àti náwó àti náírà. Ó yà mí lẹ́nu bí Paparoni ṣe lóye tó dẹ̀ tí ó lóun ò mọ̀ mí. A máa ń wà lórí ọ̀dọ̀ 99 ni mo máa ń sòwò, mo dẹ̀ máa ń wá sọ́dọ̀ ẹ̀ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tọmọ ṣèbí èmi àti ẹni kàrí mọ́ ń bú níjọ́ tó ń bú ẹ tó lèmi onífolójú tí mo wà lórí ṣóǹjọ́ yẹn, ṣèbí òun ló yà mí lẹ́nu. So ṣé mo ọ̀rọ̀ mi ò ní parọ́ fún yín, ó ti sú èmi, mi ò lè parọ́, ó ti sú mi because bá a ṣe ń kọ́ ló ń parẹ́. Àwọn family wọn ò fẹ́ kó rí àwọn ọ̀hún wá justice. Gbogbo rádaràda tó ń ṣe ó ti jẹ́ kó sú èèyàn. Mi ò ní parọ́ fún yín, mi ò tẹ̀ mọ́ way forward torí bàbá ọmọ tó jẹ́ pé kíní àṣàláwà àwa Nàìjíríà, a máa ń tètè pity èèyàn. Pity ta fún bàbá Mohbad, òun ló jẹ́ kó ṣe gbogbo wa báyìí. Kò dẹ̀ ṣe wá, ara ẹ̀ ló ṣe. Èmi ò mọ̀, mi ò ní parọ́ fún yín, èmi ò mọ̀. Ẹ wo gbogbo wàhálà tí Yọ̀mí ṣe ẹ bó oríṣiríṣi evidence nǹkan tán lè fi mọ ẹni tó pa kínní ní gbogbo ẹ̀ ló ti jáde. Wọ́n kàn ń tọ̀nù kínní yẹn down. Tó bá jẹ́ ìlú òyìnbó ni, kò lè rí bẹ́ẹ̀. Láàrin òṣèlè tó ṣì kan gan náà ti máa fi mọ kú tó pa ẹ̀rí páwọn ọlọ́pàá gan náà ń ṣe bó ṣe wù wọ́n. Lẹ́mọ àwọn tó wà nídìí ẹ̀. Ọlọ́run nìkan ló lè fọmọ yín justice.
Ìyá mi.
Ẹ jọ̀ọ́ mà, Ẹ jọ̀ọ́ mà, ṣé tó bá dọ̀là ń sìn tán ní kò sí justice mọ́,
Ọlọ́run.
Very much. Ìyá mi.
everybody ti wá lọlé, ṣé ẹ̀yin náà máa lọlé pé ẹ kọ́ rò pé ah wẹ́ wẹ́ ọdún wàhálà ọdún 2 yìí ó já sófo.
Kámẹ́rà fún ọ̀kẹ́lẹ́mẹ́ tó sọ̀rọ̀. Very much. Ẹ jèrè lórí ọmọ yín.
Ẹ má sọ̀rọ̀ owó, ẹ̀mi ò sọ̀rọ̀ owó o, mi ò sọ̀rọ̀ owó o. Ẹ bá ná ₦1, ẹ bá ná 2 naira, ìyẹn kọ́ ló má tà o.
Mo ti
Ṣé ẹ kọ́ rò pé wàhálà ọdún 2 yìí ẹ lọ lébẹ̀?
Very simple.
Ẹ ní sùúrù, ẹ kàn sọ̀rọ̀.
Achievement yẹn gangan ló ṣe kókó.
But fẹ́ kó gbogbo wọn sọ̀rọ̀ tán náà. Ẹ ní sọ̀rọ̀ tán, but fẹ́ gbogbo wọn sọ̀rọ̀ kọ́ give submission wọn.
Achievement ta tó yẹ achievement ló ṣe kókó. Achievement ló ṣe ṣe lówó kékeré lówó, Ọlọ́run ló lówó lọ́dọ̀.
I mean,
Nítorí olúwẹ̀ náà, mo ní ẹni tó ju Mohbad lọ, mo ní èjì ẹ̀ ṣé yé sìn. So but nítorí pé àwa náà bímọ ni, but mi ì lè parọ́, ó dùn mí. Àní èmi gan máa sunkún báyìí tó yẹ pé mi ò sọ ọmọ mi kan lábúrò
So màmá, kí lẹ rò bí kí lẹ rò Jọlá kí ẹ ní sùúrù, Jọlá kí ẹ ní
Ẹ ṣé ẹ wá ní fìyà jẹ ẹni tó tó wọ́n kọ̀ sí kinní yẹn pé kó tiẹ̀
Ìyá máa
sùúrù fún mi.
kó tiẹ̀ lọ sí kinní because kó tiẹ̀ rò pé ah, nǹkan tó ń ṣe yóò dáa, nǹkan tó ṣe yóò dáa,
Jọlá kí ẹ ní sùúrù.
Ẹlẹ́dàá Mohbad
Kí ẹ rò
kò ní ṣe irú ẹ̀ mọ́jọ́
ẹlẹ́dàá
bí a ṣe lè rí way
míì.
Mohbad náà ò ní sùn.
forward báyìí, àbẹ̀rẹ̀ bá ṣe lè gba justice báyìí bẹ́ẹ̀ ṣe rí yìí?
Ẹlẹ́dàá Mohbad náà ò ní
Tí wọ́n máa dá padà fún ẹ.
Ẹ fi
sùn.
Send account number ẹ sí mi, máa dá padà fún ẹ.
justice lẹ̀.
Gbàgbé ní wọ́n máa sọ nípa owó mọ́. Ẹ ẹ ẹ ẹ ṣe alájẹ kó yé yín
Ta ló tún sọ̀rọ̀ owó?
Á sọ̀rọ̀ owó, Eric.
ni pé ṣé ti yé yín sí emotion Emotion.
Let's do it one by one. Eric Cray, ẹ ní sùúrù.
Emotion la fi bá kinní yìí jẹ́.
Pé èèyàn ní ọmọ kò dẹ̀ wá kò wá justice fọmọ ẹ̀ kò dẹ̀ wá
Emotion tí a mọ̀ emotion tá fi bá
Eric Cray, ẹ ní sùúrù.
Eric Eric
Wọn ò sọ̀rọ̀ owó náà.
fọmọ ẹ̀ láṣẹ owó.
ní sùúrù, Eric ní sùúrù, ní sùúrù.
She's not talking about the money. She's not talking about money. Ẹ ní sùúrù. Ẹ̀yin Gbagbara, do you think we can still get justice?
Emotion tá ti fi rú. Má gbára má gbà ẹni sùúrù, má gbára lé wọn, má gbára lé wọn ni.
Okay.
Má gbára lé wọn. Èèyàn burúkú ló pọ̀ nù wọn, wọn ò ṣe gbára lé. Ara ẹ̀ náà lágbára lé bàbá Mohbad yìí sí tó yẹ wá gbalẹ̀, tó yẹra ẹ̀ gbálẹ̀ ni.
Wọ́n ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má má
Ah, ìyá làgàtà, ṣé
So
Ìyá mi,
làgàtà kọ́ ni?
má gbára lé wọn, màmá.
ìyá mi,
Ẹ́n,
Ṣé ẹ rò bí a ṣì lè rí justice gbà àbí
fẹ́ sọ̀kan fún ilé mi. Ṣe rí
wẹ́
kí lẹ
àwọn èèyàn tó wà ní
tọ́lọ́run bá
rí sí?
Nàìjíríà, àwọn tó wà ní Nàìjíríà, bàbá àwọn tó wà ní Nàìjíríà, I'm not going to say about your family.
Ọlọ́run ń bẹ, Ọlọ́run ń bẹ lókè, ó dẹ̀ sì wà. A sì lè a máa rí a máa rí justice gbà.
Ẹ sure?
Ṣé madam, I'm not going to say about your family.
Ó kàn máa ó kàn máa mú bẹ́ẹ̀ ni a máa rí justice gbà
Tó máa tún pé
Ṣé àwọn tó
nítorí fúnra ara wọn
ó máa tún
wà Nàìjíríà tẹ́ tẹ́
fúnra
pé three years
fi ṣe
ara wọn náà
báyìí?
ọ̀rẹ́ tẹ́ fi ṣe ọ̀rẹ́ ní Nàìjíríà, ẹ madam, madam, ẹ jẹ́ sọ̀kan fún ilé ní àwọn tẹ́ gbéra lé tẹ́ fi ṣe ọ̀rẹ́ tó wà ní Nàìjíríà, they don't like you.
máa fọwọ́ ara wọn ṣera wọn.
Tẹ́ bá lọ Nàìjíríà dáadáa, ẹ pé ẹ̀kọ́ jókòó ẹjọ́ ń ṣe fàájì wọ́n bá yín ṣe gbẹ èlòmíì tó wà nù wọn jẹ́ pé wọ́n wò pé ṣé wọ́n nìkan lọ́lọ́run ṣe fún ni.
Èmi ò mà lọ́rẹ̀ẹ́ o, èmi ò mà lọ́rẹ̀ẹ́ o. Ọ̀rẹ́ every year ṣàbílí every year lèmi ń lọlé. Ìgbà tí Mohbad kú, mo wà Nàìjíríà, èmi
Ó ti
Eric Cray,
ò
yé yín.
Eric Cray, Eric Cray, bàbá, ẹni sùúrù.
tiẹ̀ mọ̀ ṣàmọ́ ẹni téèyàn mọ̀. Mo kàn ń gbọ́ pọ́nmọ́ olórin kan pọ́nmọ́ olórin kan kú.
If not, we will turn these things to discussion of
Ìgbà tí mo débí padà ni mo tó mọ̀.
Okay, Let me mute.
different direction.
Let me mute.
Let us just, hammer one.
But I still need to talk. Need to give submissions.
We know, but right now, people wants to know what the way forward
Bàbá yìí máa ń para ẹ̀kún. Ẹ wo
Ìyá
is.
gbogbo ẹwà àtijọ́ tí
The,
mi, ó dùn mí gan,
bàbá aráàlú ti ń
the reason is this.
ó dùn mí gan ni, ó dùn mí gan.
pariwo.
Ẹ ní sùúrù now.
Ẹwà àtijọ́ tí bàbá aráàlú ti ń pariwo. Ẹwà àtijọ́ tí Tẹ́ni Ọmọlógo ti ń sọ ọ̀rọ̀. Ẹ́ màá gbé ẹ débẹ̀, màá gbé ẹ débẹ̀. Bukky Jesse ó dẹ̀ ti gbé wọn débẹ̀ báyìí. Baálé orí afẹ́fẹ́, pupa,
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Igi ewédú tí bàbá ọmọ gbogbo àwọn tó ń wá justice fọmọ ẹ̀ ló fún lórúkọ oríṣiríṣi.
Firefox, are you ready now?
Ọlọ́run á bí gbogbo wọn.
Firefox.
Yes, I'm here, but let her talk.
Ọ̀ya, kí ni way forward tó rò bí?
She's about to finish her submission. She's about to, Are you done, Madam Magba?
Kí ló rò bí?
Are you done, ma?
Sá ẹ mo ẹ má sọ̀rọ̀ yín lọ, mo gbọ́ yín, mo gbọ́, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀ tán.
Have you finished? Okay. Now I will only say a few things, and I will call the spade the spade. We the public, we contributed money. We it was it's not about the money alone. There is one guy they used to call him Ishak. He's on the other side of the fence, or maybe he's sitting on the fence. I don't know, whatever. These guys, we do tell them before everything got messed up and became what it is today. We told them, guys, guys, let's do things this way. Let's do this, let's do that. But they see us and they call us the anti justice. The most painful thing to me before I actually go to what to be done is what they did to Mr. Yomi Fabiyi. They Break the Silence Foundation himself. Because nobody else took us any far. There were no foot soldiers. I'm not saying there were actually no foot soldiers. If we had people like Mr. Yomi Fabiyi, if he had at least 10 in this movement, we will be far gone. Today we will not be saying all what we are saying right now. Because the Baba Mohbad himself, he tried to avoid a lot of things. For instance, when the Brekete showed love, like, okay, we can do it. When Oriyomi Hamzat as well, he tried to do something.
Firefox, kí ni way forward? Firefox, wetin be way forward?
I will still talk. Hold on. I want you to see from my own perspective. My own perspective.
Baba, we don talk about the perspectives for 2 years.
Listen, don't worry.
What is the way forward right now?
Don't worry, Illuminati. Just hold on. I won't take much of our time, brother. I won't take much of our time. Now, Mr. Yomi will say, "Let's do this, let's do that." They will say, "No, ó lè ní, pé kí ni gbà, eh, this, that." Okay, now they brought Baba picture out. They said, "Bintu, can you mute? Mute yourself, Bintu, Bintu, Bintu."
Where he was serving a sentence for an unrelated offence. Christian Bruckner was driven out in a black Audi by his lawyer with a police escort shortly after 9 a.m.
Bintu.
local time. Bruckner was
Okay. Now, Mr. Yomi organized a lot of things. He came back from the UK. He said some things. And I do one thing about people that say what they say and do what they do. And now, according to what he said, what can we do? First of all, we have to start from where we went wrong. What happened? Today on Olori Ebi, Olori Ebi said something. He said, "Ẹ dúró ná, you people wait." Let me translate it in English so that everyone can understand. He said, "Everyone wait. This one has a lawyer. This one has a lawyer. Baba Mohbad has a lawyer. Mama Mohbad has a lawyer. Adura and Wunmi has a lawyer. What happened? Mohbad doesn't have a lawyer. The only lawyer that we are even calling Mohbad's lawyer is Baba Mohbad's lawyer.
Arifa have said this at Corona. Arifa have said this. That's where they turn upside to him.
Can you imagine that? Mohbad doesn't even have a lawyer. Since the beginning of this case, it's been 2 years. Mohbad doesn't have a lawyer. Can you imagine that? Just look at that. It's so irritating. Today, it was Kid Boss that made that suggestion. I was like, are we actually sleeping? Actually, when recently, when Mr. Yomi said that, see, let us get a lawyer. So people came out and they said, No. Juices, he said Mohbad has a lawyer. Please come up and tell us who his lawyer is, who is defending Mohbad, who is actually representing him. If you can come up and tell us, I will be more than happy.
Fox,
Mohbad
Forget, forget about comment.
stay focused.
Forget comment.
Stay focused.
All those They just send them.
Mohbad, Mohbad,
They are getting paid. They are getting paid. Just go, go on.
Mohbad, Mohbad, I understand.
Don't mind them.
Mohbad doesn't have a lawyer.
Àwọn ọlọ́pàá ti jẹ́, àwọn ọlọ́pàá ti jẹ́.
Mohbad doesn't have a lawyer. And I believe that everything we have done, we have done in vain. Because actually believing that we can actually get something, maybe manna is actually going to rain from heaven now, is 0% chance. I won't lie to you.
Thank you.
So to me, to break it down, it's like we have actually done nothing so far. We have tried our own best, but with all that is done, and that Baba still there, sitting in position, representing Mohbad, acting as if he's trying to get justice for Mohbad, we actually did nothing. I will stop at that. Then perhaps maybe I will talk later.
Thank you. All right then. Thank you. Now, quick one. If you look at Magbaralewọn, look at what this mama is doing. She's working so hard. Out of her salary, she has donated into the GoFundMe to support this justice. But at the end of the day, they've messed up and all of that. Now, African TV said something yesterday, if I heard him properly. He said, "Why can't we sue Baba Mohbad?" Now, is it possible? This is my own question now, so that we can deliberate on it. Is it possible for the public to come together to sue Baba Mohbad with these evidences that we have outside? Because all these things going on around,
Public ò lè come together.
Excuse
Torí báwọn kan ṣe ń kọ́nà wọn kan máa máa parẹ́.
Please, can I ask you a good question?
A kàn ń béèrè náà ni, it's just a question.
Bàbá, a lè sue bàbá
Am I
Ó dáa,
Mohbad.
permitted to ask a question?
ó dáa tó bá come together, ó dáa, nǹkan tó dáa ni but àwọn kan ò ní jẹ́.
A lè sue ẹ̀. A lè sue ẹ̀. Tó bá sue ẹ̀ gan la máa gbọ́ fact tó ṣẹlẹ̀
Permitted to ask a question?
Let's do
gangan.
We gave them
Wọ́n lè mọ́ pé ó ti sọ pé Monday
it one by one.
life.
Let's take it one by one.
That's why
àwọn kò wúlò ọjọ́ Monday o bọ̀ ní tó bẹ̀rù ló ṣe lọ bẹ̀ ọ́ ló sì lòun tó débẹ̀ o.
Yeah, you pray. One second, one second.
Ṣe bẹ́ẹ̀.
Adedoyin, do you want to speak?
Yes, I want to ask you a question. I think there's a lot of things coming from
Let him finish now. Let him finish.
Okay, so my question to you is this.
Emilati, finish your thoughts. Finish your thoughts. Let him finish first.
Hold on, please.
On what basis are we suing Baba Mohbad? Let him tell us the basis we are suing him.
Okay, exactly. So I want to ask you, why do you want to
No.
Wait, can you just wait, Adedoyin, please?
I only throw that to the floor. I said, is it possible for the public can come together to sue Baba Mohbad for the way and manner?
Lákẹ́lẹ́dá
Imagine, you are not audible. You are not audible, bro. Maybe you should start again. Olaluwa, please mute your mic. Olaluwa, mute your mic, please.
Can you guys hear me now?
What's your mute his mic?
Okay, I said, is it possible? It's just a question that I'm asking.
No, you are not audible. You are not audible, please. Somebody should mute his or her mic. I think this lady, lágbára lé wọn.
Ah, mi mọ̀ pé mo ti hàn mute. Ẹ má bínú.
Then Ọláolúwa, can you mute, please? Ọláolúwa, can you mute your mic, please?
Can you mute your mic if you can hear?
Any moderator?
Olaoluwa.
Okay.
Okay, on the Now, can you guys hear me properly now? What I'm saying is, I said, is it possible for the public to come together or get him arrested with the way all these secrets of how he's been, cutting off people's effort to get the right justice?
Yes.
The last example, the documentation of the class action, though we are not sure what exactly is inside the class action, but how come up until now they've not been able to sue the 8, 10, or 7 or 15 people, as they say, in that house, and couple of other individuals that could have been the vital witness to this case for 2 years, and we've got San working, being paid, and yet no one has been sued. And with this, I will not sign Baba Mohbad audio call. I will not do it. Shows that it might be the one making people's effort go Into the gutter. So is it possible for him to be checkmate? Maybe he will sit tight. That's my question.
Illuminati. Illuminati. One thing is this: the lawyer is working for Baba Mohbad, not for Mohbad. And this is the same thing we have been telling people. That's why we keep telling those people that will keep telling us that if you come for Baba, we come for you. We don't have any issue with Baba Mohbad. It wasn't Baba Mohbad that stood up and said, "We want justice for Ilerioluwa Mohbad." It was the public. This is where everything went wrong. It was at that junction that everything went wrong. That's the reason why you see those ones that came up that because Baba Mohbad even doesn't even know what is going on. So people are hiding underneath, like the pretenders, hiding, trying to push in the wrong narrative to those ones, and they use some of them to go out there and say things and fight other people because they know what they did wrong, and because these are wrongdoers, these are the bad people, the bad eggs in our society. So they hide under those other ones. Those ones think they are fighting a good cause, like yes, they are doing the right thing, not knowing that they are not doing justice for Mohbad, that they are doing justice for Baba Mohbad. So now they believe that it's only the Baba Mohbad that can actually give us the true justice, which is a lie, which is not true. We can actually get justice with that Baba Mohbad. This is what we have been trying to tell them. And today, the revelation just came through, which made me all as well to understand that what have we been doing all this while? They said that Baba Mohbad did this and Mohbad did that. Without Baba Mohbad, it wasn't Baba Mohbad that actually made government to exhume that boy's body. It wasn't.
Sorry, sorry. They are not the answer for Illuminati.
No, I'm coming from somewhere.
The mistake, the mistake has been done.
Mr. Sholake.
Don't just go through the.
I'm coming from somewhere, Mr. Sholake.
I don't know why you would like to go back to all these stories.
Can you allow
I don't know. I don't like it.
This lady
Personally, I like to look forward.
Okay, okay, go ahead. Have your say.
They just told you what is solution to this problem.
Sholake. Have your say. Have your say.
The mistake has been done.
Have your say. Give us solution now. Give us solution. On to you now. Mr. Shalake, give us solution.
No, I don't have a solution personally, but I'm looking forward. The thing has been done. I don't know. I can't continue to lick my wounds. How long would I continue to lick that wounds? It's a wound. I cannot even heal it.
So you said you don't even have a solution to anything.
I've been damaged. People have been damaged.
And we are trying we are trying to see where we can
Good evening. Oh.
Hello, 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 hello. Let me just land.
where we are trying to to. Let us Sholake.
People have been damaged. Now, how can you heal that wound? I don't want to know what caused that wound again. I don't want to talk about that wound again. The wound is there already. How will I heal it?
Then make it heal.
How will I get away with this wound?
What's the solution?
All right. Can I? Is it okay?
Good evening, sir. Please let me
Can I
You see, the answer you be answering is how can I heal this wound that has
quickly say something. Ade, good evening. Daddy
Thank you, Sholake.
been inflicted on me unnecessarily,
Sholake.
Thank you, Sholake.
either through my fault or not, as a public.
Thank you. Thank you. We get it.
The wound has been inflicted on me.
We get it.
Heal that wound.
All right, Mama, all right, Mama T, you can go ahead.
Daddy Sholake, it's okay. Sorry about that. It's okay. Let's move on. Let's move on.
You can go ahead.
Let's move on. Yeah. Quick one. Unlike what you asked, Illuminati, you said, can the public come together and arrest Baba Mohbad? To me, I would say no. Reason is that he was not the one that said the boy should be exhumed. It's public. That's number one. Number two, when they want to do the GoFundMe accounts, I am not sure that he was called upon to tell him the main and objective of the main GoFundMe account. Let's assuming he did not know. Now, the only person I could said if they really want to dealt with somebody should be Muyiwa. Reason is because Muyiwa knows the rules and regulation and everything that binds GoFundMe account. So for him to now allow the GoFundMe to go just like that, he should ask question and he should answer it. That's that. Now, if I will say, what is the solution? What can we do? We said this thing on
Ẹ má bínú o, bátìrì fóònù yìí ti lò ó. Ẹ jẹ́ èyí tí mo kọ́kọ́ fi wọlé yẹn ni màá fi wọlé ìsìn.
we No problem, ma. We said this thing on Super Vibes page that let's look for a sound lawyer. Let's call him up. Let them enlighten us. What can public do about this case again? Can the public still go on to look for this justice? And if I should say we should arrest anybody now, see, Nigerian case kò kí ń ṣe nǹkan tó lè ṣe within 6 months tẹ́ máa sọ pé ẹ fẹ́ end the case. Any case, I don't want to know, irrespective of any case in Nigeria, you cannot go to court and say you want to, you can end that case in 6 months. We should be looking at one year. Ṣé aim and objective tá gbé dání looking for that justice? Are we going to abandon it and face that we want to arrest somebody because they mismanage the money? Capital no.
Mama, Mama T.
So wait, please let me land. Please let me land. Please, sir. I'm sorry, I don't talk like that because these are big people.
No, it's okay. It's okay. It's okay. It's okay.
You understand? Are we going to drop our own aim and objective? Èmi ìbá sọ pé kó lé akátá lọ kó tó padà wá fàbọ̀ fàdíyẹ. Let's achieve our aim. What is our aim? We need justice for this boy.
Thank you.
We need justice for this boy. Let's look for a very
Mama T, don't go far. You just stopped me when I was talking. Mo ní mi ti bring submission ti tèmi.
Eric Ray, ẹni sùúrù now.
No, listen, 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 no, listen, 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 listen.
Ẹ ká ẹni sùúrù. No, we have other people on the platform. Eric Ray, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
It's taking us far, but I just need to say something.
Fine, fine.
He can go, he can come back, but má sọ̀rọ̀ gbọ́dọ̀ sọ yìí.
We're gonna be giving them two two minutes. Eric Ray,
He can, he
Eric,
Eric Ray, ẹ lè sọ̀rọ̀ ńsìn.
can think about it.
Wait, let
Ẹ lè sọ̀rọ̀ ńsìn. Ẹ lè sọ̀rọ̀ ńsìn.
Ẹni sùúrù, he can think about
Eric Ray,
Eric, Eric,
it and come and tell us what we have seen.
ẹ lè sọ̀rọ̀ ńsìn yìí. Eric Ray,
You can't do that.
Ṣé gbogbo ọ̀tọ̀ tí táwa yìí sì, and we are just
ẹ lè sọ̀rọ̀ ńsìn yìí.
Between me and you now.
talking about way forward.
Ṣọlákè, Ṣọlákè, ẹ̀yin náà lè sọ̀rọ̀ ńsìn. Mama T, can you finish?
Ẹ mi ò mi ò tẹ̀ sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀.
We are just talking about way forward.
Mo kàn fẹ́
Yes.
Mama T, let me just answer your question.
mo kàn fẹ́ Eric Eric kó ní jẹ́ kí lady yẹn sọ̀rọ̀ tán.
Please wait, Mr.
Can we just relax?
Mama T, let me answer your question. I love the way I love the way you said this.
Firefox.
Yeah.
No, Eric, Eric, you can't, you can't.
You are truly you
Eric,
We
are looking for
ẹni sùúrù.
won't allow you to talk.
justice.
We won't allow you to talk.
Ṣọlá ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Way forward.
No, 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 we won't.
Ẹ má
Let her finish
Mama
ẹ má sọ
first.
T, Mama T, can you finish your submission, please?
sọ́fà lẹ́yìn tó wá ẹ má sọ bá mọ́. Way forward la need.
Oh God.
Mama T, can you finish your submission now, please?
We need way forward. Now, no, not yet. But very, very reply, Mama T.
Eric, ẹ lè sọ̀rọ̀ ńsìn sẹ́.
You did not allow me now.
Ẹ máa gbọ́ very reply Mama T tó sọ.
I cannot be arguing with all the fathers in the house. I cannot continue arguing with you.
Eric,
Yeah,
Eric, you have been here. Oh, I have been here with you more than one hour that you have been making submission. And my own is quite different from what you have been saying. As for Mariano here, I only speak once in a while.
In fact, Mama T, Mama T, Mama T, one second. Eric Creel, if you can be on this platform castigating and pointing out Baba Mohbad's error, you should be able, sir, to be able to control and allow other people to give their submission without interjecting them or stopping them to speak on the way forward. Ẹ jọ̀ọ́ sà, ẹ ká ṣe ní díẹ̀díẹ̀. Other people want to speak. If not, we're going to be here throughout not getting headway. Thank you. Mama T, ẹ̀yin náà ẹ bá ṣe ń ṣókí ká mọ bó ṣe ń lọ.
Ẹ kì í ṣe mí ní nǹkan much náà ju pé the only thing I'm saying is that we said it in supervised platform. Ẹ jẹ́ ká mọ pàtó nǹkan tá a fẹ́ ṣe.
Yes, we are looking for way forward now. Àbí ṣe bẹ́ẹ̀?
Yes, that is exactly.
Akatike Baba Mohbad, this is not the issue now. Tó ti yé yín, way forward.
Eric Cray, ẹ tí ì lè sọ̀rọ̀ sẹ́ ẹ̀, ẹ̀yin má worry, ẹ kàn ṣáà pẹ́ kí
What you just said, just said, I want to tell you the way forward. With what you just said.
ẹni sùúrù kò tí ì kàn yín, ó sì máa kàn yín.
Just wait.
Wọ́n let him tell us the way forward.
Kò tí ì lè kan Eric Cray sẹ́ ẹ̀.
Oya, tell us the way forward, then we now know what to do. Tell us the way forward, sir.
Kò tí ì lè kàn yín, kò tí ì lè kàn wọ́n.
Thank you very much.
Wọ́n ti
Ẹ jẹ́ kó sọ, let him say it now. Ṣebí mi no interject. Let him interject me and say the way forward.
Eric,
Oya, go on, sir.
You understand?
Tell us the way forward.
kò tí ì kan Eric sẹ́ ẹ̀, kò tí ì kan Eric, Eric kò tí ì kàn yín, kò tí ì kàn yín
Thank you. Let me just tell you, let me tell you people way forward.
Illuminati, Illuminati.
sẹ́, àní kò tí ì kàn wọ́n sẹ́,
Láti ẹ fílẹ̀, ẹ jẹ́ kó lo ẹ jẹ́ kó lo He has already
àní kò tí ì kàn wọ́n.
Okay, okay, sorry, sorry, sorry.
interjected. He has he has even made me to lose my line of thought.
Okay, sorry.
So ẹ jẹ́ kó lo space mi, let him tell us the next solution.
Kò tí Mama T, Mama T, ẹ parí ọ̀rọ̀ yín, kò tí ì kan Eric sẹ́.
So Kí wọ́n ti jẹ́ kí n lose the line of thought mi now, you should understand.
Ẹ má worry, ẹ ṣèkí orí yín, ẹ ṣèkí orí yín báyìí, ó máa padà síbẹ̀. Ẹ kàn ṣèkí ẹ.
Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. I will come again.
Okay, well, Eric,
Now, can I go on now?
oh yeah, go ahead.
No, Eric, you are not talking now, Eric.
Yes,
The way you interject Mama T, I'm going to interject you.
Andy,
Okay, I'll I'll be myself.
You are mature enough. You are part of the shareholder on this Paparano platform.
Sorry, sorry. Andy, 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 sorry, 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 sorry.
Andy, go ahead. Go ahead, Andy. Go ahead.
Well, good evening once again. Wow, actually, I want to ask Mama T one question. If you can unmute your mic, then I will just make my way, my submission. Mama T, are you there?
Yes, I'm here with you, sir. If it's something I can answer, oh, question,
Yeah, you will answer.
Tó bá ju tèmi lọ, mi
You will answer. You will answer because I came up because of your submission. Who exhumed Mohbad after he was buried?
Is it not the cry of the public? Yàtọ̀ sí pọ́rọ̀ Ìyábọ̀ Òjó, is it not cry of the public? It's cry of the public now.
You said it's the public that exhumed Mohbad. Thank you. You can mute back.
Yes.
Thank you. When you said we cannot do anything with Baba Mohbad, that we should go for Famiwa, have you ever thought, if you agree with the statement that you said, that the public exhumed Mohbad, have you ever thought that Joseph Aloba himself, who happens to be Baba Mohbad, have obstructed justice for Mohbad in different way? Do you agree with that statement?
Of course I do.
Okay, good. Thank you. If you agree with that statement that Joseph Aloba have obstruct justice for Mohbad in different form, then Joseph Aloba should be get arrested. Simple as that. Because he was the one that is plotting.
I did never I never said no.
Hold on, please.
But the point, the fact remains that wait, wait, Andy, wait.
Hold on, please. Hold on, please. Hold on. Hold on. Hold on. Hold on.
Daddy Andy, wait. Daddy Andy, wait. Let me come in that aspect. Now, this is where we need to understand ourselves very well whenever we are making a submission. A fẹ́ fi ẹ̀pálẹ̀ máa pa làpálàpà. Tẹ́ bá gbé bàbá lọ́ba, I have said it. Wọ́n ti obstruct justice, wọ́n ti kówó jẹ, yes. Ṣé ẹnu àwa public kò? That's number one. Number two, ṣé a lè gbé bàbá lọ́ba in the next 6 months kí case yẹn parí kẹlẹ̀ wá tún continue lórí justice gọ̀gọ̀ tá à ń wá ni? That's it.
Let me make my submission. Thank you. What I'm saying is this. If you are saying we should go for Famiwa, Famiwa, òun kọ́ ló ní Mohbad. You understand me? Famiwa kọ́ ló ní Mohbad. Baba Mohbad ló ní Mohbad. Public ló exhume ẹ̀. Àti dáwó fún Baba Mohbad. Nǹkan tí a ní kó fowó public ṣe, he refused to use the money. You understand me?
Andy, Andy, ṣé bàbá Mohbad àkàlẹ̀ fowó sí ni?
And the
Please, ẹ bá sọ̀rọ̀ kẹ́mọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ.
Nínú account ṣé pin account bàbá Mohbad lẹ fi ṣe GoFundMe ni?
Ẹ right now.
Ẹ hold on.
Ta ló ní Ta ló ní nǹkan tẹ́ fi ṣe go tó fi ṣe GoFundMe?
Ẹ hold on. Ṣé ẹ̀yin people ẹ hold on.
Explain fún yín. Let him explain. Let him explain.
Ẹ hold on. Ṣebí Baba Mohbad is online there. It's on the internet. Who gave the power of Anthony to Famiwa? Is it not Baba Mohbad? What are we talking about? Do you know how many times Joseph Aloba have came out? Ó ní nǹkan tí Famiwa bá ti sọ òun lòun sọ. It's out there on the internet. Abẹ́mọ̀ nǹkan tó ń pè ní power of Anthony ni. Ah, I mute. Next speaker, please.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, thank you very much.
No, please don't mute.
Let me just respond
Nísùúrù, nísùúrù, nísùúrù.
Don't mute here. Mr. Andy, please
Let me respond to Andy.
Josiah address Mama T.
Please, please don't mute here, Mr.
Oní àfẹ̀pàálẹ̀
Andy.
Let Eric Ray speak first.
àfàlàpàlàpà.
One second.
Can I say something to what you just said, Andy?
Let me just respond to Andy.
À ń fi ẹ̀pà lẹ̀ àfàlàpàlàpà.
Please.
After Eric Ray, you will speak, Adedoyin.
Ta ni ẹ̀pà?
Eric Ray.
Hold on, please.
Ta ni làpálàpá?
I want to reply. Hold on, hold on. Give me a second. I want to reply to you, Andy.
Mama T, think about that o.
Andy, hold on, Mr.
Ta ni ẹ̀pà? Ta ni làpálàpá?
Sholake.
Mr. Sholake.
Andy, because you give somebody your power of attorney, that does not mean that every decision that they make, you are the one that make the decision.
Hello, Adedoyin. This is what you have done.
Okay?
Hold,
Thank you.
So understand that.
hold on, Adedoyin. This is what you have done on Crunchyroll platform.
Ó ń claim lọ́yà lọ́yà kì ló ń claim fún mi ò mọ̀.
We don't know where you are standing. You are just sitting on the fence. Tomorrow they will see you in Thames. Next tomorrow they will see you in York. We don't know where you are standing. You are standing on the fence.
No, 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 no. No, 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 no.
I'm not going to discuss with you.
Adedoyin, Adedoyin, I won't, I will tell you, I will tell you this.
Mo léèyàn kan sọ fún mi pé Andy, mo léèyàn kan sọ fún mi pé ó wọ́ọ̀kì fún lọ́yà. But nobody nobody talk about that.
Your power of attorney, if you are alive,
Nobody talk about that. Baba, ẹ jẹ́ ká ẹ jẹ́ ṣe ní ọ̀rọ̀ Adédoyin.
Adedoyin, tó bá bí Yorùbá ni ẹ́, tó bá fa gbùrù, gbùrù á fagbó.
Let's forget about Adedoyin. Tó ti yẹ yín sìn. Now, way forward we are looking for way forward.
I don't know Muyiwa. I know Baba Mohbad.
So now let me ask you a question.
We are looking for way forward. Andy,
Okay, so when you are talking about power of attorney, you are talking about power of attorney It's a big legal term, right?
Yes.
Let me mute myself.
Okay. Excuse me, Mr. Sholake, please.
Yeah.
Is there any document to back it up that Mr. Famuyiwa is a power of attorney of, I mean, excuse me, to Mr. Loba? Do you have a legal document to look, listen?
I don't have to have it. He said it himself.
You guys are talking on TikTok. Let's just know what we're saying.
He said it himself.
Is there a document to back that up?
And what's my own with documents?
Is there a
I know about Loba.
Adedoyin, video evidence.
Can you just tell this lady that
Adedoyin, we have a video video confession statement.
I mean, you are making you are making a fool of somebody here. I won't say it's yourself.
Ọmọbìnrin náà kì í pa bọ̀ ẹ̀ tẹ̀ ẹ̀ jáde bẹ́ẹ̀.
What document do I need?
Ó ń jẹ́ fún lọ́ọ̀yà kan ni òun náà kì í pa ẹ̀ tẹ̀ jáde bẹ́ẹ̀.
What document do I need? Somebody told me anything I say.
Ọmọ kọ lẹ́tà, ṣé any evidence wà tí bàbá bòtá sẹ́yìn pé kẹ́ máa ṣẹ́ fóun? Kò sí. Ó náà kì í pa ẹ̀ jáde bẹ́ẹ̀, ẹ̀ kàn pariwo ni.
You see, anything you say.
Ṣọlákẹ́, Ṣọlákẹ́, Ṣọlákẹ́.
That's why I say when you are arrested, I don't
We are looking for way forward. Ẹ gbàgbé gbogbo
when anything you say, they said it will be hold against you in the court of law.
ẹ gbàgbé ẹ̀ for now. Mugun Mugun ní you are mugun.
I don't take it or you leave it.
Ó ti yé yín. But nísìnyí àfẹ́ jẹ́ mugun mọ́.
Anything I'm saying here now, I can be arrested.
Ṣọlákẹ́, we don't want to be a mugun anymore.
If I threaten you tonight that this is what I want to do to you, if anything happens to you tomorrow,
Ó ti yé yín. You want to go to right channel. Ẹ Ṣọlákẹ́, you want to go through right channel.
Ẹ ní sùúrù náà.
somebody will you just shut up and now let's talk intelligently here now. Ah,
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
just talk intelligently now.
Ṣọlákẹ́, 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 ẹ ní sùúrù.
This lady is making us a fool. You have to tell her it's taking, I mean, it's making us like a fool.
Ẹ jẹ́ ìbéèrè kan lọ́wọ́ yín. I know, I know, I know.
What he's saying doesn't make.
I want I want to ask you a question,
How can somebody tell me
Mr.
Ṣọlákẹ́.
Eric,
To make you
Ṣọlákẹ́,
Mr. Eric, Mr.
You must sign.
Eric, tí o
Firefox, Firefox, just listen, listen, listen.
Oh God, Eric, this lady.
Ṣọlákẹ́, Ṣọlákẹ́, ẹ máa gbọ́rọ̀ tèmi.
Ẹni ó kàn jáde lórí íńtánẹ́ẹ̀tì ló kàn sọ.
Is there any way, is there any way we can get
What are you people talking about?
How can somebody tell me I need a proof for somebody?
Love ni law.
Eric, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ọmọ ọmọbìnrin fi hàn kákú yín gangan gangan nìyẹn. Ṣé ọmọbìnrin tẹ̀lé yẹn?
A ti gbọ́, a ti gbọ́, a ti gbọ́.
Ó mọ gbogbo nǹkan.
Ṣọlákẹ́, Ṣọlákẹ́,
Ṣẹ́rí Adédoyin tẹ̀lé yẹn. Ṣọlákẹ́, let me just tell you, Adédoyin tẹ̀lé yẹn, Adédoyin tẹ̀lé yẹn. She knows the right and wrong. Àti ṣe mistake. Nǹkan tó fi hàn tákù ẹ̀yìn gangan gangan nìyẹn.
Which right? Which right does she know? Which right does she know?
Tó ti yẹ yín sí. Ó fi hàn tákù yín gidi.
Ṣọlákẹ́, let me ask, let me ask this question.
Now, way forward is this. No, let me talk.
Eric Ray, Eric Ray, you have to mute.
Illuminati, go and talk, talk now.
Way forward is this.
You are the one that's holding me down, oh Illuminati.
Eric Ray, mo máa mute you.
Well,
Mo máa mute you.
Okay. No, jẹ́ kí mi tara mi, jẹ́ kí mi tara mi, má wọ̀ mi.
because about drop it. Don't it's not, we are not making sense with this topic.
Ṣọlákẹ́, I just said to Eric Ray just now, if you are behaving like this, you have no right to blame Baba Mohbad. The same way I've just asked, is there any way we can get him arrested and petition him? It's the same way I will ask all of us right here now. Is there any way we can drop Eric Ray on this platform till tomorrow so it doesn't come back till tomorrow?
Oh no, no.
No. Just mute mute him.
We should not drop him, abi.
Let just mute him.
Because ẹ̀ ń lóòótọ́
Okay.
So another
Mute
So
thing is that listen,
him.
Eric Ray,
Just
listen,
ẹ fi sùúrù sí.
Babarino is not helping us. Babarino is not helping us.
Eric Ray, ẹ fi sùúrù sí.
No, no, no.
We have got something out of this topic.
a power of attorney,
Adedoyin,
You know, this is a very it's a very good topic.
Tẹ
Stop this.
We can get something out of it.
Eric Ray, ẹ fi sùúrù sí o.
Adedoyin,
You can see how
power of attorney
mute,
Adedoyin is rubbishing us.
from a spokesperson. A power of attorney.
Mute, please. Mr. Adedoyin, please mute, please.
You can see how Adedoyin is rubbishing us, telling us that there is no proof that that guy is power of attorney.
Respect yourself. Please respect yourself, Adedoyin, please.
That we should go and look for that paper. I can't. You see, and Eric Clean is just making this lady feel important. Not only that, telling her that we need a paper to prove that that guy is power of attorney. Hey, my God. I don't. I'm not a lawyer. I'm being realistic here. Anything you say tonight, Adedoyin, is your voice. Is admissible in law court. Is what you say. And I believe what you say. And you are telling me I need a document to prove of what you say.
She's right, Baba. She's right. Àwa la àwa fúnra wa.
Ah, my God.
Gullible. I'm telling you.
Eric Ray, do you know what they called confessional statement?
I don't know. Mi olóburúkú báyìí rí o.
On video.
Olóburúkú bọ̀bọ̀ yìí o.
Baba Mohbad may not have any sùúrù.
Bọ̀bọ̀ yìí. Má sọ̀rọ̀ mọ́ o. Má sọ̀rọ̀ mọ́ o. Ó jẹ́ bíbí inú o.
I will tell you tonight.
Joseph may not signed any
Bọ̀bọ̀ yìí ti bíbí inú gan o.
Adédọ̀tà yẹn wọ́n rán wá sáàrin wa ni.
sùúrù. Let me let me chip in.
Bọ̀bọ̀ yìí bíbí inú gan o.
Sọ fún yín lẹ́nìí, please.
Jẹ́ n bọ́lẹ̀ because bá ní kí n sọ̀rọ̀ sí bọ̀bọ̀ yìí, ó ń dẹ̀ dùn mí gan.
Adédọ̀tà yẹn wọ́n rán wá sáàrin wa ni.
Ó ń dùn mí gan, man. I don't want to talk again.
Ṣọlá kí ẹ má bọ́lẹ̀.
Àwọn question kan, àwọn question tó máa ń béèrè.
Ṣẹ́jú I said it I said it earlier on.
Má bọ́lẹ̀, ẹ má bọ́lẹ̀ now.
I said Adedoyin Adedoyin knows
Just
Ẹ jẹ́ ká ní
what
This guy is making me he's making this guy.
sùúrù.
Ó jẹ́ ká look stupid now.
I feel the same way as
Báwo ni sọ?
Please, let's just
but just wait, sir.
Guy is making you look stupid.
calm down.
That we don't know what we are doing.
Ṣọlá Ṣọlá kí ẹ ní sùúrù.
Baba, are we not stupid? Are we not stupid to be donating money?
Coming here.
I'm a billionaire. I will take care of everything. I bet in London. Are we not stupid? Ẹ kí lẹ́yìn sọ lẹ́nu jáde ẹ jọ.
We are not stupid.
Please, now, well, I want to tell you something.
We are only helping Baba Mohbad.
We are looking for way forward. Let me just cut all those things off.
Illuminati, Illuminati. Let me tell you one thing.
Let me cut all those. Let me cut all those things off.
Something going on with Mr. Eric is going on with everybody else.
We are looking for justice. Is that what we?
He's he's pissed, and that is just it.
Is that what we are? Everybody are looking for? Do you want me to? Do you want me to speak
Firefox.
But but
before
Eric Ray, ẹni sùúrù.
Mr. Eric, Mr.
you drop me down?
Eric,
Firefox, jọ ní sùúrù.
Before you drop me down, do you do you do you want me to talk about justice, the way forward?
One second. Eric Ray.
The
Eric Ray, ẹni sùúrù. I said it earlier on that Adedoyin is aware.
Thank you very much. Why did you say you want to drop me tomorrow?
Ẹni sùúrù now.
Now, now, no, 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 no.
Adedoyin is aware of what is going on and she knows what she's doing.
Listen, listen, listen. But èmi bá mo ti bẹ̀rẹ̀ sí support wọn fúnra ara ẹ̀.
Sometimes she wants to pull her legs.
Ìwọ tó ń sọ̀rọ̀ gan, mo ti bẹ̀rẹ̀ sí support wọn fúnra ara ẹ̀. Why do you have to drop me? I'm telling the truth. You say you want to drop me.
I never said, listen, the reason why I mentioned that, you are not letting people speak.
Because no, no friend, no friend, because friend ní justice for Mohbad.
Eric Ray, you are not letting other people speak, and it's not fair because at least when they speak and contribute, we can get a way forward.
They want to castigate you. Yes.
But if they are speaking and you cannot hold yourself, everywhere will just
No, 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 no. I left Adedoyin. I left Sholake to speak.
you did not, you did not, you did not.
Those are the two people that spoke. Even Andy B and Andy even spoke. I keep quiet, but I said I'll give my submission at the end of the day. That's what I said.
Okay, give your submission now, sir.
Please, wá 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 nísùúrù. Tá a bá ń sunkún ká máa ríran. Òjò náà tí mo sọ yẹn, ó yẹ kó yí ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Tá a bá ń sunkún ká máa ríran. Now, let me just give my submission.
Bẹ́ẹ̀ni.
Anybody can come up and say anything they want. I'm less concerned. But ọ̀rọ̀ tí mi sọ yẹn, olóyè máa ṣẹ at the end of the day. Because I'm a single father. Wọ́n ti gbọ́mọ lẹ́ẹ̀fẹ́ mi láti gbà tí mo ti ń nùdí fọmọ pampers, mo fi ń nùdí fọmọ. Bàbá Mohbad wọn ò gbọ́mọ lẹ̀ fún pé kó máa nùdí ọmọ, ó ti ń rán ọmọ ń ṣẹ́. Nígbà tí Mohbad fẹ́yàwó èmi tí wọ́n àti ìyàwó yẹn tí Mohbad pẹ̀lú ìyàwó yẹn ń jà, bàbá Mohbad lọ gbowó pé ó lé kúrò nílé ni, kò love ọmọ yẹn. Now, báyìí kí n lọ sórí level yẹn because level tẹ́yìn fi gbé bàbá Mohbad is very different. Bí èmi ṣe gbé ẹ to my level is very different. Ṣé ń gbọ́? Please, anybody that offended tonight, they should pardon me because èní àtọ̀la, èní àtọ̀la, if you have anybody in Nigeria, in London, in America, they should watch. Ẹ̀jẹ̀ èní àtọ̀la, ẹ̀jẹ̀ máa ṣàn gan. They should watch their movement. Ọ̀rọ̀ tí mo sọ fún ẹ, ọ̀rọ̀ àgbà lèmi sọ fún ẹ yìí o. Ọmọ ọba lèmi, ọmọ ọba ọmọ Àkárìgbò lèmi, ọmọ Àkárìgbò. Àkárìgbò is a head of Remo land. Ìdílé tèmi ló ti ń jọba Ṣàgámù. Now, I don't want to go far to that extent. We are looking for way forward. Báyà wọn Eric, Eric ó ti mọ tí yóò ìjọba no. Whatever you hear from me, fact ló máa gbọ́ lẹ́nu mi. I saw mighty. The way forward on this justice for Mohbad kọpro sórí àwọn ọlọ́pàá, gọ́ọ̀mẹ̀ntì wà ló nídìí ọ̀rọ̀ yìí. Gọ́ọ̀mẹ̀ntì ló wà nídìí ọ̀rọ̀ yìí. Kí ló dẹ̀ fà á? Ìyábọ̀ Òjó bó ṣe ń góbìnrin fún gọ́vnà Lagos State ló ń gbóbìnrin fún gbogbo àwọn tó wà lára ẹ̀. Kò ní láti wá sí Nàìjíríà kó tó command òbò fún wọn. Òbò ló ṣí ojú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Òbò Ìbí bàbá ọmọ gan fúnra rẹ̀ gan, wọ́n fòbò, wọ́n fi nà pa. Ìyá mi àti bàbá mi, please, I will turn to English, but this is the way I can express myself and talk the truth in life. Am I audible? I want somebody to tell me, am I audible or not?
Go ahead. Eric Real, go ahead. We can hear you loud and clear.
Thank you very much. Way forward, òun là ń wá. Wọ́n play orin kan, wọ́n play voice Baba Mohbad ní o, wọ́n play kinní kan àbúrò Baba Mohbad ní o. Eh? This is what we knew. The Baba Mohbad fúnra rẹ̀, they don't need to tell you. Nígbà tó ń pè láago 1, aago 2 òru, nǹkan tó ọmọbìnrin yẹn fi mú mọ́lẹ̀. Bàbá mo lọ́mọbìnrin kan fún yín, kinní kan, ó dáhùn lórí social media. Àwọn dà kinní kan ẹ̀ tó fúnra rẹ̀ lọ sí hospital, ó lọ, ó ní nọ́ọ̀sì, ó fall in love with love words. Ṣokú ẹ ṣé yẹ kókó ẹ lé ní wọ́n tọmọ ẹ kú tó wá jẹ́sùn fọmọ ẹ tó yẹ pé pọkùn ẹ wà lọ́dọ̀ ọmọ yẹn sórí tíyàwó ẹ bá bá jà nílé, tó ìyàwó ẹ tó bá bá ẹ jà nílé, tó ẹ pẹ́ jọ ń jà nílé, tó dẹ̀ mọ̀ pé ìyàwó ẹ ó ṣẹ̀ ẹ́ gan. Okó ẹ̀ gan ò ní láti do.
Don't forget where we're going. We are looking at the solutions.
Yeah, I'm just telling you this for you to know what I'm talking about, right?
Way forward.
The solution is this. I will tell you this today. Somebody came out. He said, ọ̀rọ̀ Baba Mohbad, ọ̀rọ̀ Justice Mohbad, I'm not interested in it. The man that in Ibadan said it. Everybody hear that. But Berekete too, he took the case. Ó dẹ̀ kúrò ní Àbújá, ó lọ sí Kòròdú, ó lọ kákàkiri, ó dẹ̀ ń bá wa sọ̀rọ̀ láti ibẹ̀. Ó ní nǹkan tó rí náà. Bàbá Mohbad parọ́ fún wa láti ilẹ̀ ni. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn, àmọ́ èèyàn mẹ́ta, we don't need any money. We don't need to donate any money. There's a lot of guys tí wọ́n wà lórí Justice for Mohbad tí wọ́n ní owó lọ́wọ́ ní Nàìjíríà yẹn, tó dẹ̀ máa ṣe meeting, tó dẹ̀ máa ṣe kíní yìí. Ẹ jẹ́ ká rán wọn lọ, àní láti contribute owó kankan. Àwọn mẹ́ta ká rán lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn. Jọ ẹ̀wọ̀n public wọn ò gbà o. Ìyá àti bàbá kọ́, wọn ò ní ìdí. Ẹ ní sùúrù báyìí, don't cut me, please.
Eric, ẹjọ
Oh yeah, oh yeah.
Don't cut me, please.
Ẹjọ, mo máa mute yín sìn yín.
Let me land, please.
I will mute you now. You are going back.
We are not going straight, Mr. Eric.
You are going back, back, back. What is the way forward from wọ́n ṣe ń dóra wọn sìn yín? Ṣá máa arrest bàbá yẹn ni?
Ṣé mọ́ńdọ́rà wọn la fẹ́ Mọ́ńdọ́rà wọn ṣe aláwọ̀ justice for Mohbad?
Ṣá máa kó handcuff sí lọ́wọ́ ni?
Ṣé mọ́ńdọ́rà làwọn wà ní?
Listen, are we arresting him?
No, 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 no. This this way I can, sorry, you that talking now, I can castigate you as you are part of them.
We are talking. Ṣé kí n mute yín, sir? Ṣọlá Eric, ṣé kí n mute yín, sir? Ṣé kí n mute yín, sir?
You are just on Baba, you are just on Paparano platform.
Mr. Eric, calm down, calm down, calm down, Mr.
You are going You are going back to Ishagamu, sir.
Ọ̀rọ̀ tá à ń sọ bí lálẹ́ yìí. This is way forward. We are looking for way forward.
We are not going to Ishagamu.
Why are you cutting me off?
We are at Ikorodu now. What are we doing at Ikorodu? Are we picking up this man or what are we doing? We don't need to talk about Oshodi.
What are you talking about? Bàbá Mohbad lè fẹ́ pick up. Tó jẹ́ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wà lórí ọ̀rọ̀ ẹ̀. Kí lè fẹ́ pick ẹ̀ fún?
That is what we are discussing.
You are forgetting.
Okay,
I'm telling you the way out of justice.
You are going backward, sir.
Don't tell me, don't concern your Baba Mohbad.
We don't want to hear about Ibadan.
Ó lè wọ́n Baba Mohbad, ó lè dóyàwó ẹ̀ gan bóyá wà yẹn. Forget about it.
Kò lè dé àwọn tèmi.
We are not talking about
Mo máa fọ́ mo máa fọ́ ojú ẹ̀ dànù ni, kò lè dé àwọn tèmi.
How will you get justice for this one?
Mo máa fọ́ orí ẹ̀ ní, kò lè dé àwọn tèmi.
What are you talking about? Wàá fọ́ orí ẹ̀.
But the point máa kò Kò ní òun kò ní ẹsẹ̀ bí ẹ̀ máa gbégbá tí fún máa kọ́kọ́ gbá etí ẹ̀ náà.
Ó ní bàtà bá dé àwọn ẹ̀tọ́ kó tó mọ̀. What are you talking about? I saw pé you are the one that no, you can see now that you have changed the narrative. Shola K, I can meet myself.
You are the one that is changing narrative now.
I will not even talk too much. But ó gbé kíní ẹ̀, ó gbé wá fún mi lálẹ́ yìí ni mo yẹn sọ̀rọ̀ yìí.
Màá màá fẹ́ lò
Ẹ tó bẹ̀rẹ̀ pé which way out? Ṣé which way out? Ṣé láti ra ṣe bàbá Mohbad ni?
Eric Ray, Eric Ray,
Kí ló ti pè? No, listen, no, listen, listen, chairman, chairman,
point of point of correction, point of correction,
Yorùbá ti ń tán yín náà.
chairman, olóńgbòrò lọ sórí lọ́sọ̀sọ́dọ̀ kìíní kan.
point of correction, sir. Point of correction. Kí ni way out?
Did you hear anything about that? Bàbá Mohbad ẹni bàbá Mohbad lẹ̀ ó ń jayé orí ẹ̀ ni.
You are listen, you are talking about way out. Ẹ sọ pé ó máa dóyàwó tèmi. Kí ló
Àjẹpẹ́dẹ̀ ó dẹ̀ máa jẹ́, ó máa jó wọn, ó yìí máa jó wọn lọ.
Eric Ray, kí ni way forward là ń sọ?
I'm telling you the way forward now.
The way forward, I'm telling you, don't cut me off, please, please.
Are we cutting off if you are going back to Ìjẹ̀ṣà?
What concern what I'm saying? Kí ló bá pẹ́ ní Kòròdú? Ṣé ará Kòròdú?
We are at Ikorodu.
Ará Kòròdú wọ́n wá jọ́sìn fọmọ yẹn, wọ́n gẹ̀ẹ́jẹ̀ látijọ́ yìí, wọ́n ò dìde.
Are we picking up Joseph Aloba or not?
Ṣebí Arífà Arífà ló ń ṣe, Arífà ló wà ní Kòròdú ló ń ṣe rally. Ṣé ará Kòròdú, ṣé wọ́n tẹ̀ mọ́? Wọ́n ti believe pé wọ́n pa Mohbad gan. Àwọn sí Kòròdú, àwọn believe pé wọ́n ti sin Mohbad. Àwọn Kòròdú tí wọ́n rí yẹn. What are you talking about?
Eric Ray,
I'm telling you the truth today. Àwọn làwọn kàwé, àwọn làwọn ní diaspora, àwọn làwọn lọ́wọ́lọ́wọ́.
Eric, are we picking up Joseph Aloba?
Àwọn torí àwọn politicians yẹn wọ́n pẹ̀lú àwọn àwa yìí wọ́n bẹ̀rù wa.
Mr. Sholake, I will appreciate if you can come back, Mr. Sholake. I will appreciate it a lot. Please don't try to come back.
No, Eric Ray, Eric Ray, Ṣọlá Kejì bọ́lẹ̀, Ṣọlá Kejì bọ́lẹ̀, Eric Ray ló sọ̀rọ̀.
Yes, it's down.
Ẹ bí kọ́kọ́ ọ̀rọ̀ tó sọ bínú náà. Wọ́n kọ́ ẹ ní Kòròdú.
Mr.
What is Kòròdú?
Mr. Eric, with due respect, you understand, Mr.
I'm telling you the truth tonight.
Eric, with due Mr.
Ẹ̀yin ẹlẹ́yìn ní justice ẹ̀ wá yẹn.
Eric now, my brother,
Ibo ló ti máa ibo ló máa ṣẹlẹ̀ sí? Ọ̀dọ̀ ṣẹ́ni bàbá yẹn, bàbá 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 ní sùúrù.
I understand. See, Mr.
Just wait. I'm telling you. I can meet myself and I can go down.
Fox, Illuminati, ẹ jẹ́ ká mute for like 2 minutes.
If you don't want us to say anything.
Ẹ jẹ́ ká fún wọn 2 minutes kan lè ẹ jẹ́ kán express mind.
Mama T, Mama T, Mama T, Eric Ray is not qualified.
Thank you. Thank you. Àwọn support ní bìtẹ̀ wọ́n plant lórí mo ti bẹ̀ sí rò pé wọ́n plant wọ́n kan fúnra rẹ̀, wọ́n plant sáàrin wa ni.
Eric Ray is not qualified to speak. Eric Ray, Eric Ray, you are not qualified.
I'm telling you.
You are not qualified
Ẹ̀yin lẹ bèrè pé which way forward.
to speak on Baba Mohbad issue anymore because ẹ̀yin fúnra yín
Now the way forward is this.
Ẹ̀nà plant sáàrin
ẹ̀ comport.
Listen, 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 listen.
yín, Eric Ray, ṣé èmi lẹ sọ pọ́n plant sáàrin?
No, yìí kọ́ ọmọkùnrin tó sọ̀rọ̀ yẹn tó ń control gbogbo panel paparado yẹn.
Ọmọkùnrin wo nìyẹn? Ọmọkùnrin wo nìyẹn? Ọmọkùnrin wo nìyẹn?
Ìwọ ni. No, Ẹ kí ló kọ ẹ?
Èmi ni.
Ìwọ ni alumini.
Ọba ló rán mi wá sí ìbàyè.
Fáfọ̀ tó ń wá justice gan.
Ọba ló rán mi wá. Ọba ló rán mi wá sí ìbàyè, so ẹ má wọrí nípa tèmi. Ọba ni mo ṣiṣẹ́ fún.
Ẹ ọba ló rẹ wá ẹ ok, ìfọ̀ba ló rẹ wá wà á tẹ̀ wá farabalẹ̀ wá gbọ́ àwọn tí mo fẹ́ sọ.
Eric Hill, Eric Hill.
Ẹ
See, see,
Not Kí ló àwọn olóhùn kan tó fẹ́ jáde fún Mohbad?
but ẹ lè máa sọ̀rọ̀ báyìí.
I'm talking about you are the one that asked us
Ẹ ní sùúrù.
Mr.
for way
Eric,
You are disorganized.
forward.
You are just scattering everything, Mr.
What are you saying about Korodu?
Eric.
Mr. Eric, Mr. Eric.
Yeah.
Ẹ dẹ̀ ní sùúrù náà. Ah ah.
Mo ti ní kó má gbé àtàbáyé.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹgbẹ́ gbogbo yẹn àti kọjá gbogbo level yẹn. Àwọn Kòròdú báwo?
Ẹ gbàgbé, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ṣé Kòròdú gan, ṣé àwọn Kòròdú gan, ṣé wọ́n jẹ́sìn fọmọ wọn ni? Wọ́n ọmọ tó jáde láti inú ògo
Ó yá, àti gbọ́.
Eric Trail, mo máa
lóko ló
Ó yá, Mr.
drop yín o.
Eric, ẹ ní sùúrù.
Wọ́n sọ fún mi pé Kòròdú bá
Mr.
Mo máa drop, mo máa drop Eric o.
Eric, Mr. Eric, kí lẹ fẹ́ sọ?
àti lọ sí another level.
Kí lẹ fẹ́ sọ? Mr. Eric, kí lẹ̀yin fẹ́ sọ?
Wọ́n jáde, wọ́n jáde, wọ́n jáde padà sẹ́yìn.
Ẹ ní sùúrù náà, Mr.
Níbo? Mo ti kọjá gbogbo level yẹn.
Eric, ẹ̀yin kọ́lẹ̀ wà mí báyìí náà.
Eric Trail, máa drop yín o.
Kí lẹ fẹ́ sọ? Mr. Eric, kí lẹ fẹ́ sọ?
Tó bá drop yín ní màá tiẹ̀ dùn. Ọlọ́run.
Wọn ò ní drop yín, kí lẹ fẹ́ sọ?
Ọlọ́run. Thank you very much.
Ó yá, ẹ sọ kọ́ tẹ́ fẹ́ sọ. 5 minutes, ẹ sọ kọ́ tẹ́ fẹ́ sọ. Àwọn tí ń pè wọ́n.
5 minutes again.
Ọwọ́ tẹ́fẹ̀ẹ́ ni yín. Àwa wí tán, ẹni pé Jésù máa dóyàwó tèmi.
Mr. Eric,
Màá kọ́ fún upper court náà wo orí ẹ̀ máa já sẹ́yìn ni.
Mr. Eric
Ibo wá ní ibo gan ni ìpàdé kinní kan àti kinní kan tó fi wá fẹ́ báyàwó yìí.
Ó yẹ, ẹ fi wọ́n lẹ̀ o, ẹ fi wọ́n lẹ̀ o, ẹ fi Mr. Eric lẹ̀ o, ẹ fi Mr. Eric lẹ̀ o. Mr. Eric, ẹ sọ kọ́ tẹ́ fẹ́ sọ, 5 minutes, kẹ́ sọ kẹ́lòmíì náà dẹ̀ sọ̀rọ̀.
Ẹ ṣe.
Ó yá, ẹ má interject wọn o, ẹ kọ́ sọ̀rọ̀ 5 minutes kọ́ máa kà á.
Thank you. Ah, mo wà láàbọ̀ ọmọ láàkọ́ ọmọbìnrin tó sọ̀rọ̀ yẹn. Ẹ sọ ọkọ lẹ́ẹ̀kan yẹn. Ẹni bo ni bàbá Mohbad máa ti pàdé ìyàwó yín? Bàbá ibìkan lobìnrin tí ń pàdé ọkùnrin. Ẹ gbàgbé yẹn. Ẹ fìyẹn lẹ̀. Tó wá wò kọ́kọ́ òun orí platform yìí ló máa ń wà all the time. Ó lè bọ́ sí platform, ó lè fi àkáǹtì mi bọ́ sí platform yẹn. But I don't need to go far to that extent. Now, let me tell you something tonight. Ṣe rí tẹ bá fẹ́ pé àwọn ọ̀rọ̀ tá à ń sọ, the question you asked before you started interject was which way forward. A sọ nípa dònìyàn dònìyàn, ẹni tó ń dó ọmọ ẹni tó ń dó bọ́ síbí, a sọ nípa yẹn. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, ó máa yé àwọn àgbàlagbà tó ti wà 80s ló máa yé. Ìwọ tó ń dó àtẹni tó ń dó, ìwọ ọmọ ọmọ ẹni tó ń dó, bàbá ẹni tó ń dó bọ́ síbí, kóòtù náà ti sọ̀rọ̀ yẹn o, ó máa yé yín. Anyway, let me just go far more than what I'm saying. You see, Baba Mohbad, ìyàwó ọmọ ẹ̀, ó ti sọ, ó ní tẹ́ bá mọ bàbá yìí, ó lè máa sọ̀kò pa ni. A kọ èyí sọmọ yìí, àwa against ọmọ nǹkan tọmọ yìí sọ ń gbà yẹn.
We are now seeing it now wípé bàbá yẹn ó lọ́mọ yẹn ní bàbá Mohbad ó lọ́ máa ń gbóbìnrin wá sílé àwọn ilé ọmọ ọmọ ẹ̀ akọ̀yìn sí. We are seeing the truth now, but I don't want to go far to that extent. Let me just cut it. Which way forward? Òun lè fi short gbogbo àwọn tó wà lórí platform yìí sí, and they are listening. The way forward is this, my sister and my brother. Ẹ má kó ọ̀rọ̀ mi kéré o, ẹ má dẹ̀ mú sẹ́gbẹ̀ẹ́ kan sórí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn. We are still going back to him. Public, bàbá Mohbad lọ sọ́dọ̀ ẹ̀ tẹ́tẹ̀lẹ̀. Public is coming to you. Ẹ jẹ́ ká kọ lẹ́tà sí i. Tó bá accept lẹ́tà wa, kọ́bà ní láti náà. You have already told us I'm a billionaire ló pè é. Ẹ má yẹ kí ọ̀kan gbá yín lórí ọ̀rọ̀ justice for Mohbad mọ́. Bàbá Mohbad ti kúrò lọ́dọ̀ ẹ̀. Wọ́n mọ̀ pé wọ́n àti Gùrẹ́sì last man standing. Bàbá máa nìyẹn, ó mọ̀ nǹkan tó ṣe. Àwọn èèyàn kan complain pé kílẹ̀ tó wà kó lè jáde síta, sọ pé wọn kò lè jáde síta. Ìṣe ó ní a lot of cases tó lè jí tó Mohbad gan lọ lórí table ẹ̀. Kí ló kàn pẹ̀lú gbogbo rubbish tẹ̀yìn ṣe lórí internet? Ó ti warn yín, don't contribute any money. Kí lẹ ṣe? Ẹ̀yin obìnrin yìí náà ni ẹ̀ka contribute owó. Bàbá Mohbad wá ṣe kí ni? Ó ń gàbàlẹ̀ wa lórí báyìí ni. Nígbà tí bàbá Mohbad tó máa débẹ̀, àwọn bí àwọn kan ló ra aṣọ fún pẹ̀lú trainers, ó ní bá ọmọ jàmọ́ yẹn ni. Ó yẹ ká ti yé yín láti bẹ̀. Now let me just cut that story short. This man can fight for public. Mohbad family, they don't want justice for him. Wọ́n ti compromise, wọ́n ti gbà láti ilẹ̀ tẹ́lẹ̀. Bàbá yẹn fẹ́ lọ sí ọmọ yẹn lóru. Bàbá Mohbad ti kú. Ó mọ nǹkan tó, ó mọ nǹkan tó pa ọmọ ẹ̀. Ọmọ yẹn ti sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún un. Ìyá mi àti bàbá mi, let's just be honest to each other. Sórí èmi ti dé stage kan, mi bẹ́ẹ̀ sọ ló ìbò tí mo wá yìí, alalẹ́ brandy ni màá mu. Gbà tí bá débi iṣẹ́, mo débi iṣẹ́, mo láwọn tó ń ṣiṣẹ́ fáwa.
Ó yá, ẹ má sọ̀rọ̀ tẹ̀.
No,
má má worry, má worry. 5 minutes ti pé, only 30 seconds ló kù, ó ti tán.
No, ó kú 2 minutes, ó kú 2 seconds, ó kú 2 seconds, ó kú 2 seconds. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, sorry, sorry. Now the reason is this.
Ẹ lọ sọ̀rọ̀ brandy tẹ́ kẹ́ sọ kọ́ tẹ́ kẹ́ fẹ́ sọ.
No, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. No, mo kàn mo sọ̀rọ̀ níbẹ̀ ni.
Ó yá,
So okay, now we need justice for this boy. How we get the justice? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó kúrò lẹ́kọ̀ọ́ tó wá sí Kòròdú, ó dẹ̀ fẹ́ náírà yín sọ fún yín. Wọ́n ní ó gba security.
Time up, time. Eric Ray, ẹ ṣé gan.
Ẹni
Àdúpẹ́ lọ́wọ́ yín. Eric Ray, ẹ ṣé gan. Àdúpẹ́ lọ́wọ́ yín.
5 minutes ti pé o.
Eric Ray, ẹ ṣé gan. Àdúpẹ́ lọ́wọ́ yín.
Ẹni kọ́kọ́ lẹ̀ wá bíbáyìí náà.
Ẹ̀yin Bọ́lí B, you're welcome. Please, what have you got to contribute?
This is
What is the way forward?
So me, I don't have anything to contribute because Mr. Eric dey disturb my ears.
is not my wife.
Na him make me come up.
Kìíní kan this but àti mọ̀ yín díẹ̀ díẹ̀, ẹ̀yin lẹ́yìn dájọ́ sí fòrú. Eléyìí lọ fún ọmọ ìyàwó mi. Èmi lọ sí prison. Okay, wá wá.
Eric ẹ̀dẹ̀ bọ́lẹ̀ náà, ẹ ti wà pa náà.
Okay, let me keep quiet. Ah, okay.
Mr. Eric, Mr. Eric,
Níbo lẹjọ́ sí Mr. Eric?
Wash your back.
Ẹ̀yin fa gbọ́dọ̀ ṣe mọ tí kí ló ń ṣe yín náà, ẹ̀dẹ̀ ń wá sórí online. Ẹ má ṣe báyẹn náà, ẹ̀ ń kọ́ ẹ̀ ń sìn mo.
Mr. Eric, ṣe pé ẹ sọ fún wa pé Mr. Eric,
Ẹjọ́ ọmọ ìyàwó mi, wọ́n ní wọ́n àti ìyàwó mi.
Ẹ gbàgbé náà, ẹjọ́ wo lẹ́yìn náà wá ń tò ẹ ọ̀rọ̀ yóò make sense now.
Àti mọ̀ yín.
Mr. Eric,
Báyìí máa gbé
Mr.
I asked Mr.
Eric, ọ̀rọ̀ yóò make sense.
Eric,
Ẹ make sense.
This way will take you out. Báyìí máa gbé èmi ti yó, èmi ti yó.
Ẹ ti yó, ẹ bọ́lẹ̀.
Mr. Eric, I
Ẹ ti yó náà, ẹ ọ̀rọ̀ yìí
Báyìí máa gbé jáde lélẹ́yìn, báyìí máa gbé jáde, báyìí máa gbé jáde báyìí máa gbé jáde.
asked Mr. Eric, mo béèrè lọ́wọ́ yín.
Mr. Eric, ṣé àwọn yìí gan ti ń lọ?
Àti mọ̀ àti mọ̀ ẹ̀yin ilẹ̀ ń dájọ́ sì rú.
Àwọn yìí ti ń lọ. Àwọn yìí ti ń lọ náà.
Ẹ̀yin ilẹ̀ ń dájọ́
Ṣé tiẹ̀ bèrè ṣé ó ti délé gan? Ṣé ó tiẹ̀ ti délé? Ṣé ṣe pé ẹ̀ ń drive o? Ṣé ti délé?
Mr. Eric, mo mo béèrè lọ́wọ́ yín
Kí ló ń ṣe yín náà? À ń sọ̀kan fún yẹn lè tún
Ṣé wọ́n
pé kí ni way forward?
pariwo ẹ bọ́lẹ̀. Ẹ lọ máa wọ ẹ wá comment section ti yó. Ẹ má wà lórí kí bíbá yẹn.
I asked Mr. Eric what is the way forward.
Wọ́n dẹ̀ ń ṣíìdì yín, ẹ̀ tún ṣe
Mr. Eric started ẹni
Mi make sense wá mi.
Ẹ bọ́lẹ̀ jàre, ẹ bọ́lẹ̀, ẹ ti
sùúrù.
Ìwọ tó lọ pé ọmọ ìyàwó mi, ìyàwó mi ọ̀rẹ́ ẹni, èmi ti lọ sí prison, ṣé èmi ti yọ ọ̀rẹ́ tí mo sọ fún ẹ, orí ẹ̀ ò dáa, ẹ̀yin tẹ́
wà pa kò dáa. Àní kẹ bọ́lẹ̀ sẹ́, ẹ ti yó.
Ẹ̀yin panel list lára àwọn lélẹ́yìí o, lára àwọn lélẹ́yìí, àwọn tó pa justice yẹn lélẹ́yìí o. Wọ́n sanwó fún every month.
Àwọn wo tún ni?
Wọ́n ṣe ń lo òyìnbó tó wà, wọ́n sọ fún wọn every month ni àwọn lélẹ̀ ẹ
Ok, ẹ ṣé gan, Mr. Eric.
Àwọn tí
Àṣírí wọn
Ẹ ṣé gan.
yín mọ̀ pé ti wà pa.
He's not ready to mute at all.
Mo máa block wọn sí, mo dẹ̀ máa drop wọn.
Àṣírí wọn ẹ block me, àṣírí wọn máa tú láìpẹ́, àṣírí wọn máa tú.
Àníkẹ́ bọ́lẹ̀ sẹ́ ẹ̀. Ah, kí ló ṣe yín gan-an?
Mr. Eric, màá report yín fọba o.
Ṣé ẹ̀ ní girlfriend tó wò yín lórí live ni? Ẹ dẹ̀ ń sọ kàtìkàtì látẹ̀kọ́ àdáyàdá ní ṣíìdì yín, ẹ̀dẹ̀ tún ṣe bí kìíní, ẹ bọ́lẹ̀, ẹ má dúró sórí pa.
Ẹ̀yin orú yín náà lélẹ́yìí, ẹ̀yin làgàtà máa ń rán wá, ẹ̀yin lélẹ́yìí.
Màá report yín fọba o. Màá report yín fọba o.
Kí la gbé, kí lẹ jù? Kí la gbé, kí lẹ jù?
Mr. Eric, Mr. Eric,
No, I'm telling you the truth. Ṣé gbogbo ẹgbẹ́ ń wò wọ́n lálẹ́ yìí, àwọn lélẹ́yìí ó tọ́rọ́ wá o. Àwọn They work for they work for Wunmi.
Mr. Eric Hill, I will report you to King.
Ẹ lọ wo comment section, gbogbo everybody ti mọ̀ pé ti yó. Ọlọ́run ajé, ẹ bọ́lẹ̀.
Ẹ ó lè má yé wọn.
Wọ́n ní ẹ jẹ́ bá yín kà, ẹ jẹ́ bá yín kà, Eric Reed, the drunk master. Ẹ jẹ́ bá yín kà. Èmi kọ́ mo
Wọ́n náà ti yó náà, everybody náà ti yó, everybody náà ti yó, ẹ̀ bọ́lẹ̀ náà, kí ló ń ṣe?
The house will be clear.
Wọ́n sọ kàtìkàtì ń bẹ̀rẹ̀ ni, kí ló ń ṣe yìí náà?
The house Ìyábọ̀ Òjó ló san fún yín àbí?
Èèyàn 400 ló wù
Do you know why? Do you know why Eric Hill is doing this?
I'm going to beat myself. Don't worry, I'm not going to
Ìyábọ̀ Òjó ló sanwó fún mi, kí ló
Èèyàn four hundred ló wù ẹ́ sí.
Guys, ẹ̀yin ẹni sùúrù.
Èèyàn 400 kò dáa o, kò dáa o.
Ìyábọ̀ Òjó ló sanwó fún mi, kí ló fẹ́ ṣe sí?
Ẹ jẹ́ kí n fún yín láṣìírí kan.
Ẹgbẹ́ ọmọ yín lọ síbi iṣẹ́, ẹgbẹ́ ọmọ yín lọ síbi iṣẹ́, tẹ̀sílẹ̀ lẹ̀.
Bọ́lí B, Bọ́lí B, one Bọ́lí B, one second.
Ẹ̀yin dẹ̀kẹ̀ lè máa mú ọtí kiri. Kí ló fẹ́ gbọ́mọ fún yín gan-an?
Bọ́lí B,
Ṣé mo pé ìyá ọmọ yín ó lè lo kíní yege sí yín ni?
Bọ́lí B, one second, one second.
Kí ló ṣe yín náà?
Let me tell you Mr.
Àníkẹ́ bọ́lẹ̀ rẹ̀ ní ṣe rádaràda.
Eric Hill secret.
Bọ́lí bí láíláí, ẹ má ní pé Eric Chris ṣe rádaràda mọ́. Rádaràda kọ́ níwọ náà ṣe ń bí báyìí. Ẹ máa kọ́ máa disturb ẹlòmíì. Farabalẹ̀ náà, ẹ jẹ́ kí everybody ṣe rádaràda in peace now.
Pra, Baba, Baba, ẹni sùúrù.
Ah, Illuminati
Tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí?
Fi sùúrù sí
Lálẹ́ yìí, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí?
Jẹ́ kó sọ̀rọ̀ náà, jẹ́ kí.
Tẹ a máa mú sọ́wọ́ ni. Sílẹ̀, jẹ́ kó mọ tiẹ̀. Èwo ni Eric Chris ṣe rádaràda? Ó kàn ń mú sọ́wọ́. Sáré ẹ yá sábọ̀lì bí bó ló ti jáde padà wá. Wọ́n ti ṣí ẹ lẹ̀. Àbójú ti rówó, ó ti rí ID mi kan jẹ́. Ó fẹ́ wá bo fún ó ti ẹ̀wẹ̀ náà, ta ló ti ẹ̀ gbé sórí péjì ẹ̀ ń sìn náà? Sparko náà nù.
You see? Thank you very much.
Ẹ̀ẹ̀kan péré ni Bọ́lí bí rówó ná fún Sparko, kò rówó ná fún Sparko lẹ́ẹ̀mejì.
Gbogbo ọmọ ẹ̀ wọ́n gbowó, wọ́n gbowó.
Ẹ̀ẹ̀kan péré ló rówó ná fún Sparko.
Ṣé gbogbo ọ̀la gbogbo ilẹ̀ máa expose? We're going to expose all of you. Orí yóò da.
Mr. Eric Hill,
Gbogbo ẹ̀ ló mú Eric Chris
Ẹ̀yà orí yóò pé.
how much ni Baba Mohbad
Illuminati, Illuminati, let's just go down this Not compulsory.
Ó ní kan tí ìyá ọmọ tèmi ó máa fi ó máa fi ṣe kíní kan fẹ́ mi Did you know me?
We should be here and let's we should not have anything reasonable doing.
Ó mọ̀ mi. Ó mọ̀ tí mo make ní London ní every month.
Ẹ jẹ́ ká bọ́lẹ̀, ẹ jẹ́ ká bọ́lẹ̀.
Má dá wọn lọ, ọmọ ẹrú làwọn ṣé Bọ́lí bí wàá wà ní ẹni tó máa sọ̀rọ̀ fún Bọ́lí bí wàá wà ní ẹni tó máa sọ̀rọ̀ fún pé kọ́ lọ sí Eric Chris.
What are you talking about? Please forget it. Ọmọ yẹn ọmọ yẹn ní tí mo ní London yìí ni. What are you talking about? Ẹ̀yin tẹ́ pé ilé council ẹ̀ ṣì ń gbé ilé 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 à ń bẹ̀ wọ́n lẹ́ ń gbé.
Mélòó lára Bọ́lí bí nìkan sọ fún ẹ?
Orí yẹn ò dáa. À ń sọ pé kí ló pa ọmọ yìí? Kí ló fi pa ọmọ yìí làwọn owó tẹ̀yìn gbà, but you are owó tẹ̀yìn gbà ó ti rànjú mọ́ yín, wọ́n fún yín £200. Èlò £200, 400,000. Owó tẹ̀yìn máa make within 4 months, 4 weeks, 4 months, 4 hours. Òun lẹ́yìn gbà tẹ́yìn ẹ wá bá sójú mà ẹ wá ń ṣe ṣọṣọṣọṣọ fáwa níbí. Orí yín ò pé. Kí ló pọ̀ ọmọ yìí là ń wá? Àmú solution wá, but you don't let us talk about that solution.
Who dropped Bolly B?
Ó láti drop ẹ ní because ó ti wá sí orí platform yìí rí.
Who drop her?
Kò tí ẹ kọ́ drop ẹ̀.
Èmi oníyàwó tèmi ọ̀rẹ́ òun ni èèyàn èmi ti lọ sórí
Ìyẹn ló sọ̀rọ̀.
Who drop her?
èmi ti lọ sí prison. Ṣe ẹni tó lọ sí prison kan ṣe ń gbọ́ wọ́n ń gbọ́ ọmọ fún ẹni tó lọ sí prison kó look after ọmọ ni.
Ìmọ̀ nǹkan ìmọ̀ nǹkan ti drop ẹ̀ ni.
All right, Eric Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Please, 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 please.
Thanks for the thanks for
Anyway, don't worry.
Ẹ ṣe bó ṣe wù yín, ọ̀ lè bully yín bíbá láíláí.
the submission, Baba.
Láyé.
What we are talking about, pride, ní pé kí ni way forward, with the way things.
Listen, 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 tó o bá sí tó o gan fúnra rẹ̀ tó o bá sí nínú out of justice for Mohbad, nǹkan tí mo gbé jáde yẹn, that's the right way. Ẹ jẹ́ ká lọ kẹ́lẹ́ ọ̀rọ̀ mẹ́ta lọ sọ́dọ̀ man.
Èwo ń bẹ̀? Èwo ń bẹ̀? Ṣé 4 months, 4 days, 4 hours? Àbí èwo ni ẹ gbé jáde?
What are you talking about?
No, ẹ sọ̀rọ̀ kan ní sẹ́ni pé 4 months, four four days, 4 hours.
Brother, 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 brother. I said something tonight because bí Bọ́lábí wà lóye bí àwọn náà fẹ́ dó Bọ́lábí ẹ Ṣọlábí àbí kí ló kọ ẹ̀ náà tó yẹ pé ó kàn trigger gbogbo brain yìí. I said something. I said ẹni tó lọ bá l'Ábùjá tí bàbá Mohbad ti sá kúrò lọ́dọ̀ ẹ̀ tó lóun billionaire lòun, wákàtí a ní láti dáwọ́ kankan, wákàtí go back to that man public. Bàbá Mohbad sá kúrò lọ́dọ̀ ẹ̀, public ló fẹ́ ló ń wájọ́ sí fọmọ yìí. Wọ́n kọ́ fún ara ẹ̀ yára ẹ̀ ń brain now.
Public ló wá fún justice fọmọ yìí. Bàbá Mohbad kọ́, take it out. Èèyàn mẹ́ta lè máa rán lọ láti Nàìjíríà. Àwọn tó wà Nàìjíríà, ẹ bá kàn sí ìsọ̀yàn bíi mẹ́ta. A ní láti dáwó kankan àmàlí justice yìí. I've said it.
Eric Ray, ẹ ṣé gan. Thank you.
Wọ́n kọ́ bẹ̀ sí pariwo lé mi lórí.
Eric Ray, do you know that nǹkan tẹ́ sọ ń sìn yìí, if only you've just mentioned that the way forward for you is for the public to delegate three people to go to Brekete.
Kẹ́kẹ́tẹ́.
You all this rọ̀bọ̀rẹ́bí tẹ́ ń ṣe sà, as in mi ò bú yín o, as in gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ àbá ti parí látàárọ̀. We know that, okay, your point is Brekete, we should go to Brekete.
Orí tí wọn ò pé ni o gbọ́ pé tí mò ń sọ̀rọ̀, tí mò ń sọ látẹ̀kọ́ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, orí tí ẹ ò pé ni. Èwo ni ọ̀rọ̀ bẹ̀rẹ̀ tí mo ṣe látẹ̀kọ́?
Ẹ ẹ pọ̀ ara bẹ́ẹ̀ ṣe ń sọ.
Ọpọlọ ọ̀sìn bẹ́ẹ̀ ni etí ọ̀sìn bẹ́ẹ̀ Wọ́n máa sọ fún ẹ. What are you talking about?
Ẹni sùúrù, ẹni sùúrù.
So no, The statement you made makes me to talk to you like that. But gbogbo kìíní kan tí mo sọ wọ́n lọ́wọ́ àwọn tó fi sílẹ̀ sọ pé ṣé Bọ́lá bí Ṣọlá bí ẹbí kí lórúkọ ẹ̀ bọ̀dọ̀ ẹ̀ tó wà lamẹ́ríkà yẹn, ọmọ tó yẹ pé wo bí sórí owó àti làgàtà ló ń ṣe ni.
Ẹ wọ Olókè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀ Látọdún tí ẹ̀yin ti ń sọ̀rọ̀ lórí panel yìí.
Ó lè má yẹ ẹ́ débẹ̀. Ó lè má yẹ ẹ́ débẹ̀. I'm telling you the truth today.
Eric Eric, látọdún tẹ́ ti ń sọ̀rọ̀ lórí panel yìí, ẹ ti fi way forward, ẹ way forward tẹ́ ti lò, way forward tẹ́ ti sọ ó ti tó 100.
Ẹ má jẹ́ kóbìnrin kó kó ọpọlọ yín lọ. Àwa ti torí ní sùúrù ní no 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 ní sùúrù, mo fẹ́ sọ̀kan fọmọkùnrin yìí lálẹ́ yìí.
Illuminati àìrí kankan mú náà láti jọ
Mo fẹ́ sọ̀kan mo fẹ́ sọ̀kan fọmọkùnrin kan lálẹ́ yìí. Kò sọ́mọ̀ tẹ́mẹ̀ tó dorí láyé mi. Mo ti dó àrùn rí, mo ti dá bòké, mo ti dó òyìnbó, mo ti dó, kò sọ́mọ̀ tí mi dórí tó obìnrin lọ́fẹ́ ní ìlójú ètè mi. Look at the way you said it. Ọ̀bìnrin kìíní kan tí mi sọ, ṣé wọn gbọ́ bàtí gbogbo àwọn tó wà nínú platform náà gbọ́ pé kàlọ́ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kìíní kan kì wọ́n ọmọbìnrin tó wà lórí platform.
Eric Ray, Eric Ray, when you mention Brekete now, you only mention Brekete just for 30 seconds, but wọ́n fún yín ní 10 minutes.
Please, please.
Ẹ lọ sí Mushin, ẹ lọ sóṣòdì, ẹ lọ sí Àkúrẹ́, ẹ lọ sí Iléṣà. You are still coming back to say, well, you did not mention, you did not go straight to the point. Nǹkan tá à ń sọ nìyẹn. Now, àwọn tó fẹ́ dá sọ̀rọ̀ látàárọ̀.
Ìmọ̀ṣin, mo lọ sí Èkẹ́tù, mo lọ sí Àkúrẹ́. Did I mention all those things tonight? Please. Ẹ má kó wa ló ẹ má kó wa ló mọ̀ bẹ́ẹ̀ lọ.
You, what I'm saying is, you, what you were saying before, what you were saying before, kò necessary.
Torí orí yìí sìn, you can come back tomorrow and be telling us about his grace. Nǹkan tó ṣe ń kọ́, bàbá Mohbad ló gbé kó. I'm telling you. Yeah, you orí yín báyìí.
Eric Ray, thank you for your submission.
Èyí tí gbogbo gbogbo ẹ̀ bá ti bàjẹ́ tán, èyí ni máa sọ pé nǹkan tó ṣe ń kọ́, ó ráìtì.
Basically, what Eric Ray is saying here is that
Èyí tó lọ́kọ lé tó níyàwó lé, èyí tó lọ́kọ tí bàbá Mohbad níyàwó. No, ní sùúrù, I'm just telling you this.
bra bra tó ti ní pé Eric Ray gan jẹ́ kí ọ̀n sọ̀rọ̀ báyìí sìn.
Ó lè sọ̀rọ̀ because what you are saying is you are making nonsense. Nonsense.
Nonce.
Àní kí ló yẹ kí ló kí ni
Okay.
Láti àì for over 2 years we don dey sọ̀rọ̀.
way forward fún justice for Mohbad and fún way forward fún justice for Mohbad.
Ẹ jẹ́ ẹ fi Eric lẹ̀ lọ sí Eric lọ sọ̀rọ̀.
Why are you going back?
2 years, over 2 years la fi ń sọ̀rọ̀ tá à ń sọ yìí.
Why are you going back to what you are saying?
Àní àti àti máa kún mọ́.
Kí ni way forward?
Ẹ filẹ̀ way forward Eric ẹ fún wa lọ́rọ̀, a fẹ́ gbọ́ tiyín.
Way forward ló béèrè, ó béèrè way forward.
Way forward wà lẹ́nu yín.
Way forward la béèrè nǹkan tó béèrè ni ẹ ẹ fún ẹ ní àwọn analysis kan.
Ṣé ṣé ọ̀pọ̀ bọ́ sí ni pé ṣé gbogbo ọ̀rọ̀ yẹn lè parí lálẹ́ yìí ni?
Why are you talking about this?
Kò lè parí lálẹ́ yìí now. Ẹ fi wọ́n lẹ̀, let them have the whole floor this night. Eh? Ọ̀rọ̀ yẹn ò lè parí lálẹ́ yìí now. Ojoojúmọ́ la ti ń sọ lóòótọ́.
Mama T, Mama T,
Ẹ fi wọ́n lẹ̀. That's it, because
I'll be following you now. Mo
Mama Mama T, Mama T, Mama T, bẹ́ẹ̀ ṣe sọ yẹn,
èmi náà ní dúró pé kí máa insult yín, so just leave it like that so that kọ́mọ anybody kọ́ ká má insult ara wa, kọ́ má insult yín, kọ́ má insult yín.
T, bẹ́ẹ̀ ṣe sọ yẹn, bẹ́ẹ̀ ṣe sọ yẹn ló dáa jù.
Ẹ jẹ́ ká filẹ̀
So ẹ̀yin èèyàn, for the sake of the J4M, we are going to allow Mr. Eric to take over the platform and satisfy himself with the way
this night.
No, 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 no.
forward. Thank you, sir.
Don't confuse anybody. That's what I'm telling you. It's not that I'm going to take over. Don't confuse. You ask a question, which way forward? And I gave you way forward, and you are now turning back to that way forward. Never do that. You are coward there. Please, you don't need to say that. Way forward ló béèrè. Àdẹ fún ẹni way forward. Aláti lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o. Ó yẹ kó wá sọ nǹkan tó yẹ kó, that this is what I want you to say. Ah, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kọ́ o, if you go to him, he's going to be annoying. Adẹ máa sọ̀rọ̀ lọ síbẹ̀ pé ah, ọmọ abẹ́ ni mọ́ nǹkan kan. But it's not what you said. What came out from your mouth. Supposed to come out. So you are anti-justice there. Mo ti ń watch wọn náà. I watch a lot of people on this program. Please, which way forward? Baba Mohbad that we thought It will take us to justice. Òbò náà fi bò lójú. What will we do?
Pra ò ní ṣoríire, pra ó máa kú, ó ní wo ikú ẹ very very soon ló máa jẹ́.
Mo máa kú mi ní kú, èwo ló fẹ́ sọnù ẹ̀?
Ayé ẹ máa bàjẹ́ ní oníṣòríire. Bàbá lẹ́nu máa yẹ kó drop mi o, máa yẹ kó jèrè ọ̀rọ̀ lára mi o.
Mo máa kú mi ní kú, èwo ló fẹ́ sọnù ẹ̀? Ṣẹ́rù mi ń bà ẹ́ ni?
Mo jẹ́ kó wà jẹ́ kó wà
Ṣẹ́rù mi ń bà ẹ́ ni? Ṣẹ́rù mi ń bà ẹ́ ni? Ìjáyà ni mo jẹ́ fún ẹ, sáré yáṣá. Mo máa kú mi ní kú, kí ló fẹ́ sọ?
Ah, pra Okay, pra lórí line.
Èwo ló fẹ́ sọnù ẹ̀? Wàá sọ̀rọ̀ jáde lẹ́nu, sọ̀rọ̀ jáde lẹ́nu.
Ah, èèyàn mi nìyẹn, wàá gbà yìí.
Ṣẹ́rù ń bà ẹ́ ni?
Èèyàn mi, wàá gbà yìí.
Bọ́lí bí ṣẹ́rù bà ẹ́ ni? Sọ̀rọ̀ jáde lẹ́nu, mi nínú ẹ̀.
Inú adún ayọ̀ akún gbogbo ẹ̀kọ́ tó sọ yẹn.
Mi nínú ẹ̀ o, wàá sọ tiẹ̀ ni o.
Ó máa dà sí àwọn ọmọ ẹ̀ lórí ni. Sórí ọmọ kọ́kọ́ máa fún ẹnì kọ̀ọ̀kan tó kàn máa lá. Èpè tó bá ṣẹ́ fún ẹ, àwọn ọmọ wọn ló ń lọ lórí ẹ, ọmọ wọn ló máa bá ọmọ wọn. Mo mú dé láti Nàìjíríà ní àwọn olórí burúkú tó ní ṣàǹfààní máa fún ẹ. Mo kàn máa, ó kàn máa lásẹ̀nu báyìí ni. Gbogbo èpè tó bá ṣẹ́ fún ẹ yẹn, ọmọ tí wọn ló máa bá. I swear mighty, àwọn olórí burúkú tí wọ́n ní ṣàǹfààní, tí wọ́n ní ṣàǹfààní. Ṣé bàbá bàbá tí wọ́n support táwọn support ó ti fojú, ó ti fi wọ́n wá báyìí, ó ti ó kò fi wọ́n wá báyìí.
Mr. Eric, Mr. Eric,
Òbò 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 ló wá lóbò nìkan ló wà lójú ẹ̀ àtọwọ́.
Mr. Eric, Mr. Eric, Mr.
Yeah.
Eric, can you please permit me just to quickly make this short submission?
Yeah.
Then I can leave the floor.
Who is going to Is that Adedoyin?
Yes, please let me make this submission.
Adedoyin, Adedoyin, let me tell you something before you started making your submission.
Then I can.
Ṣé o mọ̀ wípé gbogbo àwọn lọ́ọ̀yà ó lè lọ withdraw ara ẹ o tó bá máa sin wọ́n? Èmi ń sọ fún ẹ lálẹ́ yìí, if you don't know, go and ask your dad. If your dad is still alive or your family, anybody that is in law suit know about what I'm telling you now. Anybody that is in lawsuit, anybody tó yẹ pé lọ́ọ̀yà ni wọ́n, wọ́n máa ń ṣe àyà wọn délẹ̀ ni kó tó sí wọn, because inú ìbànújẹ́, inú burúkú, wọ́n mọ òótọ́ ọ̀rọ̀, wọn ò ní sọ síta. Gbogbo kọ́ bẹ́ẹ̀ náà fẹ́ kó máa ṣẹlẹ̀, wọ́n máa ń ṣe àyà wọn délẹ̀ ni. Go and ask, go and ask what I'm telling you today.
Okay, all right, Mr. Eric, I get it.
Thank you very much.
So now, okay, thank you so much for that. So now, we were talking about something very important. I was told that, please let me just make this clear that someone was a power of attorney POA for Mr. Lover. But the point is that I raised an issue. I said that for you to be a power of attorney, a power of attorney is more of a legal terms, right? That goes with a lot of documents. Could it be that Mr. Whatever, whoever his name is, was a spokesperson for Mr. Lover? Let's not confuse both, okay? A spokesperson is different from the power of attorney. Maybe it was a spokesperson, not the power of attorney. Because if it was a power of attorney, that's a different, different, different thing entirely from being a spokesperson.
Adedoyin, Adedoyin, Adedoyin,
All right, so I'm going to okay, so I'm gonna mute. Thank you, thank you.
Adedoyin, Adedoyin, before you go on, you know the power of attorney. You are a lawyer. You need to mention that name. Everybody will hear about that.
Ó ní ṣoríire pra ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Said about that. Thank you.
Ọ̀mùtí yìí ń sọ̀rọ̀, ó fẹ́ máa gbọ́rọ̀ ọ̀mùtí. Olórí burúkú, ṣé wo lè shield brother ẹ ni? O ò lè shield brother ẹ.
Kí ni Báwo ni wọ́n ṣe yàtọ̀ sọmùtì? Ìwọ ọ̀mùtí tó ń sọ̀rọ̀ tá à ń gbádùn ẹ̀, ìwọ́n kàn ń sọ atata tó tó àgbádùn ọ̀rọ̀ tó ń sọ. Ẹ́ Ọ̀rọ̀ ẹ̀ ò ta létí wa.
Wọ́n lọ́mùtí.
Ọ̀mùtí ló ń sọ̀rọ̀ tọ́rọ̀ ẹ̀ ń lọ, ọ̀rọ̀ ẹ̀ ń lọ geere létí wa ẹ̀.
Wọ́n support wọn lálẹ́ yìí. Wọ́n lọ́mùtí. Orí wọn ti
Ó yẹ kò yẹ bọ́lí bí ò lè pe Eric lọ́mùtí. Ọ̀rọ̀ ọ̀mùtí yẹn ó ta létí wa ju tiẹ̀ lọ.
Ẹgbẹ́ bàbá lèmi jẹ́, ẹgbẹ́ bàbá bàbá ẹ̀ ẹgbẹ́ bàbá lèmi jẹ́.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu tiẹ̀?
Kó lọ bẹ̀rẹ̀ èjì bàbá ẹ̀, kó wá bẹ̀rẹ̀ èjì tèmi. I can look young. Kó lọ bẹ̀rẹ̀ èjì bàbá tó bí, kó wá bẹ̀rẹ̀ èjì tèmi. Orí ẹ̀ ti dàrú. Mo fún láwọn kankan. Kó lọ pé bàbá ẹ̀ lọ́la, kó bẹ̀rẹ̀ lọ bàbá ẹ̀. Bàbá ẹ̀ sọ pé I'm right. Yes. Kó lọ bẹ̀rẹ̀ lọ bàbá ẹ̀, kó bẹ̀rẹ̀ èjì bàbá ẹ̀, tó bàbá èjì bàbá ẹ̀, kó wá bẹ̀rẹ̀ èjì tèmi, màá sọ fún Orí ẹ̀ ti dàrú.
Ẹ jọ, public announcement, public announcement. Ṣọlá K, Eric Cree, ẹ lè mú wọn sọ́wọ́ lórí platform Papariano o. Ẹ lè mú wọn sọ́wọ́ ń bò mí o. Ẹ lè mú wọn lọ sọ́wọ́ lórí platform Papariano. Máa ń sọ fún yín, Eric Cree, Ṣọlá K, àwọn méjèèjì yẹn, special citizen ni wọ́n bí báyìí. Ó yé yín, special citizen. Ẹhẹ́n.
Oríṣiríṣi ló wà justice for Mohbad o.
Again, momentum going towards
Ah, ẹ wo, Let me quickly
Ṣá lè sọ̀rọ̀ nísìnyí?
Traffic is hectic, more human activities. Unfortunately,
Ah, ta ló já Lady Aries?
do believe will even give lasting solution Are in the
Their network. All right. Teju, can you mute your mic, please?
Reconstructing those bunks.
So Teju, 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 yeah. So basically, the discussion is what is the way forward? Seems like everything is just stagnant. So what is the way forward? Can we get
Tí ìsọtẹ já kọ́ báyìí ń sìn torí Ọlọ́run.
wọn ò já yín bọ́dà pé network ni. So à ń sọ pé bóyá bàbá Mohbad
Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ one minute, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
ó yẹ sọ.
Mo wá defend ọ̀rẹ́ mi ní Adédoyin. Where is she? She don comot. Ah, I came to defend her. I listened to her a few times, and it seems like you men here, you are really bullying her. And I came to her rescue.
Supreme, Supreme, she has gone. You can't defend her because orú sẹ́yìn àwọn gbé bàbá ẹ̀. Èmi tẹ̀ tún fún àwọn emphasis kan lálẹ́ yìí. Kó lọ́ọ́ bè lọ bàbá ẹ̀ pé ṣé wọ́n mo pa ní àbúrò òótọ́ pé ẹni bọ̀ tó bá jẹ́ lọ́ọ̀yà wọ́n máa ṣàyà wọn délẹ̀ nìkan tó sì wọ́n. Èmi tí mo gbé débẹ̀ ní kó lọ bèrè.
Oh, thank you, Supreme. Thank you.
She go and ask before she can come and talk to me. Kí ló mọ̀? Wọ́n kàn gbèdé Amẹ́ríkà ni. Ṣé bó kàn wà l'Amẹ́ríkà ni? Eré yìí kí ló mọ̀? Ọmọdé ni. Èmi ò lọ sọ fún pé olóhùn àti ìyàwó mi ọ̀rẹ́ ní àwọn èmi lọ sí prison. Ṣé ọmọ ẹni tó bá lọ sí prison kan ṣé ọmọ amú ọmọ tì tó máa tọ́jú ọmọ? Supreme, please. Jẹ́ kára tibẹ̀. Àwọn eléyìí wọ́n kàn àbájọ́ ti jẹ́ ni. Àwọn tó àbájọ́ ti jẹ́ lórí yẹn.
Guys, Guys, I would like to advise you right now. It will be nice to engage, but maybe if you're not too safe or comfortable or scared due to the fact that Mr. Eric Ray, wọ́n náà wọ́n gbé oògùn wá láti Nàìjíríà ni láti tọ́ sẹ́nu. Please, you can just stay in the comment section or just mute kí o má lọ forí gba èpè.
Ìwọ tó ṣe o advice wọn ni. Ẹ̀kẹ́
Mo advice wọn ni ẹ má lọ forí gba èpè o.
Ọgọ fúnra rẹ̀ wá wàá
Àfọ̀ṣẹ wà ńlẹ̀ o. Ẹni pé àtàrà èmi kan ti mute o.
Why are you advising them?
Ẹ jọ̀ọ́ o.
Why are you advising them? Kí ló pé wọ́n gan fúnra rẹ̀ tó sì nínú justice?
Èmi kan ti fẹ́ mute báyìí o. Ẹ má lọ forí gbèpè o. Àfọ̀ṣẹ wà ńlẹ̀ o.
Ìwé ìbàtọ̀ ẹ pé wá òótọ́ kankan ò lè ṣẹlẹ̀ sí. What are you talking about? Please.
Hello, hello, ẹ kálẹ́ o. The way forward tèmi rí òun ní nǹkan tí Mr. Chris sọ yẹn, ká lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Thank you very much.
Tí bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
I wanted to comment on the area of Aloba.
Hello.
Hello, ẹ jọ̀ọ́, hold on, sir. I only wanted to comment. Mi ò mọ̀ gbà tẹ́ ìjà gbogbo ìjà èyí tẹ́ sọ tán yẹn o. I wanted to comment in the area of Aloba that if Aloba and Rich Grace are knacking, we should just sọ díẹ̀ ká gbẹnu dákẹ́ and then we should continue on Hope by Mohbad. Gbogbo ètò kèmí ò gbọ́ bóyá mo ti sùn lọ. That's the area I really wanted to talk about, but ó gà like pé Gbàtíbàtàjì event has taken over that side of the conversation. So this
Thank you very much, Supreme. Let me just brief you what is going on.
No, no, don't need to brief me.
They ask people that what is the way forward, and then I told them that Baba Mohbad is the one that went to Berekete, but public is there. This man can fight for public and get justice for Mohbad because the family doesn't want justice. But we have made a lot of mistakes. This man said he's a billionaire. We don't need to donate any money. But once you have been donating money, you can get upset from there. But if three people, they just choose three people. That we don't need to contribute any money. Please.
Correct. I agree.
Please. They should go and meet him. They can write a letter or send him an email. He will come and meet them. They will beg him. This is what we want. The public, no, they are not arrest. This man will look onto our case. They fly up. They started abusing me. If I'm wrong or right. Well, thank you very much. I leave it for you, Supreme.
I think you are right with what you, I mean. I don't see anything wrong unless if it is contextual. Unless if it is contextual, otherwise I don't see anything wrong in what you said. I mean, it's one of the way forward. It's a way forward. You suggested a way forward. It's either right or wrong. It's neither yea or nay. So I don't see anything wrong in what you said.
All right. So let Supreme.
But one thing I want to say briefly before I go is This story about Rich Grace and Baba Mohbad, I think it has lingered for too long. If you go on this Supreme page, I think, yeah, May of 2024, I did a show of Mommy Gio and Daddy Gio, and I posted Baba Mohbad where Rich Grace put her head on Baba Mohbad's shoulder. And this picture spoke volume. And also, listen carefully to the lyrics of the song. I chose them for a reason. And then that was the period where Queen Iyaja was telling me, ah, Masu, wo bó ṣe sọ pé bàbá pé she was saying unprintable names, calling Aloba unprintable names. Èmi sọ pé bàbá Mohbad fọwọ́ gbé ẹpọ̀n sókè, kíní kan kíní kan. That was that period. So I don't know why people are just seeing this now when I saw a year and a half ago, almost. So we should just talk about it a little bit and because then Team Wunmi and Co, they are happy and they are jubilating on this. Nobody's talking about Wunmi anymore or what happened, stuff like that. Baba Mohbad is a useless father, yes, but Wunmi is a murderer, and we should not, between a scammer and a murderer, we should, I to me, oh,
All right, Lady Eric, how can we build on Eric's? Can we build on that right now? Are we delegating people? Are we picking on, or what can we do to further, putting that in active, if that makes sense? And if Eric Ray as well, if you have any idea, you can chip in. I'm trying to limit what I say because of nǹkan tó gbọ́ àṣà, so mi fẹ́ lọ ṣe ju ara mi lọ kí n má lọ forí gba nǹkan míì ní, so ẹ má bínú.
It is possible on this platform tá wà yìí, on this
Eliminative. Sorry,
Ẹ má dá wọn lóhùn. Ẹ rí ẹ má dá wọn lóhùn, ẹ má dá wọn lóhùn mọ́.
No, No. So àmọ́ sorry, nínú wọn lọ́wọ́ sọ wọn nínú igi èèrà, wọ́n ní tó bá fi igi èèrà sínú iná, ó mọ jáde díẹ̀ díẹ̀ àti mọ̀ wọ́n díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn. Why do you have to say why do you have to preserve what I said?
Ẹ má dá wọn lóhùn mọ́ jàre. Daddy mi, ẹ̀yin ẹ má tiẹ̀ dá wọn lóhùn mọ́ jàre, ẹ má dá wọn lóhùn mọ́.
If you are looking for justice.
Ẹ má dá wọn lóhùn mọ́, ẹ jẹ́ ká move forward.
Thank you.
Ẹ má ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ yẹn òun la fẹ́ ṣiṣẹ́ lé lórí, ẹ má dá wọn lóhùn mọ́.
Okay, thank you. Thank you.
Ẹ má dáhùn jàre.
Thank you very much.
Yes sir, thank you sir.
Èmi náà fẹ́ sọ pé
Yeah, ẹ dúró náà, Mr. Tẹ́jú, Mr. Tẹ́jú, ẹ̀yin náà ti support ọ̀rọ̀ yẹn náà lẹ́ẹ̀kan. Supreme náà ti support ọ̀rọ̀ yẹn. Èmi náà ti support ọ̀rọ̀ yẹn because it's part of way forward. Ṣùgbọ́n mo mọ̀ pé nínú platform, nínú 366 tó wà ń bí báyìí, a ní àwọn tó ní good connection with Berekete. Please, if you have, tell us what to do. How can we reach out to him so that they can delegate about two, three, five people to go there? Let's hear from him. Let's see if he can still work with the public. You know, he has once worked with Baba Mohbad. And now, if he has worked with Baba Mohbad and they did not reach on anywhere, because for sometimes I think Papariano did not agree with Berekete because of the way he acted. You understand? So, but if he can now still tell us that he can work with the public, and as at that time, I could remember that I heard him very well that I am not interested in doing anything with the public. I am not interested in doing anything with TikTok. I'm with you, Aloba. That was what Berekete said that period. So if I think people that are here, anybody that knows how to reach out to him, let's know the way forward in that aspect. Ṣé ṣé ó lè bá public ṣiṣẹ́?
Mama T, Mama T, Eric Cray, ẹni sùúrù.
Our public ló fẹ́ gbé lọ sọ́dọ̀ ẹ̀ sí.
Eric Cray, ẹ jọ̀ọ́, ẹni sùúrù.
Sọ́dọ̀ ẹ̀ sí kí bàbá Mohbad.
Eric Cray, ẹ jọ̀ọ́, ẹni sùúrù. Can we ask Papariano if it's possible to speak to Yomi? It's just an idea. Yomi is on the ground. Yomi is currently in Abuja.
My sister and my brother.
Ẹni sùúrù, ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi náà.
No. Illuminati, don't go there. Don't go there. Brother Yomi cannot work. He's my boss. He cannot work with anybody.
Yomi's work is on
Leave him. Let him be. Let him be doing what he's doing. Leave him out of it. Eric Cray, ẹ̀yin náà fún baby yín lọ́rọ̀ sọ náà. Ṣe bẹ́yìn ni mo wà. Ṣe bẹ́yìn náà mọ̀ pé yín ni mo wà. Ẹ ṣé jàre. God bless you, my daddy. Illuminati, don't go there. Don't just go there. Well, Brother Yomi cannot, Mr. Yomi cannot work with anybody.
Leave Yomi out of this. Let him be let him be doing what he's doing.
I only ask.
Yes. So that don't let us deliberate on that.
It's okay.
Don't let us deliberate on that.
That is fine. So who else?
Let Yes, let him be doing.
Who else do we have?
So it is now, if Paparano knows that that of Berekete is in support of it, Papariano know what he can do to get whoever that can have communication with Berekete. Although I know, but mi ò lè ṣe, except if the people are there that can do it.
We have we have Rotimi in Abuja. We have somebody called Rotimi.
Rotimi too is in Abuja. So if we can see, then we have Ayamika.
We have another person.
We have Ayamika in Abuja.
Yeah,
We have Chairman in Abuja.
Exactly.
We have yes, we
So
Àti méjì bẹ́ẹ̀ àti méjì bẹ́ẹ̀ yẹn àti méjì
have Chairman.
so can we can we invite
bẹ́ẹ̀
We have Ayamika.
them? Mama T, can we share this life to them tonight?
Yes, sir.
We can still they're not asleep.
Let me.
They're not asleep. Can we share this life to them? If ah okay,
This is after 12. This is after 12. Oh, if they are awake.
àwọn èèyàn kì í sùn ẹ má gbàgbé ẹ má worry, ẹ má worry. Chairman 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 won't be able to come here.
Hey, one thing, one thing. Illuminati, wait, wait, wait. That's what I wanted to ask. That why was Chairman being blocked on this account? Why?
Well, that is That is a personal issue with Chairman and Papariano, and I don't want to get involved.
How? And Papariano, okay.
Yes, so
Okay, please, I don't want to get involved too, please.
Yeah, so but
Please, I don't want to.
With
like Rotimi and
Okay.
Yeah, with Aristoka, yeah.
Yeah, so
With Aristoka, yeah.
Okay. Let's leave that one. That one is a
Ó study gbogbo wọn gan o.
This is a topic for another day and it's for ẹ̀yin àgbààgbà.
This is the way I study as well.
Is a topic for another day and it's for ẹ̀yin àgbààgbà like Eric Ray and co. Ẹ̀yin àgbààgbà, àwọn ọmọdé inú yín, ẹ má jẹ́ àforíkó nǹkan kan. Ẹ ti understand? So that's that about that. So we have Rotimi in Abuja. We have Ayamika in Abuja. Ayamika is a married woman, and as at now, because I was with him last week and I can understand his home. So if he's awake, he will be here. But since he's not awake, since she's not awake, she's not here. I cannot call her at this time. And we still have tomorrow for another day. So then, as we are still speaking here, these 362 viewers.
Ọba you are welcome. You are most welcome, Ọba Rọ. You are most welcome.
This is 362 viewers here. I know there's still a lot of people that is still in Abuja. Okay, we have Yeye Niki in Abuja also, but it's not
Ọba Ọba Rọ ti dé, Ọba Rọ ti dé o, ó ti wọlé o.
outspoken like that. Ṣé original ọba ara ni àbí counterfeit? Ẹ má bínú o.
Obaro but let just keep discussing.
Mi lè rojọ́.
But if you want to give Obaro a chance to speak, to contribute.
Let's give let us even hear him if you be the person to speak.
Obaro, you are welcome to the platform. À ń sọ bí a ṣe máa gbé ìgbésẹ̀ síwájú lórí ohun tí ó ń ṣẹlẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ń pé ṣé bàbá Mohbad ṣé ká lọ gbé lé ni àbí ká lọ gbé wọn lé ni àbí ká lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ká lọ fẹjọ́ ẹ̀ sùn ní pé ẹjọ́ di ẹjọ́ pa ẹjọ́ kún ni o.
Bí bá ṣe máa gba justice, bá bá ṣe máa gba justice fún Mohbad.
Ibi tá a fọ̀rọ̀ sí ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ mọ́ o. Kí ló ṣẹlẹ̀? Ọbarọ, please can you mute or mute your mic and ẹ bá wa dá sí ètò tó wà nílẹ̀. Ọbarọ, can you unmute?
Wọ́n fún ẹ ní ọ̀nà ẹ̀ Say something, please. Àgbà Náà nìwọ náà ó ti yẹ àgbà wo ni ẹ.
Ọbarọ.
Say something about what is going on, please.
Well, for me, okay, Ṣọbarọ, okay, well,
Ọbarọ. Mo ṣe kó ní Ṣàgámù nsìn, mo ṣe kó ní Ṣàgámù ní last week ni.
Eric Ray, you are scared.
Yeah.
I mean, all these you are mentioning, I'm scared, and I don't want to talk too much. Ẹ fi Ṣàgámù lẹ̀ àti Ṣàgámù àti nǹkan tẹ́ gbá sórí kínní ẹ̀rù ń bà mí.
Èmi ń bá bàbá ìwọ kọ́ mo bá sọ̀rọ̀ bá mo bá sọ̀rọ̀ kó lè sọ̀rọ̀ jáde.
Illuminati, Illuminati, ṣọ́ fẹ́ fi
Ó
Ọba rọ
afẹ́fẹ́ gbé yín ní báyìí?
ó ti ní kan tó ṣẹlẹ̀ ó ti gbà ṣé èmi mo play ṣé èmi mo play bàbá rọ ni ṣé mo pẹ́ lórí line ni nǹkan
Ẹ ṣọ́ fẹ́ fi network gbé yín ní báyìí?
Eric Ray said àwọn máa tọ̀ nǹkan lá sórí platform.
tó ṣẹlẹ̀. Why you talking like this? Me like ẹ humanity me I don't like it.
Mo lè mo ní sọ̀rọ̀ nísìnyí, òrùngbẹ́ ti ń gbẹ mí, ìmọ̀ bí àkọ́tọ̀ fẹ́ fẹ́ mu.
Please kó kó yẹ kó tẹ̀ sọ̀rọ̀ kọ́kọ́.
Òrùngbẹ́ ń gbẹ mí.
Eric Ray, wọ́n bá yín ṣeré nìyà.
Èmi bá sọ̀rọ̀ èmi mo bá sọ̀rọ̀ ni just bàbá bàbá ló support ìwọ náà bú bàbá Mohbad ó tẹ̀lé ti fẹ́ tààrà ẹ̀ gbọ́.
Ọba rọ.
Why are you talking like this? So òun fún message náà bí kíni?
Ẹ jọ̀ọ́, For those of you on the platform once again, I would like to announce to you again, ẹni tó bá ní epo ńlé, ẹ lọ ẹ lọ mú epo lẹ̀ o.
Please. No, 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 you don't need to talk. Talk fún message ni. Message wo ló ń fún yẹn láàrin wa ń bì lórí platform? Message wo ló ń fún? You don't need to say anything, please.
Ẹni tó bá ní epo lé, ẹ lọ lá epo lẹ̀ o. Ẹ lọ mú epo pupa, ẹ lọ mú lẹ̀ o, because Eric Ray fẹ́ máa mú nǹkan lẹ̀ lórí platform o. Ẹ jọ̀ọ́, ẹ mú epo lẹ̀ o, ẹ̀rọ ní o. Ẹ ṣé.
Ọba rọ.
Ṣé a mọ̀ pé nǹkan tí bàbá yìí sọ bí lálẹ́ yìí,
Ó ti yẹ yín, leader wọn leléyìí, ó ń control wọn ni. I will put it like that. Leader wọn.
Mr.
Òun
Teju, Mr. Teju, ṣé you want to speak?
Ó
Mr. Teju, ṣebí you want to speak? Oh yeah, let's have you. Daddy mi, oh yeah, you know mute now. Daddy mi ti mute. Oh yeah, we can have you now.
Bá ṣe lè ẹ jẹ́ kí Ẹ jẹ́ ká rí káwọn kí members of the public lọ gbé matter yìí up kan fúnra wọn, kán lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bí Eric ṣe sọ yẹn. Tábàlà lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ l'Àbújá, I think there will be a way out of it. Honestly, it's something like tí members of the public tán lè handle fúnra wọn with Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. That's my own.
Ẹ káalẹ́ o.
Ẹ̀hẹ́, ọba rọ, káàbọ̀. Ẹ̀hẹ́.
Ó yá, ìgbóhùnsáfẹ́fẹ́ ọba rọ ní sẹ́ẹ̀.
Látẹ̀kọ́ kí ló dé? Mo ti pẹ́ pẹ́ náà.
Ẹ káalẹ́.
Wọ́n arrange lọ́wọ́ ni.
Ẹ káalẹ́.
Oṣù ni oṣù tó tẹ̀lé sá.
Ẹ kalẹ́ sà, ẹ kalẹ́ sà.
Network yẹn ò dá látàárọ̀ ni. Ẹ wò, tó bá ti jẹ́ way forward tá a máa fi rí justice fún Mohbad ni màá fi support tí mo lè ṣe. Àwọn kan tí bá lè ṣe, màá support pé tó bá jẹ́ pé ká rí justice o.
Ẹ̀hẹ́, mo ń gbọ́.
Mi ṣe nǹkan tó yẹ pé gbogbo nǹkan ṣe rí pẹ̀lú pé wọ́n tún ṣe ń support àwọn kan tó tún wà tó jẹ́ pé wọ́n tún ń support bàbá ẹlẹ́bọ̀dé yìí tún yìí wà láàrin wọn o.
Ó mọ ní ìwọ mọ ní.
A máa máa sọ, wọn ò ní jẹ́ ká sọ nǹkan yẹn. Ẹ jẹ́ ká wá justice for wọn. Àwọn people wọ́n play pẹ̀lú ọpọlọ wa ni. Àti ṣe fún nǹkan téèyàn bá ń ṣe, téèyàn bá tó bá ń rí mistake, téèyàn bá lè sòótọ́ ọ̀rọ̀ kàkà náà, kéèyàn má jà kó bá wọn fọwọ́ sí nǹkan yìí tí sánsìtù tẹ́ bá mọ̀gbà tí mo ti ń sọ. I don dey talk am before Bukky Jesse sef come out come talk am. Mo ti sọ tipẹ́tipẹ́, wọn ò fún mi ní chance àti sọ ẹ́, wọn ò fún mi ní chance àti sọ. Wọn kàn mú gbogbo kan darí borí gbogbo wàhálà èèyàn, gbogbo wàhálà èèyàn. Anybody tó bá ti jẹ́ pé justice ló ń wá, I swear to my living God, bí ọ̀rọ̀ Mohbad, màá support wọn. Tó bá ti jẹ́ justice ló ń wá, tó bá ti lè jẹ́ lórí kan, mi ò sọ yẹn o, but justice, I will support anybody.
Ọba rọ.
Baba, Teju, Teju, easy, easy.
Ọba rọ.
Let him finish, Baba.
Fi account number sórí platform.
Ẹ kí ọba rọ finish ọ̀rọ̀ ẹ.
Ọba rọ, fi account number sórí platform. That's what I want to say. Eléyìí ó ti já, ó ti ràn, ó ti já, ó ti ríran, ó ti.
Ọba rọ, mo ti pẹ́ pẹ́ pẹ́lẹ́, mo ti pẹ́ pẹ́ pẹ́lẹ́ lẹ́nà á, kí ló dé ògbé fóònù ẹ?
Daddy Tẹ́jú, Daddy Tẹ́jú, ẹ ní sùúrù. Daddy Tẹ́jú, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Àwọn èèyàn ẹ Daddy Eric, ẹ ní sùúrù náà, ẹ mute, ẹ jẹ́ kí ọba rọ sọ̀rọ̀, ẹ má interject ẹ. Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Àwọn èèyàn ń screen record. Ó yá, ẹ sọ̀rọ̀ yín jàre, ọba rọ, èèyàn yìí, ẹ sọ̀rọ̀ yín.
Ṣẹ́rí kan yìí, àfi téèyàn bá ya kúrí ṣe understand nǹkan tó bá ti lè mú tí Rich Grace bá ti compromise, bàbá náà ti compromise nìyẹn, ṣe understand? A kì í ṣàpà. Tá bá ń wá, tá bá ẹ wò ẹni tó bá ń wá justice, ṣe understand pé ó yá orí nǹkan yìí o, na true true o lẹ̀ ń wá o. Àwọn ìgbésẹ̀ kan wà, mo ti ń sọ from day one pé ah, Sasitu ò ṣe nǹkan kan. Àwọn people wọ́n máa tún máa bú client ẹ lójú ẹ̀ báyìí, á tún máa yin èébú, máa wò báyìí pé ẹ wò eléyìí. Wọ́n á ṣe kóòtù tán, wàá bọ́ta wá àdírẹ́sì èèyàn gan, kò ní sound well. Mo ń wò báyìí pé àṣé kò ṣe pé àwọn eléyìí wọ́n ń gàyàn, wọ́n ń gàyàn. We dey talk am, we dey talk am, but arọ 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 lọ́wọ́ ọ̀ǹtì ìgbà tí àṣírí tó tú. Ṣé yẹn la fẹ́ máa ṣe? Ṣé yẹn la fẹ́ máa ṣe? Justice là ń wá. Mi sọmọ kékeré, mi kì í ṣe dìdìrìn. Mo ti mú mọ́ra tó, mo ti mú mọ́ra, mo ti wò báyìí pé wọ́n máa ṣe bọ́ eléyìí. Ibi tọ́rọ̀ èdè yìí, tá a bá voice out, ká pariwo dáadáa, àwọn people yẹn máa padà fojú wa ráre last last ni. That is why ni mo wò pé ah, àwọn people yìí lè máa sọ lẹ́ńtẹ̀ láàfà still yet inú àwọn kan náà pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá ẹ̀, wọ́n tún yìí sọ nǹkan míì, àwọn tún yìí sọ pé ẹ, kinní kan bàbá kinní kan. Ṣé nǹkan tá à ń sọ nìyẹn? Tá a bá jẹ́ kí bàbá mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò kí ń ṣe nǹkan kékeré, ẹ pẹ́ kinní làwà yìí, penalty làwà yìí. Nǹkan tó bá gbá sí òun ló máa, nǹkan tó bá ṣe é sí òun ló máa determine gbogbo wàhálà wa. I swear to God, òun ló máa determine gbogbo wàhálà wa. So we have to talk out, ká pariwo, ká jẹ́ kó mọ̀. Àwa ń support yín pé kí ẹ̀gbin má bàa ta lé yín. Ẹ̀yin dẹ̀ fẹ́ gbin, ẹ fi ẹ̀gbin yá wa. Ìgbà tí kò iṣẹ́ bẹ̀rẹ̀, mo gòkè lọ bá bàbá ni tí mo sọ fún wọn pé bàbá, ẹ ṣọ́ra níbi tọ́rọ̀ dé yìí, ẹ sáfẹ́ bọ́ọ̀dì. Kí ni ò bá máa wo ṣe? Kí lè bá fẹ́ dólóbò tẹ́ ẹ lè dúró pé ókè o, kàkíjọ́sọ̀ Mohbad o, kó lọ ńlẹ̀ o. Ẹ àwọn people wọ́n lè ṣe nǹkan tí yóò dá fún yín. Ẹ̀yin ni last Ẹni tó jẹ́ pé ó dúró nínú gbogbo ẹbí. Nǹkan tí mo yẹ fún bàbá Mohbad support tán nìyẹn pé kinní kan gbogbo nǹkan tó ń ṣe, èèyàn a gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ síta. Wọ́n ti mú bàbá mọ́lẹ̀, wọ́n ti mú bàbá mọ́lẹ̀. Tá a bá dẹ̀ sọ́kẹ̀rẹ̀, wọn ò ní fi bàbá ẹ lẹ̀ débi ta. Nǹkan tó bá fẹ́ òun ló máa ṣe, nǹkan tó bá fẹ́ ló máa ṣe. So a kì í ṣàpà, a kì í ṣe dìde. Ẹni tó bá ti mọ̀ pé yẹ justice lòun wá, ẹni tó bá ti ń wá justice lè fẹ́ fún support. Kò kì í ṣe pé bóyá pé nǹkan kan wà bẹ́ẹ̀. Do the right thing at the right time. A kì í ṣàpà. Ẹ pè yàn pé òun ni lọ́ọ̀yà yín, ó ń pè ìyàwó yín, ó ń pàdúrà, àdúrà tí ò lè dá sọkú tó pa ẹ̀gbọ́n ẹ̀. Ṣé mọ́ǹkì wa ni? À ń sọmọ kékeré náà. Ẹ ṣe nǹkan tó jẹ́ ká ṣe kí nǹkan ìkúrò ńlẹ̀. Àwọn kan wà náà, wọ́n tún yìí support wọn, the anti justice dúró pé nǹkan ẹ̀ kọ́ máa bà nǹkan jẹ́, kọ́ máa bà nǹkan jẹ́. Gbogbo ẹ̀ láti rí tá à ń sọ bọ́tí tọ̀dọ̀ wa kò wọ etí. Ṣé yẹn lèèyàn máa ṣe ni? Kò ń ṣe bóyá ehun èmi làwọn ṣe ń ṣe. I swear to God, ọlá pé àwọn ló lùsì ọmọ òun ni mo sọ pé mi ò lè báyọ̀ lanu bú wọn ni, torí gbogbo ìyàtọ̀ jẹ lórí ọmọ ẹ, torí kò sẹ́ni tó máa gbàdúrà kóun fojú sùn, kóun bímọ, kó tásìkò tóun máa jèrè ẹ̀, kọ́mọ ẹ kú. Gbogbo nǹkan tó ń ṣe yìí, èèyàn nídìí àti lajú ẹ̀. Èèyàn gbọ́dọ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Èèyàn kì í ṣe múgùn náà. Ṣé báyìí ń ṣe case lélẹ̀? Ṣé báyìí ń ṣe case rèé? Kẹ sùn gbogbo àwọn tó wà nílé, kẹ fà wọn sí wàhálà ẹ. Ṣé dìdìrín lèèyàn ní? Èèyàn kì í ṣàpànà. Case is legit case. Ọmọ kékeré lásán tó bá mọ̀ nǹkan tó ń ṣe, lọ́ọ̀yà kékeré, ọmọ kékeré, ó máa handle case, ó máa win yẹn. Legit case and that is why lọ́yìn try possible best wọn àti keep ẹnu everybody, àti keep wọn short. It's legit case. Wọn láti ilẹ̀ ni mo ti sọ pé, ah, lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó, inú ewu, inú ewu, inú ewu, kí ló dé? Ẹ jẹ́ ká ṣe nǹkan tó yẹ ká ṣe kí nǹkan ìtàn lẹ̀. Àwọn kan wà, wọn gbàdúrà kó tán, kò dẹ̀ ń ṣèyẹn lèmi lè ní. Kò sí nǹkan tí mo lè fi búra sí. Justice yẹn gangan gangan kí n lè fi lẹ́nu ọ̀rọ̀ òun ni mò ń wá, pé kọ̀ọ̀kan wà ń bẹ̀. Mo ti tẹ̀lé Pàṣọ, mo ti jẹ lọ, mo ti lọ́ ń tèmi, Pàṣọ ti gbé mi. Mo tún torí justice of Mohbad, mo fi máa rí nǹkan kan tí ò dá mi wà ń lè sọ̀rọ̀. No, we have to talk. Tá a bá sọ, òun ló máa da. Tá a bá sọ ló máa da. Tá a bá sọ, wọ́n ti hùkù bàbá, wọ́n ti hùkù bàbá. Bàbá dẹ̀ ló fa gbogbo hùkù yẹn ní àgọ́ tọ́ka lóbi ṣe pé bóyá yọ̀ ń bú wọn gẹ́. Ọlọ́run ò ní jẹ́ kí ni bíbú mi fẹ́ dà fún wọn. But do the right thing at the right time, kẹ má bàa gba ẹ̀gbin tó yẹ kẹ gbà. Gbogbo nǹkan táwọn èèyàn ń sọ látọjọ́ ẹ padà jẹ́ kó ṣẹ mọ́ yín lára. Ah, kí ló dé? Èèyàn ń ṣe dìdìrì náà. Ẹ mọ iye ìgbà tí mo ti wà nídìí kínní, torí for me to get out to talk ni mo ṣe gbẹ̀bọ̀dẹ̀, ni mo ṣe wùwà wèrè. Mi ò gbowó lọ́wọ́ everybody. Mo ń ṣe nǹkan tèmi ní ọlọ́dẹ̀ darí aláàánú ẹ̀wà. Ah, kí ló wá dé? Kò dáná this ẹ wo wọ́n ṣe autopsy, ẹ wo ẹjọ́ tó dá fún wọn, ẹ wo gbogbo bọ́ ẹ ṣe fún bàbá, ẹ wo gbogbo nǹkan ẹ náà, ẹ wo nǹkan tó ṣe fún bàbá náà. Gbogbo nǹkan yẹn ń ṣe nǹkan gidi. Ẹ lọ́ọ̀yà ò lè sọ̀rọ̀, ó kọ́ wọn kàn wá ń bẹ̀, wọ́n àwọn máa ṣe bí onígúdà àpàlọ́ ń pèèyàn ni. Èmi tí mò ń risk life mi, tí mò ń risk life mi, èmi tó pààrọ̀ ni mi, I no get leg, I no get hand, tí mò ń risk life mi, mi ò kí ń ṣàpànà, mi ò ń ṣe dìdìrìn. We have to talk. Tẹ́lẹ̀ pé ẹ̀ wá justice, make una tell us kakú mọ bí tó máa end sí. But lórí eléyìí, me, I go talk true. You, if you wan like me, like me. If you no wan like me, like me. Baba ti compromise, we need to talk kọ́ lè ṣe the right thing. Bẹ́ẹ̀ ni, mi ò sọ jù yẹn lọ. Ẹ wo, ẹ jẹ́ mute mic mi jàre.
Thank you, Obaro.
God bless you, Obaro. Thank you very much.
Baba Oshegun.
Illuminati, please let me quickly ask him something.
This is what I need from you.
Now, nǹkan tí wọ́n ń sọ sí ni pé nǹkan tí Daddy Erikri àtàwọn èèyàn ń sọ ń bí báyìí ni pé bàbá ti lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ànígbà tó dẹ̀ máa lọ tó máa dé àárín nǹkan tó bá bọ̀ bẹ̀. Àwa dẹ̀ gbọ́ nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé òun ready àti wá justice ẹ̀, pé òun máa ṣe gbogbo nǹkan tó wà ní ìkáwọ́ òun láì gba owó lọ́wọ́ public láti fi wá justice ẹ̀. So now, àwọn ọ̀jọ̀gbọ́n wa, wọ́n wá gbóhùn sókè ń sè pé kán dìde, tó bá lè rán èèyàn mẹ́ta lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ mute na, Mr. Daddy Teju, Daddy Teju, please mute, sir. So tó bá lè rán èèyàn bíi mẹ́ta, bíi mẹ́rin láti àwọn tó àwọn original people tó fẹ́ justice gangan, kán mú èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan láti orí platform wọn, kán dìde, kán lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kán lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ̀rọ̀ pé ṣé ó lè gbà á láti ọwọ́ àwa public? Public ló fẹ́ wá justice yẹn nísìn. Ah, ọba arọ ti bọ́lẹ̀. Ok, wọ́n ṣì wá bí. Kí lẹ feel lórí ọ̀rọ̀ yẹn? Is it a very good idea? Because ẹ̀yin close mọ́ wọn, ẹ̀ dẹ̀ ti mọ àwọn nǹkan tẹ̀ ti gbọ́. Thank you, sir.
Ẹ jọ̀ọ́, gbogbo ilé o, ṣé mo lè sọ̀rọ̀?
Ní kí ṣe ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má ti sọ̀rọ̀, ẹ jẹ́ kó ọba arọ́ kọ́kọ́ dáhùn ọ̀rọ̀ yìí, ẹ ní sùúrù. Just mute, please.
Obaro is not here anymore. Okay, yes.
He's not here. He's here now. He's here. Obaro is here.
He's here, sorry,
Obaro, ṣé ọ̀rọ̀ tí mo sọ yẹn, ṣé àlàyé mi yẹn yé yín? Ẹ jọ̀ọ́, ẹ̀yin súnmọ́ bàbá, ẹ súnmọ́ àwọn the other side. So kí lẹ feel lórí ọ̀rọ̀ yẹn? Ẹ kàn fún wa ní idea yín so that we know how to make our next step. Ọbarọ.
Wọ́n lọ ọ̀dọ̀ tẹ̀tẹ̀ yẹn, gbogbo yẹn náà wọ́n yìí ń fàágùn ní kí bàbá kọ́ sù, kọ́ sù. Tí bàbá bá sù, case máa dùn. Kọ́ sue gbogbo àwọn tó wà nílé, kọ́ sue everybody. Gbogbo ọ̀dọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn bí pé gbogbo yẹn kọ́ sue everybody.
Bàbá ò ready láti sue anybody.
Ọba lọ bá bàbá jáde, kí ló
Ìgbà tí bàbá ò wá ready láti sue nǹkan, bàbá láwọn ò ready láti sue.
Ìwọ náà mọ̀ náà, bàbá ò ready láti sue anybody.
One by one, please.
Tẹ bá lọ ẹ máa gbọ́, tẹ bá lọ ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí ò bá sí bàbá ń bẹ̀, bàbá ò lè gbọ́ ẹ, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò lè gbọ́ yín.
Ẹ ká ṣe ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ẹ̀ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ gbàgbé yẹn. No, ọba rọ, gbàgbé yẹn. Public ló wá fún public, this public ló
Wọn ò lè gbọ́ yín.
Ọba
wá sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sìn. Gbàgbé nípa bàbá tó ń gbọ́ kó tó fi kóyín lọ́mọ bẹ̀jọ́ nìyẹn o. This is the foundation. Ìlú ló fẹ́ lọ bá a nísìn, ìlú ló fẹ́ lọ jà lọ bá, not individual. Ẹ má bínú, ọ̀rọ̀ tí mo sọ yìí ó máa yọ ọba lọ.
Òótọ́ ni. Òótọ́ lẹ̀ ń sọ.
Tó bá sì bá ju tó bá dàrọ́ ọ̀la, ọ̀rọ̀ tí mo sọ fún yìí àti òótọ́ ni. Individual ló fẹ́ lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. It's a foundation.
Àwọn members of the public Members of the public ló fẹ́ lọ bá bàbá. Members of the public.
Ó ń gba àwọn èèyàn lẹ̀. Ṣe ń gbọ́?
Mr.
Foundation.
Recre.
Foundation máa ń gba àwọn èèyàn lẹ̀ ni. Ṣe bàbá bàbá tí lọ bá bàbá dẹ̀ fọ́nbù, ó dẹ̀ kú lọ́dọ̀ ẹ̀.
Mr. Recre.
Ẹ̀yìn individual ló fẹ́ lọ bá ń sìn. Ọba arọ, ṣó ń gbọ́ mi?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Recre, ẹ kí n ṣàlàyé yẹn dáadáa.
Thank you very much. Ẹ tàlẹ́fẹ̀ ẹ Elumini, please.
Wọ́n fẹ́ lọ report fún Ẹ lè mú mi sọ́wọ́.
Mo ti mú ẹ mo ti mú ẹ sọ́wọ́ báyìí. What you are, no, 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 I don't want you to talk.
Èmi mo máa gbé yín bọ́lẹ̀ o.
Mo lè jábọ̀ tó ti bá sọ̀rọ̀ yìí tán.
Mo máa gbé yín bọ́lẹ̀ o.
Mo lè jábọ̀ tó ti ṣe ẹ.
Èmi ni máa já, èmi ni máa drop yín o.
Lọ́ra yìí, ìwọ àtàbàtì, ẹjọ́ ṣiṣẹ́ ni.
Ó yá daddy mi, ó yá daddy mi, ó ti tó. Ó yá daddy mi, ó ti tó.
Àti ààfin lèmi ti wá o, ṣe mọ̀.
Ṣé mọ̀ pé mi mo sọ fún yín pé ó ti tó bẹ́ẹ̀?
Anything, please.
Mama T.
Daddy mi, ṣe mọ̀ pé mi mo sọ fún yín pé ó ti tó báyìí? Ẹ má bínú daddy mi.
You don't need to talk anything, please.
Daddy mi, ṣe bẹ́ẹ̀ mi mo sọ fún yín pé ó ti tó báyìí? Ó yá, ẹ ní sùúrù.
Ẹ mọ́ mọ́ obìnrin ló bá mi sọ̀rọ̀ mọ́ bọ́.
Ó yá, ẹ ní sùúrù. Ó yá, ẹ ní sùúrù. Ó yá, ẹ ní sùúrù.
Eric Creel.
Ó yá, ẹ ní sùúrù. Ó yá, ẹ ní sùúrù. Ó yá, ẹ ní sùúrù. Ẹ tiẹ̀ kọ́kọ́ mute náà, daddy mi, ẹ kọ́kọ́ mute náà. Daddy mi, ẹ kọ́kọ́ mute náà. Ẹ má tí bọ́lẹ̀ o. Ẹ má tí bọ́lẹ̀ o. Ẹ má tí bọ́lẹ̀, ẹ kọ́kọ́ mute náà.
Ẹ ní sùúrù.
Ẹni sùúrù, Mr. Eric, Mr. Eric, ẹni sùúrù sà. Ẹ bá ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ jọ̀ọ́, ẹ kàn, ẹ má bínú, ẹ bá mi mute there. Let me just say something. Mo ń drive, mo wà, mo ń gbọ́ gbogbo nǹkan tẹ́ everybody ń sọ látẹ̀kọ̀. Now the way forward tá à ń sọ̀rọ̀. Sherry, the only way forward, only if we don't want to put sentiment into this thing. The only way forward, number one, ká kọ́kọ́ gbé Jòsí, ká kọ́kọ́ sue Jòsí fúnra rẹ̀. Tán bá ti sue Jòsí, ó máa ọ̀rọ̀ máa jáde, ó máa kan àwọn tó wà nù ilé. Èmi ò ní kọ́ máa lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Jòsí ní number one on the list. Ipò tiẹ̀ gbé, ó gbé.
Madam, you are talking rubbish.
I'm talking rubbish.
I'm telling you.
Àníkíṣayà, ṣé ẹ má bínú, ẹ má Àníkíṣayà, ẹ má sọ̀rọ̀, ẹ má bínú, ẹ má bínú.
Eric Creel, ẹ lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ lè sọ̀rọ̀ bẹ́ẹ̀, Eric Creel. Ẹ lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Àníkíṣayà, ẹ má bínú ti ẹ má bínú. Àníkíṣayà, ẹ má bínú o, ẹ má bínú pẹ̀lú nǹkan tí daddy sọ.
Mama T, Mama T, Mama T, hold on. Mama T, one second.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mama T, Mama T, hold on, hold on. Eric Cray, ẹ lè máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ sóbìnrin bẹ́ẹ̀ yẹn.
Ẹ má bínú, ẹ má bínú.
Wọn ò bá yín sọ̀rọ̀ náà.
Àníkíṣayà, ẹ má bínú, ẹ má bínú. Àníkíṣayà, ẹ má bínú. Àníkẹ́ má bínú. Àníkíṣayà, mo ní kẹ́ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ má bínú.
Madam, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù fún mi. Ẹni tó sọ̀rọ̀ yẹn kókó jẹ. Everybody have their own opinion.
Bẹ́ẹ̀ni.
My opinion is they have to pick Josie for flogging the public.
Èmi náà fara mọ́.
For flogging the public. Ẹ wá sọ fún mi pé mò ń sọ̀rọ̀ burúkú. Náà gbogbo owó tí wọ́n dá fún Josie, ibo ló wà? Ìgbà téèyàn kan sọ̀rọ̀ ń sìn, ó ní wọ́n wo nǹkan tó ń ṣe fún bàbá. Bàbá wo ni wọ́n ṣe nǹkan fún? Bàbá tó mọ nǹkan tó ń ṣe látilẹ̀. Láti day one tọ́rọ̀ justice ti bẹ̀rẹ̀.
Madam, madam, chairman chairman tó fi sínú chairman tó fi sínú gbogbo kínní yìí tó ló ń fẹ́ gbé kínní wá.
Tó mọ nǹkan tó fẹ́ ṣe. Sọ fún òun pé òun ò lẹ́nu. Ẹ má dárọ̀ mọ́ mi lẹ́nu
Eric Cray, ẹ mute now. Eric Cray.
Ẹ má dárọ̀ mọ́ mi lẹ́nu fà, ẹ jọ̀ọ́. Torí mi ò expect nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan. I don't expect it at all.
Ìlúmínà
Mummy, ẹ continue, ma, ẹ continue.
Yes, sir. Yes, sir.
For coming out.
Why tó máa láwọ̀ Eric kó kàn máa sọ̀rọ̀ sẹ́ni
Yes, sir.
Èèyàn jáde ó
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹni Àníkìṣà.
Ní kíṣà, ẹ má bínú mà, ẹ má bínú mà, ẹ má bínú mà.
Mama T, you see,
Ẹ má bínú.
Jáde tó ẹnìkan sọ ọ máa ń sọ rọ́bì.
Mama T, you see the nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan ni.
Ẹ má bínú, mummy, ẹ má bínú mà, ẹ má bínú.
I don't even know the person.
Àníkìṣà, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ má bínú mà, ẹ má bínú mà. Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, hold on, ẹ jọ̀ọ́, hold on, ẹ jọ̀ọ́, hold on.
Ẹ jọ̀ọ́, ẹ má
Can everybody hold on?
Sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan, ẹ jẹ́
Ẹ jọ̀ọ́, hold on ma.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ à, ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Nǹkan tá à ń sọ látara náà ni ọ̀rọ̀ tá à ń sọ yẹ kó pọ̀ tó báyìí, but tá bá ti bẹ̀rẹ̀ sí ní wọnú ara wọn, ó wọn máa long ni. And ọlá nǹkan tẹ́lẹ̀ crane jẹ́ ni pé wọ́n gbé àfọ̀ṣẹ wá sórí platform, mo ṣe ń ní sùúrù fún wọn. If not, ó ní nǹkan tẹ́ kí n ṣe. Mo kàn wà very careful fún life ara mi ni. Madam Anikisha, ẹ go ahead.
Wá sórí platform, ṣé wọ́n rí àfọ̀ṣẹ yẹn?
Mummy Aniki ti bọ́lẹ̀ tí wọ́n ẹ Mr. Kunle ti dé o. Daddy mi, ẹ ní sùúrù náà.
Illumina, why tẹ́ ṣe máa allow máa Why tẹ́ máa allow máa
Ẹ ní sùúrù.
Ó ló gbàfọ̀ṣẹ.
Everybody ọmọ nǹkan tá ti ń go through bíbá yìí látàárọ̀, tá ti ń manage bíbá yìí. Please, let's manage it like that. A ti rí wọn, a dẹ̀ ti manage wọn.
You cannot continue to allow this man to be disrupting the whole thing here.
Daddy Adesina, yes, Papariano did not do anything about it, and there's nothing, I think there's nothing any one of us can do that to manage him the way we have been managing him since morning.
But you can mute him.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mama T, Mama T, I have evidence.
Illuminati, ẹ ti sọ reason. You have said your reason. You have said your reason why you cannot do anything. So let's leave it like that.
Èmi ni mò ń manage platform látàárọ̀, but wọ́n ti bà mí, wọ́n ti dẹ́rù bà mí pẹ̀lú àfọ̀ṣẹ tó gbá sórí platform, so mo kàn ń wà very careful.
So since since you have been managing it, ẹ jẹ́ ká ẹ jẹ́ ká ra máa manage ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká ra máa manage ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká dẹ̀ máa sọ̀rọ̀. And thank God the platform has not scatter látẹ̀kọ́ yẹn. If it were to be bó ṣe ń lọ yẹn la ṣe gbé ni, á ti di
Wọ́n tún gbá fọ̀ṣẹ wá sórí platform, ó parí o.
Á ti di gòbé o. So please, ẹ má jẹ́ kó di gòbé, ẹ má jẹ́ kó di gòbé. Now, Mr. Daddy Teju, you said you want to say something since. Now say what you want to say, but ẹ jẹ́ ká understand the line ibi tá a wà. Where we are is that we should send about two three people to Berekete to go and tell Berekete if he can take up the case from the public. Ẹ jọ̀ọ́, ibi tá a wà nìyẹn. Ẹ má jẹ́ ká beat around the bush or back.
Ẹ gbọ́.
Then some people are saying, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n land. So some people are saying maybe they should arrest Aloba. So that is the two lines tá a wà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká divert kúrò lórí line tá a wà yẹn.
Ẹ gbọ́.
Ẹ jọ̀ọ́, so that we can achieve something good tonight.
ṣe Oh God. Ẹ jẹ́ àsọ tiwa. Ṣe rí máa kan ṣe kú, ó kú sílẹ̀ lẹ́kọ̀ọ́, gbogbo family ẹ̀ pápátá, àtìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ àtàwọn tó gbogbo wọn pátá làwọn ọlọ́pàá kó mo ń sọ̀rọ̀ yìí. So ṣe rí members of the public, nǹkan tá a máa ní kí Bẹ̀kẹ̀tẹ̀ bá a ṣe òní pé àwa justice fún Mohbad, kí Bẹ̀kẹ̀tẹ̀ help wa. Members of the public, wọ́n ní ẹ̀tọ́ láti wá justice fún irú kan báyìí ná, so that's certain. Then èkejì ni pé gbogbo àwọn tó wà involved àtàwọn tó wà lé, àti bàbá àtìyàwó àti bàbá àtìyá Mohbad, kọlọ́pàá tiẹ̀ kó gbọ́ wá pátá, ah, tó bá kó gbọ́ wá pátá, máa rí justice. A máa rí justice.
Mr. Teju, I don't think that will be possible, and I will give you my reasons.
Oh. Okay.
Now, don't forget that this same Rekete,
Lórí mo ti bẹ̀rẹ̀ sí suspect ẹ lálẹ́ yìí. Why are you saying this? Why are you saying this? Mo ti bẹ̀rẹ̀ sí suspect ẹ lálẹ́ yìí.
Eric Hill,
Ọlọ́run bá
Ah, Papariano, ẹ lè bá wa pàtẹ́wọ́ sí i.
Eric Hill, Ẹ̀rù ń bà mí o. Eric Hill, ẹ̀rù ń bà mí o, ẹ jọ̀ọ́ o. Mo ti lọ lá epo o. Ẹ jọ̀ọ́, ẹ̀rù ń bà mí o. Ẹ jọ̀ọ́, ẹ̀rù ń bà mí. Let me speak. Let me submit. Now, Brekete, Brekete kò possible.
Kí n pohùn mágogo lẹ́nu, Illuminati ò ní pohùn mọ́ ẹ lẹ́nu.
Èmi kankan bá wọn ṣe bẹ́ẹ̀ náà ni, because èmi gan máa gbà ní mí, but mo ti lọ lá epo, so ohun tó bá tọ́lá, àwọn tó bá ní àyà gbangba náà máa forí ko lórí platform. Ẹ̀yin tó wà lórí platform, ẹ lọ lá epo lẹ̀ o, wọ́n gbé wá lórí platform o.
Máa sọ̀rọ̀ lọ jàre À.
Okay, for me,
Ọmọ àgbà lèmi o.
For me, I think going to Brekete, we are going to a somebody who cover up lies and manipulates people with his program. And I'll tell you why. Don't forget that Baba Mohbad went to this guy. He said a lot of things. I would, if he does not get justice for Mohbad, make him die, make it all fall no gone. All of a sudden, whether Baba Mohbad is still working with him, we don't know. He does not say anything.
But we all know that, we all know what happened now.
Any sùúrù, let me finish now.
We all know what happened.
Let me finish now.
Irọ́ ni bàbá Mohbad pa fún gbogbo.
Ẹ ní sùúrù, whether irọ́ náà pa fún or not, àmọ́ for the fact that he does not follow up anymore, and you can't tell me that Brekete does not have surveillance. What I mean is people as an intel that will gather information for him to know that somebody is lying or not. I don't know, but I will support Aniki Shire. Get this man, that is if it's possible, get him arrested or write a petition and sue him for, I mean,
Àti gbogbo tó wà nílé wa pa, gbogbo tó ní àtìyàwó àti everybody tó wà nílé yẹn.
if they If they sue Baba Mohbad, the noise will go every, even Black VDM go here, say what happened, how come? Then people begin to speak up and show evidence, the voice evidence, the odobodobo level, everything, how he's just delaying thing, how he's refusing to sign, movement. Then they will understand. But going to Brekete, they will just call him, "Baba Mohbad, what is going on?
Eliminate
Some people have come to meet me about your case, blah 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 blah."
Go to Brekete. Go to It doesn't stop.
He can easily say, "Emma down, don't mind them."
It doesn't stop anybody that want to do anything about this.
I am not saying it will stop anybody. What I'm saying is, I think I will go for what Anikisha has said. Instead of going to Brekete, let us go after.
Mr. Teju, ẹ jọ̀ọ́, please mute now. Daddy Teju, please mute, sir.
Let us go after this man himself.
Please mute.
Then other will follow. People will hear things. Baba Mohbad can easily call them and manipulate and lie. You know the way he does his things. But if we actually gather together and say, you know what, we want to go after this man, begin to report the GoFundMe, begin to question certain things, then it will sit tight. All these distraction that he's putting himself into, maybe Baba Mohbad will just stop and sit right, because now it's like if it feels like I can do it all by myself now. I don't need no goddamn public anymore. That is the behavior we are getting from him. I may be wrong, but I mean, it's not helping the matter. Thank you.
Two things. Number one, if about Berekete, we don't know what Baba Mohbad told. We know what Baba Mohbad told Berekete, and we did not know what they do at the back end. Now, when I was opportune to be with the Commissioner of Police in Lagos and even in Abuja as well, he said the public, because I am Yinka personally asked that, sir, what can we do to get justice for this boy? Because the police are not responding to us. He said, and I quote, that they can still come up with an NGO with a very good lawyer. Then, with all the evidence, number gather everything together. Then they brought it forward with the lawyer. Then from there, they will start picking every necessary people. That we should not forget, Shao, that there is no crime scene any longer. So it's just the evidence tí everybody bá ní, tó bá pile it up, tí lawyer ẹ̀ bá front tó dẹ̀ kó tó kó lọ, only that is why. Yes, they might be fighting for themselves just to cover up or cover up one way or the other. But while I now support the Berekete of a thing is because if we really go there as a public with one voice, with his angel and his name, tó dẹ̀ rí pé ariwo public leléyìí, òun náà ò ní fẹ́ stain sórí orúkọ ẹ̀ mọ́. I think we can achieve something from there. Now, tẹ́ bá sọ pé kó gbé bàbá Mohbad, that's the second one. Tẹ́ bá sọ pé kó gbé bàbá Mohbad, yes, it can work, but this is it: the public has to come in one voice, one voice, and the one voice will do as if, ẹ má bínú o, mi ìmọ̀wé, mi ìdẹ̀gbóyìnbó o, kíní platform lèmi ti wá o, àwa tá a kàwé.
Good talk. Good talk.
Ṣé mo Ṣé ẹ dúró, ṣé mo àwọn kinní tó máa ń ṣe tó máa sọ pé kí everybody máa sign, kó máa sign, kó máa sign, kó máa sign ẹ̀?
Good talk.
Let them come up with that thing, let them throw it to the public, kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sign, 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 sign. So by the time tí kinní yẹn tó bá lè come up, tẹ́ bá rí i pé you have a very good vote that they should Pick up Baba Mohbad. I tell you, that is the only way, because mo tún wà opportune láti wà ní DPP court nígbà tó máa da ẹjọ́ yẹn nù. Mo gbọ́ wọ́n ní no private investigation. And another thing, this court section kìnnìkan kìnnìkan tó máa ń kà yẹn sọ pé if assuming wọ́n gbé ẹjọ́ yẹn wọlé láti lè fi sọ pé they want to sue DPP yẹn with public affidavit, I tell you, the judge would have go with the public. But because wọ́n gbé ẹjọ́ yẹn wọlé with Baba Mohbad and my name Aloba, òun ló da ẹjọ́ yẹn nù o. You understand? So if a good lawyer, that was why, don't interject me, please. That was why I said if they can bring in a very good and respected lawyer to come and enlighten the public, what can we do? Either we leave it or we move on. I tell you, we will know where we are going to. So tó bá yẹ pé lawyer kan ló advice once, okay, this is the angle you guys can move on it with the public with one voice. This is where you can go with the public with one voice. That is where you can know. This one we are deliberating, we are only deliberating based on our own knowledge. But let us bring in somebody tí ó ní tó ní knowledge about what we are going through. We are going through fraud. We are going through murderer. That's the two things we are going through right now. And it's a very big pains in our body. You understand? So that two things, we need somebody that knows about it, that can come and enlighten us on what to do. If it's to go with Berekete, if it's to pick up with Baba Mohbad, pé kí gbogbo èèyàn kọ́kọ́ sign, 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 kó lè mọ̀ pé kíní yìí o is a gravity offence. Then we will know where we are going. That's my own.
Thank you. Can we have Mr. Additional to give us way forward idea, if there's any?
Yeah, thank you very much. Nǹkan tèmi ń rò ni pé ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ á tẹ́wọ́ gbà kínní, because bàbá ti gbé ọ̀rọ̀ yìí lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tẹ́lẹ̀. Why tí public kò ṣe get public lawyer, a very radical lawyer? Ọ̀kan seek advice of a legal, I can take a legal advice from any lawyer on what to do, because this Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ of a thing, ó ti ọjọ́ yìí ti lọ sọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀, ṣé ó máa tẹ́wọ́ gbà á? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò ní lé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó ń bẹ̀? It's a question, because ká kọ́kọ́ think very well kó tó di pa lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Why can't we get a very radical lawyer kan seek legal advice
Okay. Mr.
on the way forward?
Additional, let me pick one of the comment section here. Somebody said, "Why can't we go to Brekete and protest in front of Brekete? At least that will make him come out to want to know the reason why people are protesting in front of his office. Then people, I mean, they can tell him the reason why they are there, because Baba Mohbad already dealing with him." And I want to believe that, in a way, if you're not going to do it that way, telling him or calling him or going to see him one on one, he might call Baba Mohbad and things might go funny. But if we do it openly by protesting in front of Brekete's building, that will speak volume and he might want to listen. And if he could call Baba Mohbad out on his program, that might
That's a very big problem, oh, very mighty one. Mighty problem.
It's just what is in the comment section that I read out. And can you give us why you said it's going to be a big problem?
Excuse me, sorry, sorry. I just want to drop this and come down so that another person can come up. Have we ever asked this question that why did Brekete kept quiet all this while? Why didn't he talk about justice for Mohbad?
That is exactly what we want to know.
That is why somebody said in the comment section, if they protest, that why the silence?
Because no, okay,
Why have you kept mute all this while?
the protest is beautiful.
Do you understand?
Instead of going to Brekete, I think the protest is okay because we want to know why Brekete kept silent, that he never make mention of a thing about justice for Mohbad.
Nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe silent ni pé ó ti rí pé bàbá Mohbad gan Kò serious. Because ó rí gbogbo nǹkan tí bàbá Mohbad, ó rí gbogbo nǹkan tí bàbá
I think protest will do it.
Say that again, additional.
Mohbad ń ṣe lórí social media.
Àdúrà gbè mí. Àdúrà mi ti gbà. What do you say? Àdúrà mi ti gbà. What do you say?
I'm asking that the question we should ask first, do you understand, before we know, is that why did Brekete, why is he silent about this case? That he's not talking. There's something in. There's something that he saw. It may not even be Baba alone. Something happened. That was why he decided to remove his hand totally from justice for Mohbad.
Yeah, I've just answered you.
So by the time they protest down to Brekete, which is better.
I've just
Because when you say you want something,
Go ahead. Sorry about that. Go ahead. Go ahead.
by the time We protest down to his office, do you understand? The protest, we do the justice, we do the right thing. Because when you go there, he may use words, but when once it's a protest, then he will be able to attend to the public.
Yes, and that is what the person in the comment section just suggested. So if I think
Protest and use of media. I think when we use the media as well.
yes, First of all, let me give a shout out to Mr. Eric for bringing this idea of Brekete and we building on it to digress and
Pa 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 pa.
Right.
I've used my mouth to clap for him. Oh.
I need to come down.
Yeah. So how do we go?
Then, please, sir, there's one other thing, please, sir.
Go ahead.
Sorry, there's one other thing. Please, there's one other thing. Mr. Eric, please always take it easy. You have to apologize to Mommy
Oh, àdúrà mi gbà. Don't worry, don't worry, don't worry about that.
Michelle, please. I'm begging you.
It's a joke.
Don't worry, please.
I mean, we're family.
Thank you.
We're family. It's just that tonight.
Yes, thank you, ma.
All right, okay. I can come down so another person can come up.
Yes.
That's right. Thank you so much.
Thank you, mama.
All right, thank you so much.
Thank you, ma. Yes, ma.
Mr. Kule Joseph, can we have you contribute if you have any contribution?
Ẹ̀gbọ́n mi, wọ́n ní kẹ́ ẹ fàájà, ó yẹ ẹ fàájà, ẹ fàájà, ẹ fàájà. Mr. Kúnlé ṣe tí ì sùn.
Ah, ọ̀rọ̀ ti kú mímí nínú padà o. Mo fẹ́ wá fún un lẹ́fun Mr. Eric tẹ́lẹ̀ níbọ̀, inú mi ti rọ̀.
Jọ, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ ṣe. Ó yẹ ẹ dá sọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ dá sọ̀rọ̀ tá à ń sọ yìí.
Ah, tá a bá fi dá tèmi o, èmi á kọ́ bí gbogbo yín níbèrè kan. Bó bá ṣe rí nínú yín kẹ́ ṣe dá mi lóhùn. Ẹ sọ pé kẹ́ fẹ́ lọ bá, ẹ fẹ́ lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ má yẹ ká gbàgbé pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kìlọ̀ fún wa pátápátá tẹ́lẹ̀, àgbọ̀rọ̀ sí lẹ́nu. Ìgbà tí bàbá Mohbad lọ sọ́dọ̀ ẹ̀, ó ní anybody gbọ́dọ̀ dáwó, pò máa gbé everything fúnra o, pò ò ní ìdòwò lọ́wọ́ anybody, pé ẹ gbọ́dọ̀ dáwó. Ìgbà tí bàbá Mohbad kò níbẹ̀, platform Papa nìkan ló support nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ́ngbà yẹn, tó ní káwọn èèyàn máa ń dáwó. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé ó máa gbé everything. Gbogbo apáta àgbọ̀rọ̀ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́nu. Àtún continue à ń dáwó sí GoFundMe, sí àkáǹtì bàbá Mohbad. Òun lójú wa já tán nísìnyí báyìí now. Ojú wa já tán báyìí.
After that,
Ẹ má gbàgbé pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ̀ pé ẹ dáwó, ó mọ̀ pé ẹ padà dáwó fún bàbá yẹn o. Ó ń gbọ́ gbogbo ẹ o. Ó padà rí pé gbogbo yín pátá lẹ tún ẹ padà dáwó jọ fún bàbá yẹn. Ó mọ̀, ó kàn dákẹ́ ni. Now ojú wa ti wá já, bàbá ti kówó jẹ. Ẹ wá lẹ fẹ́ padà lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ now, pé ẹ fẹ́ lọ bá as a public tó ti kìlọ̀ fún yín tẹ́lẹ̀ pé ẹ gbọ́dọ̀ dáwó, pé ó máa ṣe everything fúnra o. Tá a gbọ́ sí lẹ́nu, tá lẹ́nu ẹ̀rùn pé kò mọ tó ń sọ. Many people bu nítorí ẹ̀. Ó rí gbogbo ẹ o. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni papa nìkan ni ò support pé ká dáwó ńgbà yẹn, ó kígbe tó àgbọ́sọ náà lẹ́nu náà. Ẹ wá fẹ́ lọ bá nísì pé kó jọ kó wá gbà yín padà o, pé tó tá ní kó sọ ní ká ṣe jọ́ kìíní àná o, àti rẹ́dà ṣe tó báyìí o. Gbogbo yẹn kọ́kọ́ fi wo ara yín náà tó pẹ́ nílé ẹ̀yin ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ṣe máa gbọ́ ọ̀sìn èèyàn bẹ́ẹ̀ lẹ́nu pé òkè òun rẹ̀ mo fẹ́ gbèjà yín padà? Ẹ kọ́kọ́ judge nínú kálukú yín kẹ́ tó lọ bá lèmi sọ o. Èèyàn máa kọ́ fi kan wọ́n ní kó tó fábẹ́rẹ́ gún ọmọlàkejì, ẹ kọ́kọ́ fi gún rẹ wò, kó mọ̀ bó ṣe rí lára ẹ náà, wàá tó lè mọ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣe máa ní pain yẹn. Tó bá jẹ́ ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí irú èèyàn báyẹn padà wà bá yín tẹ́pọ̀ ti kìlọ̀ fún yín tẹ́lẹ̀, ẹlẹ́nu ẹ̀rùn nítorí kẹ́ má ṣe padà lọ sí ojú yín wá já, ó wá padà wá bá yín.
Sẹ́yìn náà máa tẹ́wọ́ gbarú ẹni bẹ́ẹ̀?
Point of correction.
Tó bá pẹ́ fẹ́ tẹ́wọ́ gbarú ẹni bẹ́ẹ̀ o, àwọn tó tún ẹ máa gbọ́ sọ pé bẹ́ẹ̀ kẹtẹ ní lọ bá ó láwọn team ó láwọn team tó ṣe pẹ̀lú ẹ̀.
For clarity's sake. For point of correction, no, point of correction. You are the information you are giving out is wrong. Hold on, hold on, hold on. For clarity's sake, people, we are not saying we were going to meet Brekete. They want to protest in front of Brekete's building. That how come
Ẹ máa adé fẹ́ lọ, ẹ máa gbọ́, adé fẹ́ lọ protest o, ẹ fẹ́ lọ bá o, ẹ fẹ́ ẹ nídìí ẹ̀pẹ́ sáà ni. Ìtẹ́ lọ fún ni pé kó
We need you to speak up, to speak why he has muted all this while. Because even though Baba did something wrong, he promised the public swore that he will get.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi.
No, hold on.
Tójú wa ò bá já ṣé ààrẹ láti gbogbo last year.
You can't say that. We are Let's try and put the right information out there.
Ẹ gbọ́, ẹ jẹ́ finish kan tí mo sọ. January wà bẹ́ẹ̀, February wà bẹ́ẹ̀, March wà bẹ́ẹ̀, April wà bẹ́ẹ̀, last year wà bẹ́ẹ̀. Ṣé àrùn tẹ̀lé pé ó yẹ ká lọ bá kárí kí ló tí bàbá kí yóò sọ̀rọ̀ nípa bàbá Mohbad mọ́ tó dákẹ́ látijọ́ ẹ̀? Ó ṣe jẹ́ nígbà tó ju yín wá já tán tẹ ipò tí kówó jẹ kò fẹ́ lẹ́sẹ̀ wá fẹ́ lọ bá fẹ́ ẹ̀sẹ̀ wá fẹ́ lọ bèrè pé ọ̀tọ̀ ẹ̀kẹ́ tí bí àti ọjọ́ yìí tí bàbá ti kó lọ́dọ̀ ẹ̀ góòtù wá ń yé o. Ẹ lọ bá kẹ protest lọ, kẹ fẹ́ lọ bá fẹ́ lọ bí o, kí ló tí bàbá tí bá tí mímọ tó sọ nǹkan pẹ̀lú tó dákẹ́ látijọ́ yìí? Àbẹ́fìgbé kó gbogbo nǹkan tó lórí TikTok.
People
Àtọpa fẹ́ lọ bí now tó wá ti wá já tán, gbogbo tó sẹ́yìn ó ti ó gbọ́n o.
ask.
Ẹ fi ẹ má bìlì pé kó mọ gbogbo tó sẹ́yìn, ó ti mọ, ó ti gbọ́ gbogbo ẹ o, ó kàn dákẹ́ ni. Lẹ́wọ́ fẹ́ lọ bá nìṣẹ́ fẹ́ lọ bí pé ẹ kí ló fà tó dákẹ́ láti yọjọ́ tí ó sọ̀rọ̀ mọ́ o lẹ́yìn ìgbà tójú yín ti já tán ni o. No, ọmọdé kọ́ ni gbogbo wa náà o. Mo fi ní pé gbogbo yẹn ẹ kọ́kọ́ fi judge ara yín ná.
Kwame Joseph.
Tó bá jẹ́ yìí níṣẹ́ yìí náà lè gbàgbé ẹ̀. Gbogbo àtàwọn àbí àmì lóbi tó pé inú family wo kálukú gan, bóyá àbúrò ẹ̀ lásán ló ṣe ọ lásán, àbọ̀ rẹ̀ ó padà wá bẹ́ẹ̀ gan ò dáríjì, ó máa lóò bá sọ̀rọ̀ mọ́ láyé. Ẹ kọ́kọ́ fi rora yín náà kẹ́ tó lọ bá ní mo fi sọ bẹ́ẹ̀ bìkọ́ èmi mọ 100%, mo máa ṣàtẹ̀ máa bá lẹ́nu ẹ̀.
But wọ́n lọ bá a now.
But èmi ò ní sàṣà ẹ̀ for now.
Wọ́n ti lọ bá a after the money. That is what I want to try to explain to you. After the money or no money, the last show of Brekete on Josie's matter was about last man standing. I'm not sure if you remember that show when he called Gurexi the last man standing.
Ẹ̀yà ẹ̀yin ẹ fi pé kó tó lè pé ẹ máa gbọ́.
They have contributed money. Baba, hold on, Baba, hold on, Baba, hold on, Baba, hold on, hold on. They don't contribute money. All these things don't go. Saga don't happen. Everything don't happen. After that, once you bad man yìí, he was assuring people that he's still on the case, and thank God for the last man standing supporting Baba Mohbad. So that nǹkan táwọn sọ pé bóyá ó mọ̀ ń pa manipulation yẹn nìyẹn, but they're not going to meet him. They want to force him to come out and speak about where he belongs on this case. Ṣé ó ṣì wà lórí case yìí ni àbí kò sí ń bẹ̀ mọ́, àbí wọ́n jà ni, àbí wọ́n ti dà nǹkan rú lẹ́yìn wa ni?
Illuminati. Illuminati.
That is period. So by protesting, Brekete will be forced to come out and speak up about what he knows about the start, the reason why they're not moving forward.
Illuminati. Illuminati. Illuminati.
Illuminati, why you like deceiving yourself?
Hello, Illuminati. Baba Ṣọlákẹ́, ẹ dúró ná.
Why you like deceiving yourself?
Ẹ ṣe wọlé ní Baba Ṣọlákẹ́, ẹ dúró, ẹ dúró.
Ní sùúrù, jẹ́ n sọ fún.
Ẹ dúró ná, Baba Ṣọlákẹ́.
Why do you want to deceive yourself for nothing? This case is finished. Going to the end. Why do you want to disturb yourself? The only thing I believe anybody be thinking now is, can you hold somebody responsible for this calamity? I don't know why you see going to Brekete for what? This case is finished. For God's sake. What is he going to do? Tell you that it's going to go back to the case?
Daddy Ṣọlákẹ́, Daddy Ṣọlákẹ́.
Which case is he going to go back? The government has finished the case, done and dusted. Are you guys still thinking about
Mr. Shalake, Popular saying, can dry clothes.
going back to the case? Illuminati.
That remaining sun out there can still dry that soaked trouser. Ẹ má jẹ́ ká condemn all the way.
Oh my God.
People are planning to make effort. You never can tell. You never know.
Illuminati, mo ń béèrè tó bá jẹ́ pé yín ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀
Which effort do you want to make?
Illuminati, Illuminati, Illuminati,
pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí o, sẹ́yìn máa gbàgbé
Yes, sir.
hold on.
yẹn bẹ́ẹ̀, ẹ máa gbọ́ sẹ́yìn yẹn bẹ́ẹ̀ lọ. Mo ní kẹ́ ẹ kọ́kọ́ fara yín jọ́ọ̀jì lọ kẹ́ tó pẹ́ fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀.
I have answered you now.
Kúnlé Baba.
Brekete hand is not clean because he has not come out to speak to the
How come?
And you want him to come out now?
He didn't speak to the public about I'm not in.
Illuminati.
Listen, if you want to go that route, hold on, hold on, hold on, hold on.
Wà láàárọ̀.
Let me answer you now.
Okay, okay, okay.
Hold on.
Illuminati, Illuminati,
Láàárọ̀.
Wait, let me answer you now.
are you going to are you going there personally to go and protest?
Ṣọlá kí ẹ ní sùúrù. Ẹ̀yin man Ìbàdàn yẹn, bàbá tó wà ní Ìbàdàn yẹn, kí lórúkọ ẹ̀ gan-an? Hamzat Oríyọmí.
Eh.
He said to the public, "I wash, I rinse my hand, I am not on Mohbad's case anymore."
Because Falana ló sọ pé kó jáwọ́ ń bẹ̀.
Listen, we don't care if Falana, for him to come out to say, "I am not part of this anymore." That is what we are talking about. Brekete, we believe that Brekete dey on this case according to his promise.
How many How many people is going to Brekete?
Ẹni sùúrù, ẹ̀yin Ṣọlákè, that is where we are discussing.
Are you going to be there?
We are see, I can talk about way forward.
This you see, I don't like deceiving myself.
No, ni you are condemning it. You are saying no way forward is finished. Fine, it's finished, but the remaining idea can still wake the dead body up. Là ń sọ. Ẹ má
Illuminati,
How many?
condemn.
Illuminati, can I say something?
Why? Okay, Am I going to go to Brekete?
Baba Ṣọlákẹ́, Baba Ṣọlákẹ́, dúró ná.
Can I go to Brekete?
Oh, people, we are deliberating on it.
How many of you here on this platform will be there outside there?
You never know. People, we have people in Abuja that might want to do it. We have, I mean, even this guy, what is it called?
Yomi.
Bobo, this young guy.
Man, we have chairman, we have Ayamika, we have we have Yomi.
No, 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 no. Chairman, no, chairman, Chairman might not want to go. This young guy in Ikorodu, who like protest by here.
Which guy?
Òkè ọmọ Perkins àbí?
Perkins. Perkins like he love this.
Perkins.
Àwọn ọmọ
He love this kind of a thing. Perkins can even any suru.
ọmọ ọlọ́mọ ló ṣe ránṣẹ́ dé tòrútòrú àbí?
Perkins can go, Mommy Monjola can go, even myself can go.
Brother, ní sùúrù, hold on, ẹjọ́, ẹjọ́, ní sùúrù.
Ọmọ ọlọ́mọ ẹ̀ Ọlọ́run jẹ́ kẹ́ ogun ogun àgbákò lọ́nà o.
Joseph, Joseph, see, Kule Joseph, Kule Joseph, we are here to talk about the way forward. If you are sounding like this, right, you're going to kill people's morale.
Yes, Mr. Kunle.
We know that we are not forcing anybody to do it. I just, we just
We are not. We are not that. You see, that's the problem you guys have. You are not facing the reality on ground. If you decide to face reality, which we have refused all along to face, and it keep coming back to haunt us. This thing will keep coming back to haunt us. You see, there are so many possibilities what you guys can do.
Mr. Sholake, Mr. Sholake,
Now, the Papa camp, they are waiting for that calamity, which is going to come eventually. Why do you have to wait for it? This thing is Brekete, going there is not going to be fruitful between me and you. I have to tell you my own thoughts. There's no crime in crying.
So what do you think we can do, sir?
Definitely, I won't dispute it.
What do you think we can do?
There's no crime in trying anything. But I like to face reality. What I can do to make a difference. What can I do to just satisfy the public?
Okay.
How can I jiggle their mind that, well, after 2 years, you guys, you wasted your time, your money, you lost loved ones, you lost your job, you lost. I don't want you to die in silence. I don't want you to go empty.
All right. Mr.
So, Daddy, what can we do?
Sholake, Mr.
Don't let these people go home
Sholake,
What can we do?
empty.
Mr. Sholake, Mr.
They are going home empty very soon.
So what can we do?
Sholake, Mr.
We are still on the same
Sholake,
Illuminati,
page. What do you
the same thing
can I talk?
think we can do?
you said about X-ray is what you are doing now.
Give us an idea.
If you think you don't have any
Illuminati, can I talk?
Daddy,
idea on the way forward, it's okay, sir.
My God.
It's fine, sir.
Illuminati, Illuminati,
Mr. Prince, let's have
Give us idea.
can I talk?
you
Illuminati, any suru no. Illuminati, please.
Can I talk now?
Let's have No, no, no.
Daddy, please wait.
Let's have Prince talk.
Wait, Daddy, Prince, please.
These people are going home very soon.
Wait, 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 wait.
It's a matter of time.
MC Mama, MC
Daddy Sholake, Daddy Sholake,
I give you to December.
Let us have Prince speak. Then you speak after Prince.
Daddy Sholake, wait. It's still the same person that is talking. Oh, it's still Mama T. Wait, Daddy Sholake, please. Kini, what do you think? What do you think that can be the solution? That is what we are looking at.
Can I talk now?
Just one thing, just tell us.
I keep saying it. I've been saying it for the past 2 months. Everybody knows my thoughts. I keep saying it in Paparo platform, some platform I've been to. The only solution to this problem is okay.
Repeat it for us, sir.
I will repeat it now. The only solution, in reality, you know what my thought is. It's very simple. Don't go home empty. This thing is done and dusted. I don't want these critical thinkers to take the initiative. They are going to do it.
They are meeting their Waterloo very, very soon. Now, we that knows this thing for long, this man is the person you contributed to.
You have not said anything, sir.
You are disappointed. If this is simple. Test this thing in a civil case. You see, I don't want to go to EFCC. I just want to test this thing in a civil case. This man has defrauded me. He promised me this is what he said he's going to do. You contributed. Let the court ask him, where did you do this? How much was paid? Can you tell me who did it? He will answer the court. He will explain everything to you. Either is locked up, is dead, is less to you. You are not concerned. Either is less free, and he refused to say it, and the court said, okay, sorry. Ah, it's one of those things you have paid, he didn't ask for money. The court can say that. Let's take this thing. Let this man talk. Let's take this man to court. For God's sake. It's very easy.
Sir, thank you. So basically, Mr. Sholake wants us to go in the direction of suing Baba and EFCC. You know, all this can be done as well. Thank you for that idea. Mr. Prince, can we have you?
And that's exactly two things that we have at hand. That's exactly two things we have at hand.
Yeah. So Prince, let's have you speak.
So we are still on the same page. Prince, let's have you.
Ẹ ṣé. Yeah, thank you, everybody. Thank you. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. I have two things to talk about. First of all, Illuminati, you need to change your thinking about Berekete. I'm not telling you to trust him. You have never dealt with Berekete before. You've never done anything with Berekete before. So you don't need to say, kiniko, kiniko, bring, no. Let's just forget about that. But where I'm going is the solution that I think that can work out is to go back to Berekete and demand for Baba to return public money from Berekete. Wait, oh, wait, oh. This is the way we can do it. Like we all agreed before that maybe protest or we should send some delegate as public to go and meet Berekete that we knew when you told Baba not to collect any money from the public. But Baba came to us and still seek for our help. So, a dẹ̀ dìde láti help Baba. Àwa donate almost 200 million. But àárín nǹkankan, Baba ò lò fún nǹkankan. Mohbad ta ní kàn gba lọ́ọ̀yà fún, wọn ò gba lọ́ọ̀yà fún. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kí ló ṣẹlẹ̀? Can you help the public? We need to collect our money back and we need justice for this boy. Ẹ máa wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will tell you. Let me tell you, I've been following Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ for years. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ was part of the organization to help this woman tí wọ́n fi dá padà sínú House of Assembly. I'm telling you, if you follow Berekete back to back, Berekete doesn't hide anything, no. With evidences. A máa sọ báyìí ni, tó bá kọ lẹ́tà kan, á fi hàn gbogbo ayé, tó bá ṣe pín, tó bá call, á call níwájú gbogbo yín. Berekete doesn't do anything. Nǹkan tó bá dẹ̀ máa borúkọ Berekete jẹ́, Berekete will never involved. Ṣé ẹ mọ̀ pé wọ́n rán àwọn delegate kan pẹ̀lú àwọn bàbá tó monitor Mohbad's case? Àwọn yẹn ti give, wọ́n ti fún Berekete ní report back what is going on. Ó máa yà yín lẹ́nu pé Berekete mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, and Berekete will never put his hand in this matter because gbogbo àwọn nǹkan kan tí ò dáa tí àwọn family yẹn ń ṣe, you understand, ọ̀nà wọn ò mọ́ ní òfin fún wa ní justice látọjọ́ yìí. So Berekete will never involve himself.
Ló fi dákẹ́. You are saying we demand kinní kan Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ to come and tell us who. Àwọn wo ló lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Ṣé public ló lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni? It is Baba now. And Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ I told Baba never, because Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ end game tí public bá dá sí nǹkan. But this man knows everything. It is his job. You understand? So we demand kini kan this from Berekete. Berekete owe nobody explanation why he kept mute. But the real thing tá a lè ṣe ni pé let's go back to Berekete now. Ká tiẹ̀ má ní kó dá sí justice. What happened? Ẹ jọ, wọ́n ti gbá wa ní o, àwa public wọ́n gbá wa ní o, bàbá ló gbá wa o, adáwó bá adáwó bá a fẹ́ justice fún nípa. Ẹ jẹ́ ká mú evidences lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Irú protest tí Yomi ṣe, àwọn tó ti ṣe protest, irú gbogbo nǹkan kan tí ìgbésẹ̀ tí public ti gbé, ká mú lọ sọ́rọ̀ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will be serious about the case and he will tell us what happened and the way out. The other one ni pé, ṣé ẹ rí, tẹ́ ẹ bá mú ẹjọ́ bàbá kínní kan, tẹ́ bá sùn bàbá lọ sọ́dọ̀ àwọn EFCC. EFCC, I don't trust EFCC o. I don't. The only solution is to depend on this organization. Kí lè máa ń pè wọ́n tí Yomi àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yìí?
NGO.
Àwọn ní NGO. They are the only one that can fight. Do you know how length sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ sọ̀rọ̀ woman tó wà ní House of Assembly yẹn tí wọ́n lé ní House of Assembly? He wrote a letter to National kini kan World Agency. He brought the no, the letter out and he read it pé ok, ọ̀dọ̀ àwọn tó lágbára lórí àwọn gọ́ọ̀mẹ̀ntì nìyẹn. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ can fight for anything when we are ready. Are we ready? That's the question. Are we ready to go that route?
All right. Thank you, Mr.
The only way is to go and report Baba to Berekete that this is what Baba has done to the public.
Prince. Okay.
Come and fight for the public. That's the way out.
Thank you. That is your own suggestion, right?
Thank you. Yeah.
All right. Arifa, let's have Arifa speak. So, we are just collecting information and then we see how it goes. Arifa, brother, if you're there, Baba, ẹ bá dálẹ̀ ká mọ bó ṣe ń lọ.
Yeah, good morning, everybody. Good morning, Mr. Illuminati. But I think Ekran is here before me anyway. But that's not the issue. Okay, I would like to start in a funny way. Let me ask Mama T one or two questions. My sweetheart, how are you doing?
Good evening, sir. How are you today? Oh, wow.
I'm okay. I just want to ask one or two questions because I know you are present at Abuja concerning all the protests and everything. With the look of things, when you were with the police over there, with the look of things, what do you think will be the outcome of all this race? You know, the police have been promising us right from 2023 till now. You understand? And what you just said concerning and all that is so, but to your own view, what do you think the outcome will be?
Do you want me to talk or you are still talking?
Let me mute.
Okay. To my own view, and I've said it earlier on, police are not ready without us taking an action. And what is the action? Is by getting a radical lawyer with an NGO, according to what I heard from them at the first place and at the second place. You understand? And that is why I supported this motion of Berekete. Berekete wouldn't want anything that will stain his name. This is a public matter. If public can go like a protest to Berekete that we need you to come back to this case, like a protest. But before then, oh, mo ti kọ́kọ́ sọ ń bí báyìí o, if we can get a good lawyer Let them come and enlighten us of it. Tí a bá gbé déwájú ẹ̀, kí ló máa sọ? Then kí ni kí ló máa jẹ́ gain wa? But for ti ọlọ́pàá, without us taking a radical step at this point, ọlọ́pàá ti jáwọ́ o. They are not doing anything. They only see us that we are doing our normal thing. They did not see Mohbad case as anything again. They believe they've done on it. So that's that. But they still give their question mark lé lórí pé if tó bá lè ṣe nǹkan báyìí. And when he was even saying it, he was saying it like he was just talking to us like a normal discussion. So àwa la mọ nǹkan tá a bá wá, àwa dẹ̀ la mọ nǹkan tá a pick from it. So that's that.
All right. Thank you. First of all, let me start by talking of going to Brekete and what the outcome might be. I think many people have said so many things, like what Mr. Kunle said. Well, Brekete belongs to the public. We don't need to ask ourselves where it belongs. It belongs to the public. And he is personally interested in Mohbad case. He has passion in solving the case. But when Baba Mohbad stopped going there, there are some people that have been there to know why and the reason behind Brekete not talking about the case anymore. I don't want it to look as if I have personal issue with Baba Mohbad or anything. No, not at all. I still respect him and I still kind of respect his opinion and his decision as well. On this case with Brekete, protesting in front of Brekete will not help the situation because Brekete will not come to the camera when we are there protesting or and any question thrown to him, he will be very, very diplomatic with the answers. He will not like to say what will put Baba Mohbad in danger with the public or shame. He will still like to, àgbàlagbà lòun náà, he will still like to cover up one or two things, even when it's kind of painful to him. Brekete has been disappointed by Baba Mohbad. There's no doubt about that. Many people don't know. Many people would think maybe because Baba is no more going there, that is why it's, mm-mm. But he has his own personal reason for stepping down, not saying anything concerning the movement again. If some people can quietly walk up to him, that is when they can get the best out of him. But if we went there to protest, you don't expect him to come out and start telling us what happened behind closed doors. No. He will only try to play along just to calm the public down. Yes, the protest might help. He might decide to switch back to the case, try his possible best to do one or two things, but those things you really want to know, that particular thing that you really, really want to know will never come out in that manner. But if some people can quietly walk up to him and we'll see what the outcome will be, that will help in two ways. It will build back his interest in this movement because when mature minded people walks up to you to talk to you, even some things you will not to do, you decide to, okay, no problem, let's give it a try. So, and another thing, it won't be as if it's a gang up against him. So, I would like to back the idea of maybe sending one or two matured people down to him to speak with him, following all the protocol, talk to him behind closed doors, then we see how to go about the matter. Then if he decide That, okay, this matter we are here discussing, we have to discuss it out there openly. Yes, it that is his own decision now. Then he will be willing to talk. But when we just storm him unaware, he has to be very, very diplomatic with us. So that is the little I'm going to say concerning the Berekete aspect. And talking about suing Baba Mohbad on the public fund and all that. Well, I will not say yes, I will not say no to that because Baba Mohbad is very, very intelligent.